Láyà tàbí nítorí ẹ̀ la ṣe dọmọ kalẹ̀ sí obìnrin sí ọkùnrin láyà, torí ìrìn òṣì, ìrìn ìranù, àìní ìfaradà pé kò sí lọ́wọ́ ọkùnrin yìí. Báwo la ṣe lè ṣe é? Ká fi ara da nǹkan fúnra wa, ká má ro nǹkan méjì, ká ro nítorí ọmọ, ká má wo pé ìtorí ìbọ̀dá lágbájá ó ti fún mi ní ₦1, ọkọ mi ò fún mi ní. Ká ti torí ẹ̀ ká wá da nǹkan tá a fi iṣẹ́ tá a fi àárọ̀ ọjọ́ wa ṣe, ká wá dà sílẹ̀, ká wá gbabẹ̀ lọ. Bí ọkọ ẹ bá ní oko kékeré, oko kékeré yẹn, jẹ́ kó fi dùn ẹ, kó dẹ̀ dùn mọ́ ẹ, kó o gbójú kúrò lára oko ńlá tí ò ní ṣe ẹ́ láǹfààní. Òun ní ti ya Mohbad yìí o. Ojú kòkòrò, ó dẹ̀ pera ẹ ní Kristẹni, ó gbé Báìbù sórí, ó bẹ̀rẹ̀ sí ní kiri ẹ̀bí gálà. Wọ́n wá pa ọmọ kan ṣoṣo tó jẹ́ pé ó rí àkéyàn tó rí ọmọ míì tó tún dìde nínú family bẹ́ẹ̀. Tí ẹyọ kan bá ti lè ríbi dìde, tí gbogbo òbí ò bá ti múra, tó bá ti lọ, wọn kì í rí irú ẹ̀ mọ́, wọn kì í rí irú ẹ̀ mọ́. Gbogbo àwọn tó kù, from hand to mouth náà ló máa jẹ́. Àwa di hereditary poverty, gbogbo àwa di hereditary poverty. Ó délẹ̀ tán sí ìyá Mohbad, okòrí wọnú, ó dẹ̀ mọ́ gbogbo nǹkan tó ṣe ọmọdé yìí. Ẹni tó jẹ́ ẹ̀jẹ̀ inú ẹ, Fọláṣadé tún sọ pé, "Àǹtí mi, báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Ẹ̀jẹ̀ wo lẹ̀ ń fọ̀ kí? Báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí, àǹtí mi?" Ó dá lóhùn, ẹ fọdún fún ẹ̀jẹ̀. Ṣé ìwọ ló wá fẹ́ sọ fún public pé o ò mọ ohun tó pa ọmọ ẹ? O ò lè kú fún un. At least o ti lò 50 years lórí ilẹ̀ ayé, ó yẹ kó o ti lè kú náà. Tó bá jẹ́ pé ní títorí ìyẹn péré ló fi kú fún ọmọ yẹn, òkú á sùn alálàáfíà. Ìyá Mohbad, ìwọ ni máa particularly lé lórí báyìí, àti wọ́n àti Jùmọ̀kẹ́, ìyá Wùnmí, ẹ̀yin méjèèjì, ọwọ́ mi lè máa dákú sí láàárọ̀ yìí, because olórí burúkú òbí ni yín ẹ̀yin méjèèjì. Ẹ̀ kì í ṣe ìyá gidi, abiamgba ni yín. Àwọn yóò ṣì tó jẹ́ pé tọmọ wọn bá ti lóyún ní ọmọ 18, 20, àwọn náà ti ní grandchildren, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìyá ọmọ, àwọn náà ti sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní jẹun ọmọ. Ẹ lè jẹun ọmọ tẹ́ ẹ bá ṣiṣẹ́ ọmọ. Ọmọ tó lóyún at the age of 20 tó yẹ kó wà ní school, ọmọ tó ti rìn ìrìnkúrìn, tó ń sùn kiri abẹ́ ọkùnrin at the age of 15, 20, ẹ̀yin náà dẹ̀ ń pera yín ní òbí. Ẹ dẹ̀ dákẹ́, ẹ tajà òṣì kiri bus stop, òrùn apá yín, gbogbo àlá yín, gbogbo òbò yín á ti la mi kalẹ̀. Ẹ wúlò nínú ilé, ẹ wúlò lórí àwọn ọmọ tẹ́lẹ̀ bí náà. Gúrúmí gúrúmọ́ lẹ máa gba lọ́nà òṣì káàkiri tẹ́ ẹ̀ nísinmi ayé yín. Ẹ̀rí bí pojú kó àwọn ọmọdé yìí. Òun ló délẹ̀ yìí o, torí tẹ bá máa lanu pàkà, kí ló kàn wọ́n? Ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ lọ́rọ̀ ló fẹ́ kúlé, kíní kan ló fẹ́ kúlé. Orí gbogbo ẹ̀yin tẹ bá sọ bẹ́ẹ̀, orí yín ò pé rárá. Ẹ ronú wípé ẹ̀yin gan ní ọmọ ní anywhere. Ẹ ronú wípé ẹ̀yin gan lè jẹ́ òbí rere lọ́jọ́ lọ́jọ́ ọ̀la. Ẹ lọ wo Bọ́bá Boy, ẹ wo Wizkid. Kí ìyá ẹ fi kú, ìyá ẹ ò fi ọmọ ẹ̀ sílẹ̀, ó tẹ̀lé káàkiri ni títí ní gbogbo tí ìyá ẹ̀ sọ fún ló ṣiṣẹ́ lé lórí. Ṣé ẹ̀rí kó kọsẹ̀ rí? Ṣé ẹ̀rí kó kọsẹ̀ rí? Ẹ̀rí kó jẹ́ kó kí obìnrin fi ìyà jẹ tàbí ó jẹ̀yà lọ́wọ́ obìnrin? Ẹ àyè ìyá ló yọ ọ́ lẹ̀ yẹn o. Bàbá bàbá gbogbo ayé ni o. Ọkùnrin máa nífẹ̀ẹ́ látàárọ̀ dalẹ́, kò ní pé kó má bọ́ta, kó má lọ fẹ́ obìnrin. Ó máa bọ́ta, ọkùnrin máa bọ́ta ìjọ wọn ni. O ò bá fi gbogbo ayé ẹ̀ kó fi sin ọkùnrin, ó sì máa wo obìnrin míì. O ò lè sọ pé kó má ṣe bẹ́ẹ̀. Ìwọ obìnrin ló máa mọ place yẹn wípé, ah, àwọn ọmọ tí mo bí, wọ́n wà very precious to me. Àwọn ọmọ yẹn ló máa máa ṣiṣẹ́ lé lórí as a good mother. But ìyá Mohbad àti ìyá Wùnmí, wọn ò rí yẹn ṣe. Okó ló particularly sí wọn, kó ṣáà máa yọ ń bí, kó máa kì í síbí. Ẹ̀ẹ́dẹ̀ tó kì í síbi tó máa jẹ́ káwọn ọmọ yín lóríire wọn lò. Àti kíní ìyá àti kejì ìyá, ẹ̀ wùwà táwọn ọmọ yẹn máa fi róríire ṣe. Ìyá Wùnmí, ìtorí pé ọmọ tìyẹ ó ti fẹ́ celeb tí ò níyà, torí ó ti rí i pé Mohbad ò níyà, ìyá ẹ̀ ò sí pẹ̀lú ẹ̀, bàbá ẹ̀ tó dẹ̀ wà pẹ̀lú ẹ̀, ó ti rò ó pé obìnrin ni ẹ, apá ẹ ká ọkùnrin.
Ẹ ti mú ojú bàbá ẹ, ẹ ti yí kúrò lára ẹ pé kó má fara sí. Ìwọ àti ọmọ ẹ, gbogbo bíi tẹ́ ẹ tójú bọ̀ pátá, tẹ́ ẹ fi wá tọmọdé yìí kàn yí pé tiyín ni kó máa ṣe. Pẹ̀lú ògùn Ọlọ́run, ìyájú ìyá Wùnmí ò ní róúnjẹ ọmọ jẹ. Inú hílà hílò tó wà yìí, inú ẹ̀ náà ló máa wà títí ayérayé, torí ó dá ọmọ làkejì, ọmọ tó bí nínú irú ẹ̀ náà, ó dá légbodò, ó dá légbodò fún ọmọ tiẹ̀ láti lè gbélé ayé. Kò possible. Tó bá gbé inú ilé ayé, ìpayín keke, inú ìpayín keke ni Wùmí wà. Èmi mọ̀, abiyamọ ni mí, abiyamọ gidi. Ẹ máa rí i pé tó bá ń sọ̀rọ̀, ara wọn máa sẹ̀, òógùn ẹkún ó máa bò wọ́n. Ṣùgbọ́n ṣe rí àwọn eléyìí, oògùn tẹ́ ẹ gbọ́kànlé yẹn, ẹ gbàgbé pé oògùn gùn lọ ni. Ibi tẹ́nìkan parí tiẹ̀ sí, ibẹ̀ lẹ́lòmíì ti bẹ̀rẹ̀ tiẹ̀. Orúkọ tí oògùn ń jẹ́ nìyẹn. So tẹ bá rò pé ẹ ṣì ń ṣe ẹ mú jẹ lọ́jọ́ tèmi, ẹ rántí wípé ọjọ́ kan tọ́lọ́run bá lòun ṣe tán, gbogbo èyí tí gbogbo wa ń ṣe yìí, Ọlọ́run ò tí ì ṣe tán ni. Wàláyì, Ọlọ́run ò ì ṣe tán ni. Ṣé rí tọ́lọ́run bá ṣe tán, ẹni tó bá ti wà, tó bá jẹ́ pé ó wà ló máa ń wà lórí cyberspace, kí nǹkan kan ṣẹlẹ̀ ní yíyà kan, wọ́n fa ọ̀rọ̀ yẹn títí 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 tí wọ́n ò rójútu ẹ̀. Ọjọ́ kan, gbogbo wa kàn jí báyìí ni mọ́níkàlùkù ṣe ń gbé fóònù báyìí, information gbogbo ẹni tó pa ẹni yẹn, ó dẹ̀ jáde gedegbe. Tó bá jẹ́ pé ibẹ̀ lẹ́ ń fà lọ, àwa gan dúró dè yín. Ẹ bọ́ síta, ẹ bọ́ síta, ẹ wá kà bí àjẹ́. Ẹ̀yin àjẹ́ jọmọjọmọ, ẹ bọ́ ta, ẹ wá kà. Kí lọmọdé yìí, kí ló rà lọ́wọ́ yín? Gbogbo ẹ̀yin òbí tó jẹ́ pé ọkọ ọmọ yín tó ti ń rí ṣe, ibẹ̀ lẹ́ máa lọ tẹ̀ bàtì, tí ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa fi àdúrà máa ràn wọ́n lọ́wọ́, tó jẹ́ pé owó ọwọ́ wọn, àwọn ọmọ yẹn lẹ́yìn fẹ́ fi ṣe àtẹ̀gùn láti orí Mohbad yìí lọ. Kì í ṣe kẹ́kọ̀ọ́ máa wà lórí social media, kẹ́ máa waste data, kẹ́ máa rìn kiri orí íńtánẹ́ẹ̀tì, kẹ́ máa rí ẹ̀kọ́ kankan. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo òbí rere nínú ilé ayé yìí. A nídìí pásítọ̀, a nídìí àfà ní ọ̀rọ̀ tó délẹ̀ yìí, a nídìí pásítọ̀, a nídìí. Ẹ má preach kankan fún wa, ẹ má sọ ọ̀rọ̀ ìbànújẹ́ kankan lẹ́ẹ̀ gbé Báíbù, ẹ̀ ń gbé kúra wèrè kan káàkiri. Gbogbo yìí dá tí ń bá wa gbé láti ẹjọ́ yìí, kí ló dà? Atrocities ń pọ̀ sí náà ni. Ẹ jẹ́ kí gbogbo wa jókòó, ẹ jẹ́ ká gbéra wa jókòó báyìí gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ jèrè ṣe ọwọ́ ẹ̀. Ẹ jẹ́ ká jókòó, ká wá gbé ọpọlọ wa kalẹ̀ báyìí, ká sọ kalẹ̀ fúnra wa báyìí pé ẹ jọ̀ọ́, tí mo bá ní mo fẹ́ jẹun ọmọ, kí ni iṣẹ́ tí mo lè ṣe? Ẹ nǹkan ti ṣẹlẹ̀ kíákíá, ẹ pásítọ̀, ẹ ọmọ mi, ẹ kinní kan. Gbogbo ẹ̀yin òbí tẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tí ẹ bá jáwọ́, ẹ ní róúnjẹ ọmọ jẹ. Ẹ máa ṣiṣẹ́ láyé báyìí, ọ̀run lẹ ti máa lọ gbọ́, lẹ ti máa lọ gbọ́ bẹ̀tẹ́ fẹ́ fi jó oúnjẹ náà. Àwọn ọmọ yìí àgbélé ayé, ẹ̀yin lẹ máa wá, ẹ máa wá bí gbà ní ọmọ ológo kankan ò túbọ̀ kú mọ́ ní ìta wà lẹ́nu ẹ̀ yìí. Ẹ ń pa wọn, ẹ pa ẹ̀ẹ́dẹ̀ pọ̀bìnrin inú wọn, àwọn ọmọkùnrin lẹ ń pa. Irú ẹ̀yin yóò fowó rèé, irú ẹ̀yin ìyá àdánù wo rèé? Àwọn ọmọkùnrin lẹ ń pa. Ọkùnrin wá scarce, ọkùnrin wá scarce. Gbogbo àwọn tó ti gbé awọ òun làwọn ọmọ yìí wá kiri tó tún fẹ́ lọ máa ṣe second wife, third wife, níbi tó ọmọkùnrin scarce dé. Èyí tí ò scarce tó sì single kò ready láti fẹ́ yàwó, toró ti mọ̀ pé killer làwọn ìyá ìyàwó àwọn. Ẹ obìnrin náà máa gbàdúrà yìí pé kí ìyá ọkọ òun ti kú kóun tó débẹ̀. Adẹ̀ ní àwánú ẹ̀sìn, ẹ̀sìn òṣì tá a ṣe kiri, tá a lá gbé àwọn ẹ̀sìn dání. Tí a bá jáwọ́, tí a bá jáwọ́, ká tó a new leaf, ká jẹ́ òbí rere, èmi ò rò bíi pé gbogbo kìíní lè stop. Ìyá Wùnmí, lójú ayé ẹ, ó dẹ̀ ń ráre níbikíbi tó o bá wà báyìí. Jùmọ̀kẹ́, níbikíbi tó o bá wà báyìí, ó dẹ̀ ń jí láàárọ̀, ó dẹ̀ ń mu omi. Ó jí láàárọ̀ báyìí, wọ́n á gbé fruit síwájú ẹ. Aráàlú òyìnbó tá a rí irú ẹ̀ rí, ẹ jẹ fruit, ẹ lọ fa iṣẹ́ tí ó yẹ kẹ́ ẹ fi àárọ̀ ọjọ́ yín ṣe ní Nàìjíríà. Ẹ lọ ìlú òyìnbó, ẹ lọ farafa, ẹ lọ ṣe ṣagolo ṣago nílùú òyìnbó yín tẹ́ ẹ lẹ́ lọ. Ẹ ọ̀hún ògbè yín, Nàìjíríà ò ṣe é padà sí, torí tó bá padà wá, ó wá gbọ́jọ́ kú ẹni. Ó tọ́ ọmọ, ó fẹ́ jèrè ọmọ.
Àṣà ọ̀nà ṣé ò mú mi ṣeré ni? Ọmọ tó yẹ kó wà ní school, ọmọ tó yẹ kó o mójútó, o ò mójútó, o ò rówó ná lórí ọmọ kọ́mọ lè jẹ́ èèyàn, kí wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ yìí pé wọ́n fẹ́ jẹun ọmọ. Ọmọ wa ó wọ 22 years, ó ti réèyàn tó fẹ́ fẹ́, ó ti wá di pé ó ti fẹ́ gbégèlè, ó ti dìyà ìyàwó, ó ti dìyà ọmọ. Bẹ́ẹ̀ kọ́ léèyàn ṣe ń jẹun ọmọ. Tí ọmọ bá wọlé ọkọ at the age of 22, 23, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ni, torí pé aláwọ̀ òkú ni ọmọ yẹn. Àtọ̀ tó ń kó tó kúrò lé, kò gba ẹ̀kọ́ nínú ilé kó tó kúrò. Ọmọ mi ò lè dá ẹ̀bà tẹ̀, ọmọ mi kò lè rọṣẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí abiyamọ táwa jẹ́, táwọn ọkọ àwọn ọkọ ọmọkùnrin yẹn á máa fi ẹjọ́ lọ̀ wá pé tó bá yá o, àwọn ọmọbìnrin yẹn máa sọ pé àwọn ń jáde lọ jẹun ta ṣe kinní kan o, olórí burúkú ẹ̀ kò màmá làárọ̀, kò mọ sẹ̀mórò o, èmi dẹ̀ like oúnjẹ gan. Tí ọmọkùnrin bá ti ń sọ irú yẹn jáde lẹ́nu, tí ọmọ ẹ̀ dẹ̀ wà lábẹ́ òrùlé ẹ̀, gẹ́gẹ́ bí òbí, kí ló yẹ kó o ṣe o? Gbogbo ẹ̀kọ́ tí ò dúró ńlé kọ́, tó ń fò kiri club bí Wùnmí, tó lọ́ mú gbó kiri, tó ń ta shawarma, tó ń ṣe Indomie ní èjì tó yẹ kó wà ní school. Àwa wí tó wèrè wá lòun jáde higher institution. Kí ni institution yẹn? Kí ni orúkọ school tó lọ? Àwa máa find out ẹ débẹ̀, a máa lọ sínú archive yẹn, wọ́n máa gbé file yẹn jáde. Tó o bá mọ bó ṣe ń lọ, ìwọ tó jẹ́ pé opportunist ni ẹ, ìyá ẹ ò rí ẹ tọ́, ìyá ẹ ò rí ẹ tọ́, àtiwọ́ àti àtọ̀ọ́lé, opportunist ni yín. Ṣọlọ́run òkúkú mèrè, Ọlọ́run máa ń gbógo fọ́lẹ̀, Ọlọ́run gbógo fọ́lẹ̀ yín ni. Ọlọ́run tó Ọlọ́run ò mọ eré o bá máa pààyàn lẹ́sẹ̀kẹsẹ̀ nísìn, Ọlọ́run ò mọ tó bá máa kẹ́ ẹ, máa kẹ́ ẹ naturally ni. O bá gbàdúrà lórí òkè bíi 100, tí ò bá rẹ́ni láti pé kò rí àánú gbà, ó lè rí. Ṣùgbọ́n ẹ ti wá ráàánú gbà nìyẹn, ẹ wá misuse ẹ, ẹ wá mú Mohbad. Ìwọ ìyá Wùnmí, orí ọmọ ọkọ ẹ, ọkọ ọmọ ẹ tó ń dìde, ó mọ bó ṣe fẹ́ ṣe àárín òun àti ìyá ẹ̀ kí wọ́n rẹ́, kí wọ́n náà lè ṣe kíni, kó o lè jókòó kó o jẹun ọmọ. O wá da ojú, o wá make sure o dominate ẹ. Ìwọ ló gbé account kalẹ̀ tí ọmọ ọlọ́mọ máa máa da owó iṣẹ́ tó bá ń ṣe sí. Ah, Jùmọ̀kẹ́, ìyá Wùnmí, ah, tó bá tún tún ayé wá, o ò lè tún yàn. Wọn ò tiẹ̀ ní jẹ́ kó wá ẹranko ló máa yà, torí bí ọ̀bọ ṣe máa ń ṣe yẹn, òun ni ẹ̀yà ọ̀bọ ló jẹ́. Ó yàtọ̀ sí ẹ̀yà ọ̀bọ. Wo bí tó ọmọdé Wùnmí wà ní 22 or 23, ọkọ ẹ ti balẹ̀ pọ̀ tí lọ́mọ nílé ọkọ. Bó o ṣe ń kó bàtà ọkọ ọmọ ẹ wọ̀, canvas ọkọ ọmọ ẹ, tó ń lọlé wọn, tó ń ṣe fẹ̀rẹ̀ ìfòrò. Iṣẹ́ tẹ ní lọ́wọ́ kò tó yín jẹ. Ẹ máa káàkiri ilé ọmọ tí ò tí ì jókòó dáadáa, ẹ máa káàkiri ilé ọmọ tí ò tí ì kọ́ ẹ̀kọ́ lé dáadáa, ẹ máa káàkiri ilé wọn lọ máa jẹun. Ọmọ mi ni mò ń lọ jẹ, mò ń lọ ilé ọmọ mi. Ṣé bó ṣe ń lọ ilé ọmọ nìyẹn? At the age of 22 tó yẹ ká ṣì máa kọ́ bó ṣe ń tẹ̀bà, bó ṣe ń ro àmàlà fọ́kọ, bí wọ́n ṣe ń tẹ́ bed, bó ṣe ń gbálẹ̀ tó bá jí láàárọ̀ kùtùkùtù nínú ilé. Ẹ rí wọn kọ́ ní gbogbo yẹn. Àwọn ọmọ yìí kan yìí náà máa jẹun kalẹ̀, wọn ò lè fábọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo inú zinc kitchen ni wọ́n á dàbí toilet. Gbogbo bed tó ń sùn nínú ilé, jákujàku, anywhere náà lè bọ́ṣọ sí. Gbogbo orí iṣẹ́ apálọ̀ kò sí ìtó free. Ẹ rí gbogbo ẹ̀kọ́ lé yẹn kẹ́ ẹ fi kọ́ àwọn ọmọdé yìí. Ẹ kọ́ wọn ní ẹ̀kọ́ pé téèyàn bá ní ọkọ, bí ọkùnrin yẹn ṣe máa ní ìlọsíwájú, òun ló yẹ kó paramount fún ẹ. Tí ọkọ ẹ bá dìde, ìwọ náà ti dìde. Ọkùnrin máa wu ìwà inú ẹ. But gẹ́gẹ́ bí obìnrin alálùbáríkà, ò nídìí pásítọ̀, ò nídìí àfà. Ìwọ kò practice ẹ, kó o máa ṣe tọ́lọ́run fẹ́. Gbé Ọlọ́run wọ̀ pé ìwọ àtọ́lọ́run lẹ́jọ́ sùn, lẹ́jọ́ jí. Tí problem bá dé, báwo ló ṣe fẹ́ fèsì ẹ̀? Wàhálà dé, o wá ń sá fún. Níbo ló fẹ́ sá lọ tí ò ní pàdé wàhálà ń bẹ̀? Ó ń fèsì ẹ̀ ní ìwọ àti wàhálà yẹn jọ máa fà á ni. Tó bá yá, òun ló máa sá fún ẹ lọ́jọ́ kan. That is the genesis of téèyàn bá ní problem. Ó nídìí nǹkan tó pọ̀ lọ títí, action ni. Ìwọ kò jókòó kó máa fèsì ẹ̀ lójoojúmọ́, bó bẹ́ẹ̀ ṣe jọ ń sùn, bẹ́ẹ̀ ṣe jọ jí. Tó bá di ọjọ́ kan, á fi ẹ́ sílẹ̀, á máa bá tiẹ̀ lọ ní orí òtítọ́, ní orí òdodo, wàá dẹ̀ wà liberated. Ìyá Wùmí, Ìyá Mohbad, ẹ irú eléyìí ṣe ìwọ ìyá Mohbad, ìwọ ṣe léyìí fún Ìlérí Olúwa. Àwọn tó kù, kí ló fẹ́ ṣe nípa wọn? Torí ọmọ ológo kan ṣoṣo, bọ́lọ̀ ń ṣe máa ń fi wọ́n sínú ẹbí nìyẹn. Tá a bá dẹ̀ ti mọ̀ wọ́n lò, tó bá ti lọ, struggle continues ni. Èmi rò pé o ti over 50, ó yẹ kó lè. Kókó lọ wá bí ṣubú sí bolo fọmọ mi sí. Ìyàwó níbo tó fọmọ mi sí. Àwọn wèrè kan wá ní kí ló dé tó jẹ́ pé Wùnmí ni ló máa béèrè lọ́wọ́ èyí tó fọkọ ẹ̀. Ṣé nítorí pé ó disguise fún gbogbo everybody? Ó ní, "They kill my nigga, come and take your trophy." Who killed the nigga? Okay, as the husband of your youth, ó tún wá lè jáde kó o kú fún ọmọkùnrin yẹn, kó wá jáde kó wá ní ẹjọ́ o, èmi kọ́, à ń jà ní tòótọ́ ni o, ẹ à ń jà ní tòótọ́ ni o, mi ì dẹ̀ mọ̀ bó ṣe ṣẹlẹ̀, ẹnìkan ló bá ló fọwọ́ kún, bó ṣe fọwọ́ gbá báyìí, ó kàn kú ni. Ìwọ, ẹ̀wọ̀n tiẹ̀ lè máa pọ̀ ní kirikiri, a máa wá wù ẹ́, a máa bẹ́ẹ̀ ra búrẹ́dì àti ọsàn, a máa bẹ́ẹ̀ rà wá. Sórí ẹni tó tọwọ́ ẹ̀ kú gangan ìyẹn ló máa kú sínú ẹ̀wọ̀n. Tó bá jẹ́ pé ìwọ o, o mọ̀ pé òun ló disvirgin ẹ, òun dẹ̀ ló ní Liam tó wà ní ọwọ́ ẹ yẹn, kí ló stop ẹ, Wùnmí? I have to say this today, the truth is always bitter. Ó ní òun ló disvirgin ẹ, ọmọkùnrin yìí dẹ̀ ti lọ. Wọ́n wá ní kí ló pa, wọ́n gbé ẹ síta, ìyàwó ní number one. Ṣé o mọ̀ pé tó bá jẹ́ Mohbad ló ṣerú ẹ̀ fún ẹ, ṣé o mọ̀ pé ó sì máa wà lẹ́wọ̀n? Wùnmí, ibikíbi tó bá lo fake account tó fi rìn kiri,
tó fi rìn kiri, tàbí àwọn ajá ẹ tó rán síta pé ẹ lọ máa bá mi record wá, record tèmi dáadáa o, wàá rí ẹ̀kọ́ tó pọ̀, wàá rí kọ́ lára títí tèmi, because mo bí ti tèmi, mi gbàdúrà kó bàjẹ́ fọmọ ọlọ́mọ. Ṣùgbọ́n lẹ́yìn tó o ṣe, àyàfi ó di ọjọ́ tó bá bọ́ síta, tó bá sọ fún public pé ẹjọ́, ẹ má bínú o, èmi àti ẹ̀ lájọ́ ń jà o, mo dẹ̀ mọ̀ pé ó ti high láti show ọmọ tó ti mú gbogbo ẹ̀ mọ́ra wọn, tí brain yẹn ti lọ ṣe extra work, ó nídìí láti relax brain yẹn. Kò nídìí pé kí anything kó affect brain yẹn, kó wọlé, kó wẹ̀, tí ò bá fẹ́ jẹun, kó dẹ̀ lọ sùn. Tó bá jí, tára ẹ̀ bá balẹ̀, you can do anything. Ṣùgbọ́n nígbà tó lọ sọ pé orí burúkú tó wà ní ìwòfò tí ìyá ẹ ti wù, ẹ̀sùn ẹ ti dé, òun lẹ fi kó tiyín lọ́bọ̀ ọmọ ọlọ́mọ. Ẹ wá pa tán, wọ́n wá ní kẹ́ bọ́ síta, kẹ́ ẹ wá sọ kí ló pa á. Ẹ wá ń ṣàtàmú àtàbọ̀ káàkiri, ẹ wá ń gallivant káàkiri orí social media. Ìwọ wá tún láyà títí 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 tí o tún wá lọ open TikTok níbi tí wọ́n ṣe tí wọ́n kì ẹ́ láyà dé. Mò ń sọ fún ẹ, gbogbo àwọn àníkíṣáyà ẹ pátá, gbogbo àwọn àníkíṣáyà ẹ pátá máa jó lọ. Mò ń wẹ̀yìn ẹ, wá sí ẹ dé bèbè bí tó o fi pé ò ní lè lọ. Ṣé orí tó tún ṣe lórí DNA? If I were you, nígbà tí Very Dark Man tó kọ́kọ́ sọ gbàrà báyìí, màá gbé ọmọ yẹn, màá gbé lọ́dún ọba Mohbad. Bàbá, ó yẹ gbọ́ ọmọ yẹn nìṣó, gbogbo bí tẹ bá fẹ́ lọ
Ẹni jẹ́ kó fàdé stage yìí rárá. Ó wá ń sọ fún bàbá ọmọ pé kó lọ ṣe DNA ọmọ ẹ̀ náà, nígbà tí ọkọ ẹ̀ bá ṣe owó wà nílẹ̀ tó ná. Ní èjì ẹ, o ti di killer. Ní èjì ẹ, manipulator. Ní èjì ẹ, òkú ayé àti ọ̀run. Ọkùnrin wa balẹ̀ dóó, ó wá ṣe bó ṣe wù ẹ́. Ọlọ́run ń bọ̀ o, Wùmí, Ọlọ́run ń bọ̀. Àtiwá àtìyẹ́ ẹ̀ tó ń sọ pé ìyá tiẹ̀ wà lẹ́yìn ẹ̀. There was a video, mo rí fídíò ẹ̀, Wùmí sọ pé ìyá tòun wà lẹ́yìn tòun. Ọpẹ́lọpẹ́ ìyá tòun. Sórí ọpẹ́lọpẹ́ ìyá ẹ yẹn, nígbà tí ọwọ́ bá máa tẹ̀ ẹ́, agbára ẹ kò ní ká. Àtiwọ́ o, àtìyẹ́ o, àti Kàrímọ́ o, ẹ máa wo nǹkan tó máa gbẹ̀yìn ìgbésí ayé yín. Ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn gbé gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ ìṣe ni history fún àwọn èèyàn, stories ni fún ẹni tó bá ready láti learn, story ni fún ẹni tí ọmọ tó bá ń go wrong, ó yẹ ká máa fi ṣe ẹ̀kọ́ fún wọn, kí wọ́n máa fi kọ́ ẹ̀kọ́ ni. If not, àwọn ọmọ yìí,
Ọ̀pọ̀lọpọ̀ wọn, kí ni wọ́n ń gain lára tó ṣẹlẹ̀ yìí? Àwọn bíi tiẹ̀ jẹ́ ń sí, wọ́n wá kóra wọn sórí platform,
Wọ́n wá láwọn ń discuss life. Kí lẹ fẹ́ discuss? Irú life wo lẹ ń live tẹ fẹ́ discuss ẹ̀? Wùmí, irú life wo lẹ ń live tẹ fẹ́ discuss ẹ̀? Life of mo pọ́kọ́ mi, life àwọn ní kí n gbọ́mọ wá ká wá ṣe DNA. Mo ńṣe ni mò ń yí wọn, mò ń yí public, mò ń yíra mi, mò ń yí everybody. Ó dẹ̀rù pé ó máa jẹ lọ. DNA tó tún ní pé kẹ́ lọ ṣe, ẹ tún lọ mú wrong hospital tí ò kí ń ṣe tissue base. Ẹ tún lọ mú ibi tí wọn ti kí ń ṣe. Ẹ rí i pé ó ti wá wà lẹ́rìn báyìí pé ìwọ gọ́gọ́gọ́ ló fẹ́ ṣe DNA yẹn àti wọ́ èmi tí ẹ fẹ́ mọ̀ bóyá Ìyábọ̀ Òjó, bóyá anybody anywhere tó wá, gbogbo yín aró òrokùn ní aró rẹ̀ dìyẹ. Ṣùgbọ́n tọ́lọ́hún ní ni pé kò ní gbé yọ síta, òun la ṣe tí ì rí ẹ̀sìn yín púpọ̀. Ṣùgbọ́n in as much as ó bá tún lọ ṣe dancing challenge tó lọ ṣe lórí tẹ́mì, tí gbogbo àyà ẹ ti ṣàn wálẹ̀, tó ti rù, tó ti gbẹ tán, orí ìdúró yẹn lẹ̀jẹ̀ má gbẹ sí. Wùnmí, tí ò bá bọ́ta kó wá sọ fún wa pé ẹ jọ̀ọ́ o, by accident ni o, àjọ ń jà ní òótọ́ o, mo dẹ̀ ọwọ́ mi kàn pa ni, torí àwọn family ẹ ti sọ, ó ti pẹ́, láti 2024 ni wọ́n ti fún wa ní hint kí ló pa Kàrímọ́. Bọ́ta, ó ní rail yẹn, kí ló ṣẹlẹ̀ sí? Ìyá Túndé sọ pé ṣèbí Wùnmí yáwọ́ ni. Ẹ jọ, ìmọ̀ láti wá wá evidence sí Nigeria Police, Nigeria Police kì í mọ̀ látún wá, ìmọ̀ látún wá sí báyìí. Ẹ àti rójútu ọ̀rọ̀ àti ríbi tí ikú ti wá. Ìwọ kan yìí lọ one point sí láti 2024. Wọ́n fa Sam Larry, wọ́n fa whoever lórí bully. Ṣé bully ló pa àbí wọ́n gógógó tó ń béèrè lọ́wọ́ ẹ pé, "Wùnmí, what is the secret behind this boy?" O ò lè sọ. Ṣé Ìlérí Olúwa ló fún ní Liam? Torí àwọn wèrè kan, wọ́n ń bá yín lọ sínú dictionary pé William ló ń jẹ́ Liam, wọ́n bá ẹ tú. Ok, ní ọjọ́ òkómọ, kí làwọn àrà tó dá? Àti gbọ́ gbogbo ẹ̀ o. Àrà tó dá lọ́jọ́ òkómọ, gbogbo ẹ̀ láti gbọ́ o. Kò má rò bíi pé bóyá àwọn tó wá òun pé àwọn tó wà lórí social media pé wọ́n rant ni. Bẹ́ẹ̀ ni bá a ṣe máa rant títí tọ́wọ́ máa fi tẹ̀ ẹ́ nìyẹn. Gbogbo àwọn bàbá àsàlẹ̀ tó ń bá gbọ́ jà tí wọ́n ti torí pé àwọn ní one hand or the other, tí tó bá fa gbùrù gbùrù àfagbó, òun ló jẹ́ kó sì máa hide ẹ̀, òun ló jẹ́ kó sì máa náwó lé ọlọ́pàá lórí. Wọ́n ti mọ̀ yìí pé owó làwọn yẹn, owó ni wọ́n need. Sórí owó tẹ̀yìn ná yẹn, òun náà ni public náà máa wá ná tó máa fi wá get nǹkan tó ń wá. Àjọ máa náà ni kò tí yẹ. Tí wọ́n bá gba bí ibi tó gbà wọlé yẹn, àwọn èèyàn gbàbẹ̀ jáde pẹ̀lú ẹ̀. O ò mọ nothing, o ò tí rí, o ò rí tó ń bọ̀ rárá. Ọmọ yóò ní tìjú o. Wọ́n ti tún fa ọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ ti tún wà ní court báyìí. Wọ́n náà ti file case against you, ó ti wà ní court. Ó tún wá láyà, ó tún bọ́ta, ó ń ṣe dance challenge, ó ń ṣe tiktoking, ó káwọn àwọn ọmọ tó jẹ́ pé àwọn ìyá wọn ò rí wọn báyìí sí pé ẹni tí wọ́n mú ní mentor yìí kò yẹ kí wọ́n mú ní mentor. Gbogbo ẹ̀yin ọmọ tẹ̀ ń tẹ̀lé Wùnmí, tẹ̀ ń wà lórí platform ẹ̀ yìí, ẹ̀yin ọmọ yìí ẹ̀ lóbi ni. Àwọn wo ló bí yín tí wọ́n check yín? Bọ́mọ ò bá ti gbọ́rọ̀, àtilé ló ti ń bẹ̀rẹ̀ o. Òun rèé o, ẹ lọ wo orí platform yẹn, ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ ló ń jáde o. Ẹ lọ wò wọ́n, ẹ lọ wo set wọn o. Àwọn ọmọ tí ò níṣẹ́ lápá, àwọn ọmọ tó jẹ́ pé ọkùnrin ló depend lé lórí, tó ń dókó kiri, okó ẹ̀tọ́ àti tí ò tọ́, okó àwọn bàbá ńlá kú wọn ló ń dó kiri ẹlẹ́kí. Àwọn ló kó sórí platform o tí wọ́n jọ ń ṣòṣì ń bẹ̀ o. Àwọn ìyá àwọn ọmọ yìí ò ní jáde ń sìn o. Ó nígbà tí Wùnmí bá gbé wọn mọ́ra, táwọn náà lọ́kùnrin tó tún lọ ṣekú pa àwọn ọmọ ológo wa. Ẹ jọ̀ọ́ o, gbogbo òbí o, eléyìí kì í ṣe pé a kàn ń tẹnumọ́ Wùnmí lásán o. Bá a ṣe ń tẹnumọ́ bẹ́ẹ̀ náà la máa máa mú ẹ̀kọ́ kọ́nú ẹ̀ o. Ẹ jẹ́ ká kó àwọn ọmọbìnrin wa o. Tọmọ bá tètè marry, ìyẹn ò sọ wípé ó ti wà independent o. Ìgbà yẹn gan la ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ má béèrè owó lọ́wọ́ wọn. Ẹ má mú ọkọ ọmọ yín kẹ́ mú ní pé báwo ló ṣe ń rí owó. Ẹ má pe ọmọ yín obìnrin mọ́ra kẹ́ má béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo lọkọ ẹ ṣe ń ṣe é.
Gbogbo nǹkan wọ̀nyí, ó máa ń fa pé kí ọmọ kó máa go wayward ni, torí life tí ò fẹ́ live ló máa padà live. Ẹ jẹ́ ká make sure pé àdúrà la mọ̀ ń gbà. Ẹ jẹ́ ká fi àdúrà yẹn ká máa fi jagun fún wọn. Tó bá wọ the age of 40, káwa tó wọ 60, àti máa máa sinmi. Ọmọ àti máa mọ kí ló á ti mọ right from wrong, á ti máa mọ̀ pé no, àti bí bàbá àti ìyá ṣe kọ́ wa, tọ́dún bá ń bọ̀, a máa ra nǹkan fáwọn òbí wa. Wọ́n ti máa kọ́ gbogbo ẹ̀kọ́ yẹn. Tọ́dún bá dé, aláti kọ́ àwọn ọmọ wa ká lọ kí ìyá àti bàbá wa. Àwọn òbí yẹn ti máa ṣe fáwọn òbí tiẹ̀ kó tó di pé òun náà wọlé ọkọ tàbí kó tó di pé ó fẹ́ yàwó. Gbogbo àwọn ẹ̀kọ́ yẹn, òun ni ẹja máa kọ́ wọn. Ẹ má jẹ́ ká sọ pé òkè wọ́n ti kàwé tán, kọ́ lọ jẹ chairman sí Redeem Church, kọ́ máa ṣe pásítọ̀ bẹ́ẹ̀. Ká mú ẹ̀mí wọn, ká gbé sí pé kọ́ máa gbàwẹ̀ 100, kọ́ máa gbàwẹ̀ 200. It is beyond all this. Kéèyàn gbàwẹ̀ láti January to December kò ní kọ́ lọ́hún rí o. Ìyẹn kọ́ o, ìyẹn kọ́ o. Ẹ jọ̀ọ́, gbogbo òbí, ẹ jẹ́ ká ṣe right. Àwọn òbí àwọn ọmọ méjèèjì tí tá a wà particular about them lọ́jọ́ tèmi, àwọn òbí wọn ò ṣe dáadáa o. Àwọn òbí wọn, wọn ò ṣe dáadáa rárá rárá. Bí kan bá ṣe dáadáa, ìkejì ọwọ́ wo, ojú wo ló fi wò ó? Tí bàbá tó bá sọ pé àwọn làwọn tọ́, ọ̀dọ̀ àwọn ló dàgbà sí, àwọn jọ ń káàkiri ni, ǹjẹ́ ọmọdé yìí, ẹ̀mí ẹ̀ balẹ̀ torí ìyálẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ̀ pé hàn ní tí bàbá mi ń sọ yìí, ẹ̀kọ́ tí bàbá mi fi ń kọ́ mi, àwọ̀ ìṣìkíyà mi náà máa sọrú ẹ̀, ọmọ yẹn á correct ara ẹ̀. Ẹ jọ̀ọ́ o, gbogbo àyín tẹ́ bá ní àwọn ọmọ tó jẹ́ upcoming tí wọ́n ti ń grow, ẹ má lé àwọn into marrying on time o. Ẹ worú ọmọ tí wọ́n ń bá rìn lóbìnrin, ẹ worú ọmọ tí wọ́n ń bá rìn ní ọkùnrin. Ẹ tẹ mọ́ wọn létí. Ẹ má jẹ́ kó di church person tí ò ní ìtumọ̀, church person tí ò ní ìrètí kankan. Ẹ gbé wọn jókòó, ẹ sọ̀rọ̀ sí wọn létí gẹ́gẹ́ bí òbí. Ẹ sọ bó ṣe yẹ kẹ́ ẹ sọ. Gbogbo language tẹ́ bá mọ̀ láti lè fi tó àwọn ọmọ yìí, ẹ jẹ́ ká fi tọ́ wọn. Ọ èèyàn lè jọ wà nínú ilé, kàlejò wà nínú ilé, kọ́ mọ́ máa dá sọ̀rọ̀ tí àlejò ń sọ, kẹ́ wálé ẹ̀rọ ọmọ tán, ẹ̀rọ ọmọ tán o. Ẹ lálejò, ẹ ń sọ̀rọ̀, ọmọ tẹ́ ẹ bí nínú ilé tí ò tí ì jẹ́ pé ó ti wà independent, ó ń gbẹ́nu sí ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ. Ẹ lè shut up, ẹ kẹ́ get out, ẹ kó bọ́ síta, kò sí tó kàn ara ẹ̀kọ́ ni. Òbí mi, ọjọ́ máa jókòó, ẹjọ́ máa máa sọ ni, ọmọ máa máa fẹnu sí tẹ́ ẹ bá ń sọ, á dẹ̀ máa wò ó ràn. Ó pọ̀ láàrin àwọn òbí o. Ìyẹn ò kì í ṣe pé bóyá àárọ̀ ọmọ tán, ìyẹn kọ́. Ẹ jẹ́ ká discipline àwọn ọmọdé yìí, ẹ jẹ́ kí wọ́n mọ right from wrong. Báwo, aago mélòó ní ìwọ òbí gan wọlé? Ìwà wo ló ń mú tí ò yẹ káwọn ọmọ máa rí lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ ń wù ú? Ìwọ single mother tó jẹ́ pé ìyá ẹ ọmọ boyfriend tiẹ̀, ìwọ ló máa ń lọ gbowó wá lọ́wọ́ boyfriend. Ẹ stop gbogbo attitude yìí. Tẹ bá jẹ́ single person, tẹ bá ń date èèyàn, kò di dandan kí ọmọ tẹ ẹ bínú kó mọ ẹni tẹ́ ń tẹ̀lé. Kò di dandan, it's not by force. Òun kọ́ ló bí àwọn ọmọ yẹn. In tí ọkùnrin yẹn bá ń ṣe fún yín outside your marriage, òun ló máa máa affect àwọn ọmọ nínú ilé. Tó bá fún ẹ ní nǹkan pé, "Ah, my darling, take," in tó fún ẹ yẹn, jẹ́ kó affect àwọn ọmọ ẹ positively. Ra nǹkan fún wọn nínú ẹ, ṣètò tó bá yẹ kó ṣe. Ò ní láti tax ọkùnrin yẹn extra. These are facts and figures of why we are not getting it. Àwọn èèyàn get ẹ̀sìn ti bò wọ́n lójú. Wọn ò ní wọ yẹrí, wọn ò ní wọṣọ gidi. Wọ́n jẹ́ kí BK wọ́n gbọ́ ẹgbẹ́ kàtàngúànsì ẹ̀ ra bọ́sùkọ́nà ₦100 mọ́ 200, 1,000 ní upward. Gbogbo àwọn òṣì kind of way tí àwọn òbí tá à ń wù, òun ló lead sí gbogbo kìíní. Táwọn ọmọ ẹ bá ti ń dàgbà, tó ń rí gbogbo mistakes wa, wọ́n máa sọ́mọ̀ dẹ̀. Ìmí á lọ in the right way, ìmí á lọ in a wicked way. Òun ni Wùmí ṣe wù tiẹ̀ in a wicked way. Wùmí wu ìwà yẹn in a wicked because ó rí ìyá ẹ̀ bí ẹni tí ò kí ń tolerate nonsense. Thank you, Peter. Tí òbí bá wà tí tó bá jẹ́ no nonsense òbí, ṣé síbi tí ọmọ yẹn máa ti rí ẹ̀kọ́ gidi kan bẹ̀. But kí ni Wùmí rí kọ́ lára ìyá ẹ̀? Ó rí kọ́ lára ìyá ẹ̀ pé kò tolerate nonsense fún bàbá ẹ̀. Bàbá ò bá sọ anything, kò concern ẹ̀. Á dẹ̀ jẹ́ kó máa yí ọmọ yẹn pé ó jẹ́ kúrò ń bẹ̀, ó jẹ́ ṣe kò sí respect fún ọkùnrin. Ẹni tó bímọ fún, ò ní regard fún látàárọ̀ dalẹ́, ó dẹ̀ ń tọ́ ọmọ lábẹ́. Kí ló irú ìwà wo ló mọ̀ pé ọmọ yẹn máa grow up tó máa pàdé ọkùnrin tó máa wù? Wọ́n máa tax ọkùnrin ni.
Tó bá wá ti rí pé ọkùnrin yẹn náà kò ń ṣẹni tó fojú sílẹ̀, wọ́n á tún ta mẹ́lòmíì. Wọ́n á make sure pé àwọn pàṣẹ yìí táwọn máa ba yí ẹ̀jẹ̀. Wọ́n ṣe ń sí ojú ara ló máa máa sí abẹ́ ahọ́n káàkiri. Do as I say. Gbogbo ẹ̀yin do as I say, ẹ lè rántí pé gbogbo yín náà lẹ bí ẹ̀san kalẹ̀ o. Àwọn grandchildren wa, ẹ jẹ́ ká ní education tó dáa fún wọn. Àwa gan ní school. Ẹ jẹ́ ká máa train ọ̀gbẹ́ni dey like this, ọ̀gbẹ́ni do. Ó máa ti mọ́ àwọn ọmọ yẹn lára. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, mo ní four grandchildren ni mo ní, and àwọn ọmọ mi obìnrin, they know me títí tí ìpínyà fi dé. Àwọn ọmọ mi ò lè sọ pé àwọn rí man friend mi rí. Kí ló fẹ́ fà á mi tí ẹ̀ ní sọ létí wọn? Ọlọ́run help èèyàn in a little way. Èèyàn máa face challenges. O lè wá nu marriage kó lóò ní face ẹ̀. Àìfẹ́ face ẹ̀, o máa jẹ́ failed mother, because gbogbo àwọn ibi tó bá rojọ́ sí, tó tún wá lọ ní ọ̀rẹ́, tó tún lọ wà nínú club, gbogbo ìrònú yín bẹ́ẹ̀ ṣe máa raṣọ, tẹ́ máa lọ party every Saturday. Èmi ò lè máa kú o, máa jayé orí mi. Ọmọ tó dẹ̀ ń torí ẹ̀ tó sọ pé òbí kalẹ̀ pé òfẹ́ jẹ̀yà, ọmọ náà ló dẹ̀ ń fìyà ìyá education òun ló fi ń jẹ yìí, because ẹ ní time àti jókòó pẹ̀lú wọn on a Sunday or on a weekdays. Kẹ́ẹ̀kan jí ọmọ báyìí, "Ọ̀gbẹ́ni, dìde, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá sọmọ." Ẹ ní ṣe é. Òun ni òbí àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn kì í tètè ríbi jókòó kan lè máa jẹun ọmọ, torí ẹ train ọmọ yẹn. Tí ìyá Wùmí bá train Wùmí tó wọ bíi 30, 35 years, life ọmọ yìí ò ní rí báyìí. A ti learn so many things tó lè fi summon tílé ayé ẹ̀ máa fi rójú tù. Ibi tí ó expect pé òun máa ga dé láyé, ó máa máa ga lọ síbẹ̀ ni, because ó ti rí i pé ìyá àwọn aládùúà ní fúnra ẹ̀ kò dẹ̀ tójú bọlé. Ọlọ́run ẹ wá òun ni gbogbo àwọn àfáà pásítọ̀ tẹ lọ́nba kọ́ máa bá yín pray. Ẹ̀yin ò lẹ́nu ni ẹ ní ẹnu kẹ bọ́ra yín sí òkè mú ọyàn yín méjèèjì kẹ pápọ̀, kẹ pe ẹlẹ́dàá yín níbi tó ti ń gbọ́. Àfi tẹ bá lọ síbi tẹ bá ti kó mílíọ̀nù lẹ̀, ibi tẹ bá lọ kí kó thousand lẹ̀, at last àwọn ẹni tẹ lọ báyìí náà máa bá àwọn ọmọ yín sùn lẹ́yìn. Àwọn yìí náà máa jẹ́ kí gbogbo ọ̀rọ̀ gbèsè ayé kó bẹ̀rẹ̀ sí ní máa dàrú, business á bẹ̀rẹ̀ sí, èèyàn ní rójú tu ara ẹ̀ mọ́. Ẹ stop, ẹ stop. Ẹ jẹ́ òbí tó mọ inú rò fúnra ẹ̀. Ẹ stop. Ẹ jẹ́ ká jókòó, ká máa pe àwọn ọmọ, "Oh, don't do it like this, ọ̀gbẹ́ni, oya, do like this." Ẹ jẹ́ ká máa bá ṣe àwọn nǹkan kan pẹ̀lú wọn kó má máa tètè sá jáde ńlé, torí tó bá ti rí pé poverty ti pọ̀ nínú ilé, àwọn ọmọ yẹn máa sá. Ọ̀tọ̀ ni kéèyàn máa face poverty pẹ̀lú àwọn ọmọ tó ń tọ́, kó mọ what to do. Ọ̀tọ̀ ni kó máa ṣe káwọn ọmọ yẹn má rí ẹ̀kọ́ gidi kankan kọ́, káwọn ọmọ yẹn náà bẹ́ síta. Wọ́n bẹ́ síta, wọ́n máa lọ ṣe tí wọ́n ní. Ẹ jọ̀ọ́, àwa obìnrin, we can do better. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí, àwa ló bá wí jù o. Ìjọ wo lẹ gbọ́ tó pé bàbá Wùnmí? Ìyá ẹ̀ ló máa pe. Ọwọ́ àwọn obìnrin ló wà. Ẹ jẹ́ jẹ́ good example to our children anywhere we go. Èmi ò ní kéèyàn má ṣẹ̀sìn, èmi ò ní kéèyàn má jẹ́ deaconess, but deaconess tó jẹ́, kí ló fi dà? Mualimat tó jẹ ní mọ́ṣáláṣí yín, ìyá àdínì, ìyá àdínrìn, gbogbo òṣì tẹ̀ ń bá ká, tẹ̀ ń gbégèlè kiri táwọn ọmọ yín ò wúlò. Ẹ jókòó, ẹ bọ́ sínú ilé, ẹ jókòó, ẹ ní ìrònú, ẹ ronú, ẹ dá jókòó, kẹ́ ẹ dá bẹ́ ẹlẹ́dàá yín láàárín oṣù 1 sí 2, kẹ́ ẹ wo ohun tó máa yí padà nínú ìgbésí ayé yín compare to ìgbà tẹ́ ẹ ń gbé gbogbo ayé yín lọ bá àwọn àfa, àwọn pásítọ̀. If anybody rí kó wí o, I'm talking from experience and I've practiced it and I say that my God is good. He's so good to me because mo ní sinmi ọkàn. Ẹlòmíì ní èjì mi báyìí kò lè jáde mọ́, kò lè wọ́ kábà, kò lè wọ́ òkè. Àwọn ọmọ 47, 40 kìíní kan ló tún tó sí irú àwa yìí. Àwa la máa wá sọ pé ọmọ ló jẹ́ fún wa, kì í ṣerú ẹ̀ ká kò ń ṣe rádaràda ló kàn mọ́ ní èjì táwa bá dé yìí. Ẹ jẹ́ ká jẹ́ ẹni tó discipline. Ẹ má jẹ́ ká dúró pé ọ̀ǹtì tó bá bá wa sọ. Ẹ jọ, àtẹ̀yìn tẹ máa ń tax àwọn ìyá àwọn ọkọ ọmọ yín, ẹ nídìí iye báyìí kọ́kọ́ ọmọ yín máa mú wá, ẹ lè ní respect o. Wọn ò tí ẹ lè rẹ àwọn ọmọ yẹn, wọn ò ní respect yín láti bí síbẹ̀ yẹn. Tó bá máa lé ọmọ yẹn jáde báyìí, ọwọ́ kan ni, because ó ti believe pé ìyá ẹ̀ náà àtẹ́nù ni. Ẹ jọ, ẹ stop ẹ.
Tẹ́ bá máa gba nǹkan lọ́wọ́ ọkọ ọmọ yín, ọmọ yín ni kẹ́ máa rán sí ọkọ ẹ̀. Àwọn náà mọ bó ṣe jọ ń ṣe é. Tí ọmọ náà ò bá dẹ̀ tí ì níṣẹ́ lápáta, lè máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n wà independent, kí wọ́n ṣiṣẹ́ kán lálùbáríkà ká tó máa sọ pé àwa náà lọ́mọ ń lé ọkọ. Ẹ jọ̀ọ́, àwọn obìnrin, I'm begging, I'm begging all good mothers. Ẹ̀yin obìnrin, I'm begging you. Mo ti jókòó, mo ti rò ó, mo ti rò ó. I can only say this. Tó bá jẹ́ pé lè la máa fi máa liberate ara wa, I am ready to do it. I am ready to get a platform that I will be using for this. Bóyá ìgbésí ayé àwọn ọmọ wa á ní ìtumọ̀, wọn ò ní máa sá kúrò ní ọkọ, wọn ò ní máa bá tọ ọkùnrin jẹ́. Ọkùnrin ò ní mú tó ń rò lọ títì. Ọkùnrin ò fẹ́ kọ́pọlọ òun máa gbóná. Tẹ bá ń fi ọkùnrin tí ìdààmú, tí ìṣòro bá ti pọ̀ jù, kò ní sá lọ, but kò ní inú ò ní dùn tẹpẹtẹpẹ ló máa fi bóbìnrin yẹn lónú lé tẹpẹtẹpẹ. Ẹ máa wá ní wọ́n ń bully. Ṣé máa ṣe bí ìwọ obìnrin náà kọ́ la bí ọkùnrin ni? Àbí òbò ìkan yìí náà kọ́ ló bí wọn ni? Àbí àtọ̀kan yìí náà kọ́ ló dọ̀ àwọn ọmọ wọ̀nyí tá à ń bí ni? Ẹ jọ̀ọ́, àwọn obìnrin, we can do more. I want us to do more, please. I want us to do more, please. Bá a ṣe bọ́kùnrin la bọ́bìnrin o. Ẹ lè máa bà tàwọn ọkùnrin jẹ́ o, ẹ lè máa bà tiwọn jẹ́ o. Tí ọkọ àtìyàwó bá wà tó bá separate, ìyẹn ò ní pé kí àwọn ọmọ yẹn jẹ́ ìyà o. Me, as I speak like this, èmi àti bàbá àwọn ọmọ mi àdàbí ẹ̀gbọ́n àti àbúrò. Àtẹ̀fẹ́ra mọ́. Ó dẹ̀ ti bímọ, ó ti fẹ́ yàwó mi, ó ti ní ọmọ méjì. Tó bá ń ṣe anything, I will go there. Ìyẹn ò ní pé ká tó máa fẹ́ra wa padà. Àwọn èèyàn máa sọ pé you can't go back to your ex. Ex tó bímọ fún, ex tó fẹ́ káwọn ọmọ ẹ ṣoríire, ex tó fẹ́ máa jẹ́ kó máa rí ẹ pé you are a responsible person. Ẹ kọ́kọ́ ẹ kọ̀ ìyàwó, ìyẹn ò ní ká di foolish people o. A lè máa wá continue báyìí mọ́. Àwọn ọmọkùnrin náà ń padànù o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá, ẹ̀yin òbí rere, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa fọ́n fèrè ìwà rere sí etí àwọn ọmọdé yìí. Béèyàn bá hùwà dáadáa, kò ní tètè rí sickness o. Ẹ lọ wo àwọn tí ó jẹ́ pé ìṣòro ayérayé ló ń bá wọn. Ẹ lọ wo foundation wọn. Wọ́n ṣe àwọn nǹkan tó wrong, Ọlọ́run wá ń bi wọ́n pẹ̀lú àìsàn. Ẹ lọ wò ó dáadáa. If you do good, you will see good. Not until any pastor tells you, not until any afa tells you anything or anybody elsewhere. Ẹ jẹ́ ká mọ ọmọ ẹni tá à ń ṣe. Ẹ jẹ́ ká jẹ́ òbí tí ọmọ máa lè proud on. Ah, mummy mi kò jẹ́ bẹ́ẹ̀. Òbí ṣe dáadáa ni o. Ká máa jẹun ọmọ tá a bá wọ 60, 60 something, tọ́lọ́ ń dẹ̀mí wá sí. Ìgbà yẹn la lè máa proud of ọmọ mi wà ní ọkọ o. Bó ṣe ṣẹ̀ṣẹ̀ wọlé yẹn, ẹ jẹ́ ká ṣán ṣòkòtò wa. Ẹ̀bà ni òmòrò ni. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pè ọ̀gbẹ́ni ó yá wá, gbogbo ẹ̀kọ́ tó kọ́ yóò yá máa wá kọ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ gbé wọn mọ́lé. Ọ̀gbẹ́ni ní tó gbé síbẹ̀ yẹn, wọ́n ń gbé síbẹ̀. Ọkùnrin mi ò like ìdọ̀tí. Òṣìlẹ̀ máa ṣe, ẹ máa jí láàárọ̀, ẹ bá máa tẹ fóònù ní àsìkò tó yẹ kẹ́ ṣóúnjẹ fọ́kọ kó jẹ kó jáde lọ. Bẹ́ẹ̀ tẹ fóònù, àwọn òwà wèrè, ẹ fẹ́ ra gbá, ẹ fẹ́ ra àwọn sẹ́yìn ṣiṣẹ́ owó yẹn ni. Kí ló sọ fún ẹ pé kí wọn náà má lọ wọ́wọ́ tì ẹ kẹ́ máa support ara yín? Àbí ọkùnrin ni kó wá kú tòró fẹ́ yàwó? Ẹ̀yin náà lè ṣiṣẹ́ kẹjọ máa fọwọ́ wẹwọ́. Ọjọ́ tí ò bá sí lọ́wọ́ ọkùnrin, kẹ́yìn lè múlẹ̀ boldly pé ìyàwó ni mo jẹ́. Ọkùnrin ògọ̀gọ̀gọ̀ títí débi pé á wá rí owó bódà kó jẹ́ léré, kó jẹ́ láwàdà, ọkùnrin yẹn máa fẹ́ dá nǹkan tó bá gbà lọ́wọ́ ẹ̀, á fẹ́ dá padà. Kò ń ṣe kó máa béèrè lọ́wọ́ with violence, kì í ṣe kó máa kọrin sí létí pé ẹ kí ló kúkú ṣe, kí ló ṣe, kí ni tó ti ṣe fún mi rí? Orin àwọn gender mi nìyẹn. Tó bá ṣe nǹkan kékeré fún ẹ, jẹ́ ká máa lè sọ̀rọ̀ lé lórí, ká máa jẹ́ káwọn ọmọdé yìí máa mọ̀ pé any little thing is a gift. Ogbóbò sídìí, àìmọye òbò nídìí ajá, òbò tó pọ̀ káàkiri. Tó bá gbé tiẹ̀ pamọ́, tó mọ ibi tóun ti máa rí cheap, tí wọ́n tún ní gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á tún ṣe ibẹ̀ fún un, wọ́n á pọnmi fún un, ó máa wẹ̀. Gbogbo bí ò ṣe yẹ kó ṣe tó, wọ́n á tún fún un ṣe. Ìwọ jókòó síbẹ̀ onítorí ẹ, "My husband loves me." You love my foot, love my foot. Níbo ló ti rí love yẹn? Ta ló ń practice love Nàìjíríà? Àbí mo ẹni tí ò gbàgbọ́ yẹn tó ń jẹ́ love, ṣé wọ́n practice ẹ̀ ni? Love is not all about your husband and wife. I can love you dearly to my heart.
I will love you dearly to my heart. Ìṣòro tó bá dé bá mi, ó ti dé bẹ́ẹ̀ nìyẹn. Òun ló ń pè ní love. Orí gbogbo ohun tó bá ní ló máa fi yọ ẹni yẹn kúrò nínú problem. So gbogbo òbí, ẹ jọ, I'm so particular about parents today. Poor parenting, ó ń ba ìgbésí ayé àwọn ọmọdé yìí jẹ́ o. Poor parental care, òun ló pa Wùmí yìí o. Òun ló jẹ́ kó máa ṣorí burúkú lórí íńtánẹ́ẹ̀tì tí gbogbo ayé ń pariwo, kí ló pọkọ ẹ̀. Ó tún ní effrontery, ó tún bọ́ta, ó tún ṣe live. Ojú òtí ara ò tiẹ̀ kó rárá. Wọ́n tún ní centers méjì tí wọ́n mú, òun àti state government, àwọn méjèèjì center tí wọ́n mú, wọn ò lè ṣe tissue base ńbẹ̀. Àná àná tí gbogbo ọ̀rọ̀ yẹn jáde, ó tún sì ṣe live. Ṣé ọmọ tí ìyá ń bá sọ̀rọ̀ tó ń gbọ́ nìyẹn? Ṣé ọmọ tí ìyá ẹ̀ fẹ́ kí ó ṣoríire kan ṣó máa ń ṣerú nǹkan tó ń ṣe yẹn? Ẹ jọ, àwọn ọmọbìnrin wa, àwa ìyá wọ̀nyí, àwa ìyá oríṣiríṣi, àwa ìyá party na party be my hobby, àwọn ìyá give me money, ẹ tọ́jú àwọn ọmọ yín o. Ẹ wá ṣẹ́kúnṣẹ́ apá yín, ẹ fà àwọn ọmọdé yìí lè jẹ́ kó ṣàṣeyọrí kẹ́ tó máa béèrè owó lọ́wọ́ wọn. Dìmọ̀ tẹ́ bá ń drag wọn tí wọn ò dẹ̀ ní nǹkan yẹn, ọkọ wọn náà ni wọ́n máa máa affect o. Bá a dẹ̀ ṣe bóbìnrin náà la bọ́kùnrin o, kò júra wọn lọ o. Ìwọ èmi náà mú wa, òun ló ń jẹ́ tọkọ-tìyàwó o. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, particularly ẹ̀yin òbí ni mo ní bá sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Bá a bá ṣe máa correct, tá a máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe correction láti sí lọ, tí kì í ṣe ẹ wọ́n fẹ́ lọ ṣe counseling tó wọ́n fẹ́ marry. Ìwọ ìyá gan ni counselor wọn kó tó kúrò nulẹ̀. Ìwọ ìyá àti bàbá yẹn, ẹ̀yin ni counselor. Kò sí tó fẹ́ sọ níbi kó wọn lọ tẹ̀ tó fẹ́ lọ sanwó sí. Kò sí tó fẹ́ counsel wọn tẹ́lẹ̀ counsel wọn nínú ilé kan tó lọ ṣera wọn lọ́kọ àtìyàwó. Ọwọ́ tẹ̀yìn bá gbé, òun lọmọ yẹn máa lọ lò lọ. Ẹ jọ̀ọ́ o, àwọn eléyìí ti fail o. Bá a ṣe máa correct àwọn tó ń bọ̀, òun là ń sọ yìí o. Àwọn eléyìí wọ́n ti fail. Ìyá Mohbad ó fail, ìyá Wùnmí ó fail. Bàbá, àwọn bàbá bàbá gbogbo ayé ni wọ́n máa fẹ́ yàwó mi. Èyí táwa wá tara wa bí, kí la ṣe lórí wọn? Afẹ́sẹ̀ àwọn ọmọdé olórí burúkú, àmọ́ ọmọ á máa pariwo wa. Ìyá ẹ̀ náà ni, ìyá ẹ̀ náà ni. Ṣé ìyá ẹ̀ ni lórí pé ọmọ soríire lẹ̀yìn fẹ́ jẹ́ ni, àbí ìyá ẹ̀ náà ni lórí pé ọmọ sorí burúkú? Ẹ jọ̀ọ́ o, mo fi àsìkò yìí mo fi bẹ̀ gbogbo parents. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ọlọ́mọ kan, ọlọ́mọ méjì. Ẹ̀kọ́ rèé o, ẹ̀kọ́ ńlá ní kú Mohbad jẹ́ o nínú ìjọmọ ènìyàn, nínú ìṣe ilé ayé. Ẹ̀kọ́ lọmọ yìí jẹ́ o. Ẹ mú lo one or two tẹ bá lè lọ jókòó, tẹ máa ronú lé lórí. Free ni o, mo ti jù ú lẹ̀, free ni. Ẹ mú ìtọ́ bá jẹ́ tiyín, ẹ lọ fi wùwà. Ẹ wá wo bá yá ọmọ yìí dé ìṣe máa change. Mo sọ yìí, mo dúró náà o. Ọba rọ ọba.
Ẹ ṣe gan ọmọ mi.
Ọba rọ o. Yeah.
Mo wá bí bàbá Yánà, mo wá bí.
Mo sọ yìí, mo dúró náà o, for now o.
Mo sọ Ọ̀tí ẹ̀ ni mo sọ fún wọn pé mo lé, mo fẹ́ ṣe nǹkan. Ṣé ọ̀dà sáà?
Okay, no problem. Ẹlòmíì náà máa tún sọ̀rọ̀ because a lè máa sọ yes.
Ẹ ṣe Fact ni gbogbo nǹkan tẹ́ sọ mà.
sísí mi a lè máa sọ báyìí.
Wùmí ló pa Jẹ́ káwọn èèyàn máa mọ̀.
Fact ni gbogbo nǹkan tẹ́ sọ. Tí àwa ọmọ ọ̀sìn, àwa obìnrin, tá bá lè ní ọkàn nítòótọ́ àtòdodo pé obìnrin, ọkùnrin náà ń gbìyànjú ni. Ọkùnrin ní ìyá, wọ́n ní bàbá, wọ́n dẹ̀ ní ẹ̀gbọ́n, wọ́n ní àbúrò. Tí wọ́n bá dẹ̀ ti fi lè gbà wá tọwọ́ tẹsẹ̀, tí wọ́n fẹ́ wa bí ìyàwó, wọn ò mọ ìdílé wa rí tẹ́lẹ̀, a kò pàdé, a dẹ̀ bẹ̀rẹ̀ relationship. From there it goes well, it all go well. The best part in life is kéèyàn mú ọkọ ẹ̀ kó fi ṣe ọ̀rẹ́ pẹ̀lú àdúrà gidi. Tó bá jẹ́ pé Wùnmí dúró tán tí Mohbad ní in all ways, gbogbo ìgbà tí wọ́n fi ń bully ẹ̀ gan, okay, they are talking about bullying, tó bá yẹ pé ó dúró tì ní gbogbo ìgbà yẹn, tó pariwo síta, ah, gbogbo ayé, ẹ gbà mí o, wọ́n ń ṣe nǹkan báyìí fọ́kọ mi o, wọ́n ń ṣe nǹkan báyìí fọ́kọ mi o, wàláì, gbogbo kinní yìí ò ní rí, kò ní rí báyìí. It's obvious. Yes, òun gan support wọn ni right from time, kó tó di pé ó di yánpọnyánrin báyìí, kó tó di pé kò níbi tó fẹ́ tì sí mọ́ báyìí. Ó wà, èèyàn máa bú wọ̀, èmi ò ní jáde, èmi ó wà pé ó ṣò pé ibi tí wọ́n ti jọ ń argue, kò sí ẹni tí ò lè ṣe. Ó lè jẹ́ pé ibi tó ti ń argue yẹn, bóyá ó kọ̀ tì í, Bí abi tó ti ṣubú staircase, bí ó forí gbá, à ẹ̀jẹ̀ rèé, à báwo mo yẹ fẹ́ ṣe, à ó yẹ jẹ́ ká bòńbò ń kẹlẹ́, kò yẹ kó lọ bẹ́ẹ̀. À kí ni ti ṣẹlẹ̀ báyìí? Kí la máa sáré ṣe? Kí ni ariwo ta fẹ́ pa síta? Gbà tí ìyá náà máa débẹ̀, ìyá náà bá wọn bò ní bòńkẹ́lẹ́ títí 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 tí tọmọ yẹn dẹ̀ fi jẹ́ Ọlọ́run ní pé ẹ tún wá mú nọ́ọ̀sì, ẹ tún kọ́kọ́ parọ́ mọ́ nọ́ọ̀sì, ẹ parọ́, ẹ ṣáà bush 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 around the corner, kiri kákàkiri kákàkiri. Ok, èwo ni ká tún wá sọ nípa ti ọjọ́ ṣé wedding Priscilla kọ́ ni tí Liam ń pariwo "My daddy car"? Ọmọ kékeré ló burú jù ní ayé yìí. Nǹkan tó bá sọ fún, nǹkan tó bá fi hàn òun lọmọ kékeré. Bí nǹkan tí mọ́mì sọ, o ò lè jẹ́ single mother tẹ́lẹ̀, kó wá ní another boyfriend bí àbí méjì. Nǹkan tó bá ti mú ẹ fi méjèèjì ràn ọmọ yẹn. Àwọn ọmọ mi burú, ó lè ní "My daddy one, my daddy two." Àwọn èèyàn máa bí pé, "What do you mean by this thing you are saying?" Ọmọ yẹn ló máa ní, "Ah, this is my daddy gangan gangan, this is not." Yes, mentality àwọn mékèké nìyẹn. Ìwọ tó wọ̀n wípé single mother ni ẹ, ò dẹ̀ tí ì rí ibi tó fẹ́ jókòó sí, you don't need to show your kids that you have like four or three guys, like what mommy said. Tó bá calm down, tó fojú fílẹ̀ dáadáa, kò dẹ́ ṣe pé kó wá fẹ́ ọkùnrin yẹn, kó wá máa gbé gbogbo bùkátà ọmọ alákọ̀ọ́kọ́ yẹn lé lórí, kó tún wá máa re bàbá ọmọ alákọ̀ọ́kọ́ yẹn náà jẹ́ pé ìbí àsìpọ̀ mọ̀ jẹ́ rí ẹ jẹ́ ó yá sanwó school ọmọ ọkùnrin tuntun tó yẹsẹ̀ tún rí. Ẹlòmíì ó ti sọ single mother, ó ti sọ di business. Ẹlòmíì ti sọ single mother di business. Obìnrin tó, to me, obìnrin tó bá lazy ló máa sọ wípé nítorí pé òun jẹ́ single mother, dandandandan kóun ṣàṣẹ́wó. You can start a business tó ta indomie, wàá bẹ̀rẹ̀ sí máa ta bottle water. From there gan, wàá pàdé aláàánú gidi. Kò dẹ́ ṣe pé kó wá máa ta bottle water, kó máa ta pàrágà títì, kó wá sọ̀rọ̀ ẹ̀ di pé kó máa bá ilé sùn, bẹ́lẹ̀ sùn, bẹ́lẹ̀ sùn, bẹ́lẹ̀ sùn. If you focus, àwọn ìyá ayé àtijọ́ yẹn, most of àwọn ìyá yẹn nígbà yẹn tèmi máa ń gbọ́ o, wọ́n máa ń jẹ̀yà gidi ní nítorí ọmọ. Wàá rí ẹlòmíì gan pàápàá gan, kò ní lè dúró sáàárín àwọn ọ̀rẹ́ pé òun fẹ́ bá wọn dáṣọ wọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀sìn tó bá ti bí ẹyọ kan, tó ti bí méjì báyìí, tó ti pé bí àpò àwọn ọ̀sìn lé ọkọ àbí kankan báyìí, bí àwa ọmọ ọ̀sìn báyìí, nǹkan tó kù tó máa ṣe kò ju wípé ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ squad kan, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ìpàdé pọ̀, àbí báwo lọ ṣe máa pè kíní ẹ̀, 'cause me, I don't do it, so èmi ò mi fi bẹ́ẹ̀ mọ̀ dáadáa. Ó yá, ẹ jẹ́ ká máa ṣe meeting. Wọ́n lè ní ilé ní wọ́n lọ sí Sweet Sensation, ọ̀la ilé títí ẹ̀ láti máa wá ṣe, ọ̀túnla ṣọ́ọ̀bù tiẹ̀ láti máa wá ṣe. From there, wọ́n á máa sáré mọ́tò kọlù kẹ̀kẹ́, wọ́n á máa bá ẹni tí ò yẹ kó bá sùn, wọ́n á bá já, wọ́n á bá kinní kan sùn, wọ́n á bẹ́lẹ́ gbó sùn, wọ́n á bá gbogbo ẹ̀ sùn nítorí ohun ayé yìí nìkan náà ni. Kò ṣe pé torí ọmọ o, kò ṣe torí ọmọ lọ́yẹ̀ ń ṣe o. Àwọn tí wọ́n ń lo ìgbà ọmọ ọmọ gbà ni o, torí pé kí ni wọ́n fẹ́ ṣàfẹ́ dé ibì kan, àwọn náà fẹ́, wọ́n fẹ́ ràn, àwọn náà fẹ́ show, wọ́n fẹ́ jẹ́ kó mọ̀ pé yes, àwọn náà wà ń bẹ̀. When you look at their kids, kò ní sí nǹkan kan táwọn ọmọ yẹn máa fi jẹ́ ọmọ tó yẹ kó fi yangàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìyá ìyàwó mi wà tẹ̀ pé tó bá ti ọmọ ẹ ti fi lè ní ọkùnrin kan báyìí, ọkùnrin yẹn ló máa sọ di investment. Ẹlòmíì, Ọlọ́run lè sọ pé àti at the age of 15 ló máa ti bẹ̀rẹ̀ marital life títí ẹ̀. Ẹlòmíì dẹ̀rẹ̀, Ọlọ́run lè ní 20 something. Ẹlòmíì dẹ̀rẹ̀, Ọlọ́run lè ní 50, 30. Àìmọye àwọn ẹlòmíì tó ń wọ́ ọmọ báyìí tí wọ́n ò rí gan. Kò dẹ́ ṣe pé gbogbo ẹ̀ náà ni pé ẹ mo ti bímọ fún ẹ, jẹ́ sáré fi dè é mọ́lẹ̀. Àìmọye ẹlòmíì tó kọ́ máa ṣe relationship more than 10 years, 5 years, tí kò sí ìsọmọ, tó sì sí kankan bẹ́ẹ̀, and they will be fine. Wọ́n dẹ̀ máa bára wọn máa ṣe nǹkan gidi tó yẹ kó máa ṣe. Ibi tó ti wọ́ wá fún Wùnmí tí kò mọ̀ òun ni nǹkan tó ti ṣẹlẹ̀ láti lẹ̀ yẹ pé it was a mistake, but kò lè sọ síta pé nǹkan báyìí ní nǹkan tó ṣẹlẹ̀.
Òun nìkan tó ṣẹlẹ̀ gangan gangan gangan. So gbogbo wọ́n ṣe DNA, wọ́n ṣe DNA yẹn, ah, as in, ó dẹ̀ tún lọ sí premiere, ó tún jáde. Wọn ò dẹ̀ tí ì sin, wọn ò tí ì sin ẹni tẹ́ ẹ̀ náwó ẹ̀, ẹni tẹ́ ẹ̀ náwó, ẹni tó jẹ́ kó tó kí àwọn èèyàn mú ẹ̀, káwọn èèyàn máa fún ẹ̀ kàn. Ṣe bí Bella lọ́sẹ̀ ló ṣẹ̀tún fọmọ yẹn mọ́tò of recent. Ó dàpọ̀ ní Naira Marley náà tún ra mọ́tò fọmọ yẹn. As in, ah, mo ń sẹ nǹkan tí mo fẹ́ sọ mọ́, kò mọ̀ wípé Ọlọ́run ọba nìkan, òun náà ló ní gbogbo déédéé lọ́wọ́, ló dẹ̀ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Bó ṣe ń jáde yẹn, my sister, ẹ ṣe gan. Ká ní pé bó ṣe ń jáde yẹn, òun náà ń tag ẹ̀ pé "Justice for my husband." Àwọn èèyàn ní wo bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Àwọn èèyàn ò ní wo bẹ́ẹ̀ o. Ṣé níbi tó ọmọdé yìí dájú dé?
People fought for the boy.
Lẹ́yìn tí rí tó ti sọ pé ẹ ó kàn fìyà jọ ọmọ yìí ni.
Wàláì.
Tí kò sí nǹkan tí wọ́n lè fún ọmọ yẹn láyé lọ́rùn, kò sírú gift tí wọ́n lè fún ọmọ yẹn láyé lọ́rùn, gbogbo ẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì. Tí ọmọdé yìí bá dé stage kan, á yọ àdá sí Wùnmí. Máa fún mi
Bẹ́ẹ̀ ni. Wàláì, ah, ṣebí òun lè Mummy, mummy, òun lè máa rí ẹlòmíì tẹ́ pé, for example, ọmọ tó ń lọ sí secondary school àbí primary, let's say primary school, tí ó máa tó máa jí pencil, ìyá ẹ̀ máa sọ wípé, "Ah, ìwọ ló ní pencil yẹn, pencil méjì ló mú lọ sí school lẹ́yìn."
Ó máa yọ àdá sí.
Tó bá wọlé, ah, ó mọ̀ pé ẹ̀yọ̀ kan ló mú lọ, ta ló ní, ibo ló ti rí? Kò pariwo síta, kò ṣe kinní o. At the end of the day, tọmọ yẹn bá máa dàgbà, ìwọ ọmọ yẹn ló máa sọ wípé, "Kí ló ṣe ẹ́ lẹ́ni? Ah, kẹ tó pa mí àbí kẹ tó ṣe kọ̀ọ̀kan, ẹjọ́ wá mi pé mummy mi wá." Á wá gé yẹn létí jẹ. Tọ́ba wá béèrè pé kí ló ṣẹlẹ̀, á ní nítorí pé ìgbà tí mo máa ń jí nǹkan ní nǹkan, àwọn ni wọ́n máa ń tì mí pé kí n jí. So nílé ayé ìtọ́mọ bá ti ń ṣe nǹkan tí kò dáa, tí ẹni pé nǹkan yìí kò tọ̀nà, bẹ́ẹ̀ ṣe sọ yẹn gangan gangan ló yẹ kí àwọn òbí yẹn máa pariwo síta. Àìmọye òbí mi tẹ́ pé kò ní béèrè owó lọ́wọ́ ọmọ ẹ̀ obìnrin, tó bá rí pé ọmọ ẹ̀ obìnrin ní ọkọ ẹ̀ lára, ó máa pariwo síta ni pé tọ́kọ ẹ bá lé ẹ kúrò lè, kò síbi tó fẹ́ lọ o, ò lè wá gbélé ti tèmi o, bí a kò padà sílé ọkọ ẹ o, kíníkan kíníkan. Àwọn yẹn ló ń pè ní àbíamọ, àwọn ìyá yẹn ló ń pè lábíamọ. Kò síbi tó fẹ́ lọ o.
Wọ́n fìyà jẹ ìlérí Olúwa ẹ̀.
Ah.
Wọ́n fìyà jẹ ìlérí Olúwa yìí tó jẹ́ pé tẹ bá wà ń bẹ̀ lọ́jọ́ burial yẹn, ẹ máa wá wò ó pé ẹ dúró níbo nìyá ọmọ yìí wà. Nǹkan tẹ máa kọ́kọ́ béèrè lọ́jọ́ yẹn nìyẹn. Ní orí ibi tí wọ́n ti ń sìn yẹn, nígbà tó gbé débẹ̀, bọ́bọ́ Prime Boy, Prime Boy ló wá sọ pé ẹ lọ sí, ẹ lọ síbẹ̀ yẹn, ẹ lọ, ẹ jẹ́ kán ṣí ojú ẹ tí ẹ lọ bá mi wo ojú ẹ̀ náà, ẹ lọ bá mi wo bí bọ̀bọ̀ yìí ṣe wà.
Bọ̀ tó bá jẹ́ pé wọ́n ṣí mummy, mummy, tó bá yẹ pé wọ́n ṣí casket yẹn, like tí wọ́n tètè sí lọ́jọ́ yẹn, ó lè máa kú o, because later là ń gbọ́ pé ọrùn ẹ̀, something like that.
Ẹ lọ bá mi wò. Wọ́n ṣí, wọ́n ṣí. No, ó ti kú already. Wọ́n ti embalm ẹ̀, ó ti kú already. Sí abẹ́ staircase ni wọ́n gbé sí. Ṣé rí, there are a lot of fault o. Ẹni ok, èmi ò rí ibi tí kódà ẹni tí ò jẹ́ celebrity tó bá kú, ṣé wọn kì í ṣe fídíò ni? Láti hospital ló ti máa ṣe fídíò. Ọmọkùnrin yìí, wọ́n restrict everybody, ẹ lè rí fídíò ní inú ilé yẹn tí kinní yẹn ti ṣẹlẹ̀. Àwọn kan ní àwọn videos yẹn lọ́wọ́ bọ̀, torí tó ti wà lẹ̀, àwọn ọmọ yẹn ò lè, wọn lè ṣe fídíò yẹn.
Yes, they can't bring it out.
Fọláṣadé, nígbà tá a lọ fún second to the last coroner inquest, tèmi àti ẹ̀ àti one other of their sisters, because gbẹ̀rígbẹ̀lẹ̀ mi wà, Ìkòròdú lèmi ń gbé. So àwọn ẹni yìí, àwọn constant person ta lè máa ríra, ta máa ń ríra, ta máa ń ṣe ẹ̀lò ẹ̀lò, òun làwọn eléyìí.
Okay, ma.
Ní ìgbà tí a wá ń sọ̀rọ̀ ní àárín yẹn ni wọ́n ní, a Àǹtí Fọláṣadé, ah, kí ló dé, kí ló wá dé, wá lajú tẹ wá jẹ́ kí gbogbo ẹ̀ wá rí bí eléyìí. Ọmọ yẹn kàn ń ṣe hùn ni. Lady yẹn, ó kàn ń ṣe hùn ni.
She cannot talk out.
Meanwhile, ìyá yín, she cannot speak out.
And there is something there is something
Ní ọjọ́ tí mo sọ fún yín, díẹ̀ ló kù àwọn ọmọ Ìkòròdú ọba ti pa Dàróṣà.
Bẹ́ẹ̀ni.
Díẹ̀ ló kù ọba ti pa Dàróṣà jọ ẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwa wà ní àwa ní the chillers ìjọ yẹn.
Èmi wá béèrè lọ́wọ́ ẹ̀ pé
Àwa ní chillers ìjọ yẹn tó bí wọ́n ṣe ń gbé márúwá kọjá. We saw everything.
Ẹ̀ẹ́. So kí lẹ fẹ́, kí ni mo fẹ́ sọ? Adẹ wà lórí ibibẹ̀ yẹn, everybody wà ń bẹ̀. Ọmọ yẹn dẹ̀ ní àwọn boys yẹn ọkọ̀ ṣe dìde, àwọn mẹ́ta.
Ni wọ́n bàbá kan, ó ga báyìí, black ló wọ̀, ojú ẹ̀ le báyìí. Bàbá yẹn kàn lọ́bẹ̀ ni pé ó yá, ṣí ojú bàbá yìí, ó yá, ẹ ṣí ojú ẹ̀. Ṣé ní ìwọ̀nba fídíò tó mú jáde yẹn, ó fídíò pọ̀, fídíò pọ̀ tó. Ẹ wo, everybody kúrò ń bẹ̀ yẹn, ẹni orí yẹ ó di ilé ni o.
At least Wunmi as a wife sef, mommy, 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 Wunmi as a wife sef, kọ́ má tiẹ̀ sọ wípé kò ní fídíò, you suppose to have the video.
ọkàn má balẹ̀. Ah!
See, this guy has gone forever. Fídíò yẹn ló máa wò pé ìjọ tó bá ṣe é lọ́kàn bá kan tó mọ̀ pé yes, òun ló lọ́mọ tó tọ́.
Exactly.
As in, ọkọ mi, wo bàbá ẹ̀, wo bó ṣe rí, wo nǹkan tó ṣe, as in, kò ní kankan mọ́ báyìí. Gbogbo àwọn èèyàn tó tún wá ní
Ṣé pé Wùmí ṣé mo pé Wùmí tó gbogbo àwọn.
Ẹ náà, ó tún ti tì wọ́n pé kọ́
Ṣé mo pé Wùmí tó gbogbo àwọn tó ń tẹ̀lé yìí ni?
Ah, Ọlọ́run.
Ẹ má bínú.
Ṣé mo pé Wùmí tó gbogbo àwọn tó ń tẹ̀lé tó ọmọ yẹn smart to anybody.
Fóònù wà lọ́wọ́ Wùmí. Wùmí máa ní fídíò lọ́wọ́. Ẹ kàn ń wò pé kò ní ni. Ó ní, ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ó máa ní fídíò, ó máa ní fídíò.
Ó ní lọ́wọ́, ó ní lọ́wọ́, ó ní. Kò dáa, ó sì máa jẹ̀yẹ ẹsẹ̀.
Kàrímọ́ Kàrímọ́ ni ò jẹ́ kó ṣe fídíò nínú ilé o.
Lójú wọn gan, lójú wọn gan, ìgbà táwọn Mr Yomi, àwọn ọba arọ, àwọn arífà, gbogbo wọn tí wọ́n ti sọ kankan mọ́, wọ́n ti fi pé maybe this thing has gone. Wọn ò believe wọ́n tún lè máa bring it out báyìí again.
Àwọn èèyàn sọ̀rọ̀, iṣẹ́ dẹ̀ lọ lábẹ́lẹ̀.
Ẹ wọ́n mọ kò yé yín.
Ìgbà tó ṣe dé stage pé ariwo, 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 òun ló jẹ́ kí wọ́n stop díẹ̀.
Bẹ́ẹ̀ni mà. Bẹ́ẹ̀ ni mà, ẹ rí ni.
So wọ́n ti wá lọ relax.
Ọkọ ẹkú wọn tí ì sin ọkọ ẹ̀, òun lọ fún premier kiri. Kí ló gbà ká?
Ẹni tó pè sí premier yẹn gan, orí rẹ̀ ti burú. Ṣó lè gbàdúrà ẹ̀ fọ́mọ? Ṣó lè gbàdúrà rẹ̀ fọ́?
Ìyábọ̀ Òjó náà ni, kò síbi tí Ìyábọ̀ Òjó ń lọ tẹ́ẹ̀ ní rí Wùmí náà.
No, ẹ mọ̀, mummy, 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 ẹ wá jẹ́ ká sọ kankan o.
Tẹ́ẹ̀ ní rí látẹ́gbẹ̀.
As in, let's say the truth o. Ṣé rí nǹkan táwa gan tí wàá ń ròyìn, this lady might not even think of it, kó máa wò pé kóun kàn fi máa play along, kó má fi rò ẹ understand. Ìyẹn kọ́ lè máa rò ó bẹ́ẹ̀ ni o. Ìyábọ̀ Òjó may be thinking of ah, pé kó má fi ronú, kó má fi ṣe kinní kan. Ìwọ tó wá mọ̀ pé ìrònú
Tó bá jẹ́ mi ní Ìyábọ̀ Òjó, máa tì síta. Tó bá jẹ́ mi ní Ìyábọ̀ Òjó, ìtú Ìyábọ̀ Òjó fi lè ṣe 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 tí bàbá Ìjẹ̀ṣà lọ sẹ́wọ̀n. Irú charisma of character tó gbé jáde yẹn, òun ò ṣe lọ lórí ọmọdé yìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni síta.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni bọ́ síta. Ó sọ pé èèyàn fi fojú sí Ìyábọ̀ Òjó lára wípé
Ẹni tó Mummy, ẹ má bínú o, ó ti máa jẹ́wọ́ fún ìyá, ó ti jẹ́wọ́ fún Ìyábọ̀ Òjó, ó mọ náà náà everything. Ìyábọ̀ Òjó mọ everything, ó ti jẹ́wọ́ fún un.
Òun ló ṣe pé bàbá ní bastard àbí kí ló pè? Ó pé bàbá ní orúkọ kan tó tí Very Dark Man gbé jáde.
Ó pé bàbá ọmọ ní bastard. Ó pé bàbá ọmọ ní bastard.
Ẹ
Ṣé kò mọ anything? Ó pe bàbá ọmọ ní bastard. Ó lè pe òun gangan ní bastard.
Pè ní bastard.
Ó dà náà, ó dà.
Ọmọ ẹ sọ náà, ó ní "my daddy car" níbi ìjọ wedding yẹn, ó ní "my daddy car."
Ó lè jẹ́ mọ́tò ẹ̀ tó park sílé náà ti lọ gbé náà ṣe ló fi pè. Ọmọdé dẹ̀ máa ń wà very smart gan ni.
Ọlọ́run, ọmọ wà sensitive.
Ọmọdé, ọmọ yẹn wà innocent. Ọmọ yẹn wà very innocent. Gbogbo tó ṣẹlẹ̀ yìí, ọmọ yẹn ò tí ì mọ nǹkan kan.
Kò tí mọ̀ kankan.
Ọmọ yẹn ò mọ anything.
Ọmọ yẹn ò mọ nǹkan kan.
Ìmọ̀ kankan, ọmọ yẹn yìí
Ọmọ yẹn ò lèmi ṣe ń bá àwọn tó ń ṣépè fọ́mọ, àwọn tó ń ṣépè fọ́mọ yẹn lèmi ṣe ń bá wọn wípé ẹ ọmọ yìí ò ní fọ́.
Èmi ò lè ṣépè fọmọ yẹn tó lọ́mọ yẹn ò mọ anything.
Ìyá tó bí gógógó.
Mi ì lè ṣépè fọmọ yẹn tó kankan.
Ọmọ yẹn ò mọ nǹkan kan.
Ọmọ yẹn ò gbọ́n.
Òbí ní gbogbo wa.
Wọ́n ní kò ní jèrè ọmọ yẹn.
Ọmọ yẹn ò gbọ́n o.
Ah! Ọmọ ò mọ nǹkan kan náà, ọmọ tí ó jẹ́ pé wọ́n ló fà wá jayé. Ó lè sí ọmọ yìí lẹ́kọ̀ọ́ tí ẹ̀rọ ti pé ọmọ tí mo fẹ́ jẹ́ kó ní free movement lọ́jọ́ iwájú.
Ọmọ yẹn, as in, ah, wẹ́ṣáná, even gan ní Lagos Island gan, ẹni tó dámì gan tó pa ọmọ ẹ̀ ní Lagos Island lórí alẹ́ nìkan pàápàá gan, tọ́mọ̀ pé òun ló pa gbọ̀dọ̀ olúńgbà ẹ̀ nísìnyí báyìí, bí alẹ́ kí àbí ibì kan ní gẹ̀ẹ́ yẹn ń gbé àbí Badagry kan tiẹ̀ mú ọtí ẹ̀ jẹ́ kó wá sí gbogbo Lagos Island, ó tó gbogbo àwọn Lagos Island ní dúró lórí pé tó bá rí ọmọ apá. Ó dẹ̀ ti bímọ méjì fún máàlù yẹn. Tó bá di lọ́la, tó bá dọjọ́ ọ̀la, ọ máa sọ fún àwọn ọmọ yẹn pé ìyá yín ló pa bàbá yín.
Bó ṣe wà nìyẹn. Bó ṣe rí gan lẹ́jẹ̀ sọ yìí.
Ó máa sọ. Ọ máa sọ.
Sísà mi, bó ṣe rí gan òun ló ṣe sọ yìí.
Àwọn èèyàn kan máa sọ.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn kan máa sọ.
Wùmí ò tí ì mọ damage tóun kọ̀ sí fọmọ yẹn.
I swear.
Ìyá Wùmí ò dẹ̀ tí ì mọ damage tóun kọ̀ sí fún ọmọ yẹn.
Mo ń wo èèyàn tó fẹ́ fẹ́.
Ọmọ yẹn gangan ní ìbànújẹ́ tèmi.
Mo mú èèyàn tó fẹ́ fẹ́ kan nínú.
Ọmọkùnrin dẹ̀ ni. Ọmọkùnrin lọmọdé yìí. Ẹ̀jẹ̀ máa gbé ṣépè. Òun tó fúnra lára olórí burúkú ọmọ. Ó tún gbé ọmọ tó bínú, ó tún gbé ṣépè. Wùmí fúnra rẹ̀ tún gbé ọmọdé yìí ṣépè níbi tó rí ẹ̀ ò pé dé o dẹ̀ níyà ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀. Irú yóò fowó ló wà lẹ́yìn ẹ̀ tí ò lè máa kọ́ ṣọ̀nù ẹ̀. Ẹ́ kò sí béèyàn ṣe lè wà highly temperamental tó tí ọpọlọ ò ní pé pé à mi gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ síbi báyìí. Tẹ́ bá mu gbó, tẹ́ bá mu anything tẹ́ mu, ẹ máa mú pẹ̀lú ọgbọ́n, ẹ máa mú síbi tó máa jẹ́ kẹ́ róríire ṣe. Ẹ̀yin nìkan kọ́ lẹ máa kọ́ máa mu gbó lóbìnrin náà. Ẹ mọ iye àwọn amúgbó obìnrin tó dẹ̀ jẹ́ pé wọ́n ń gbé nǹkan rẹ̀ ṣe, tó ń smart up, tó ní owó gidi lọ́wọ́ tí wọ́n dẹ̀ fọkọ.
Bẹ́ẹ̀ ni mà.
Ta lẹni náà kan tó ń fún ẹ ní ìkìyà? Gbogbo ayé ń gbé kinní, wọ́n ń ṣe posters, wọ́n ń ṣe gbogbo ẹ̀ káàkiri. Mi ìrí wù mí kó sọ justice for Ìlérí Olúwa.
Wàláì. Wàláì.
Mi ìrí lọ́jọ́ kan rí kókò sọ pé justice for my husband, the husband of your youth. Ó dẹ̀ ń punish ọmọ tó gbé dání yìí, ó dẹ̀ ń punish ọmọdé yìí, ó ń bìlí pé o lè rí tọ́. Wùmí kó bàtà o. Ẹni bá mọ ibi tó ti ń bá sọ̀rọ̀ tó máa ti gbọ́ ẹ̀wọ̀n yẹn, èèyàn á lo ẹ̀wọ̀n, ó máa dé ẹ̀wọ̀n na prison. Béèyàn bá ṣe ọlọ́pàá lẹ́nìí sìn, téèyàn bá múra dáadáa, á wọnú cell yẹn, èèyàn náà lè máa bá nù bẹ̀. Inú kó fi lúlù ṣètò onítọ̀hún tàbí kí àánú Ọlọ́run kó bá àánú Ọlọ́run pàdé ńbẹ̀, kí wọ́n jọ máa rálẹ̀ ńbẹ̀. Ìkan ló máa jẹ́. Ó dẹ̀ pẹ́, ó yá, 20 ọdún, ó máa kú ọjọ́ kan, wàá dẹ̀ jáde ńbẹ̀, wàá jáde ńbẹ̀. Other than bó ṣe ń fìyà jẹ ọmọ tó gbé dání yìí, ó ń ká mi lára. Ó ń fìyà jẹ ọmọdé yìí, ọmọdé yìí orí ẹ̀ ò dẹ̀ pé rárá. Kí ni ìbá àti jẹ́ ẹ sọ fún ẹ pé jáde ṣayí ẹ jàre? Ẹni tó dẹ̀ sọ yìí, ó wà nínú ibi tó gbé sí, ẹ̀ tí ì sí, ẹ̀ tí ì sí. Ó dẹ̀ bọ́ sórí social media, ó ṣe dancing challenge, ó ní ẹ pé bóyá kínú ẹ lè máa dùn. Inú ẹ, ẹni tí inú òdùn tó ń lá ṣúgà, ẹ jọ, ṣé ṣúgà ẹ máa dùn lẹ́nu ẹ ni?
Ẹ ṣé ìyá ò rí, ìyá Wùmí ò rí nǹkan tọmọ ẹ ń ṣe lọ́ọ̀láì ni?
Inú ẹ̀ ò dùn mí.
Ṣebí ìyá ẹ̀ ń rí nǹkan tó ń ṣe lọ́ọ̀láì?
Ṣó máa lóun òrí náà là ń sọ yìí, ìyá mi? Ṣó máa lóun òrí ni? Báwo lòbí ṣe máa wà tó ṣe máa ṣe báyìí? Mo kò tí ẹ̀rọ gbogbo ẹ̀ ni. Kàrímọ́ náà tún bọ́ta, òun náà tún ṣe tiẹ̀ látànà báyìí.
Ìyẹn ò máa gbádùn ìyẹn nídìí àrò.
Gbogbo document tí Kàrímọ́ gbé jáde. Àní gbogbo document tó kó jáde yìí pé ìjọba yìí lòun dé Nàìjíríà. Àwọn ayé ti lọ sí kinní, wọ́n ti lọ bá wa gbogbo ẹ̀ jáde. Gèǹjẹ ní Kàrímọ́ gbé jáde. Gèǹjẹ.
Ẹ̀sìn tí yẹn fẹ́ ṣe Tí yẹn gan ti dá, ó yẹ kó ti dákẹ́, kó má sọ̀rọ̀ mọ́ bọ̀, ó sà fẹ́ sẹ̀sìn yẹn, ó sà ń continue.
Social media. Ẹ̀sìn yẹn, ẹ mọ̀ pé ọmọ yìí náà orí ẹ̀ le, ọmọ yìí náà orí ẹ̀ le. Ó ní tẹ bá ti ń ṣe tipẹ́ nínú ẹbí yín, tẹ bá ti ń ṣe tipẹ́, ẹ máa fi tòun ṣe first and the last. Ẹ jọ, ṣé o máa ta ló ní ìsinmi nínú gbogbo ẹbí Wùnmí? Kò sẹ́ni tó ní ìsinmi nínú gbogbo ẹbí Wùnmí. Tẹ bá fẹ́ dákẹ́ báyìí o pé ẹ fẹ́ dá sọ̀rọ̀ ọmọdé, ẹ kàn rí pé ẹ kàn wà lórí social media, ẹ tún bá yín nínú ẹ̀ náà.
Ẹ rí pé Wùmí ti Ẹ rí pé Wùmí ti rù tán ni. Ẹ rí pé Wùmí ti rù tán. Ẹ rí bóyá rí.
Ó náà lásọ yìí, ọyàn ọyàn ọyàn, ó wá ṣe dọ̀bọ̀rọ̀ sí láyà, ó wá lọ ń jó ní Temis platform. Àwọn ayédè ti ká kinní yẹn, wọ́n ti ká sọ́wọ́, wọ́n tún wá dà síta, wọ́n wá ń jẹ́ kí gbogbo èèyàn máa rí irun tó gbé sórí. Òun lè máa fi dá ojú ẹ̀ mọ̀ pé òun ni ẹjọ́ ìyá wig orí ẹ̀.
Wàhálà ìmọ̀ mi, ó rù ó, ó yọ gan, ó rù as in.
Kò tí ẹ tí ì yọ tán.
Ìrònú, ó ń ronú.
Kò yí ló punish ara ẹ̀, òun ló punish ara ẹ̀. Àǹtí, ó dáńsì, ẹ fẹ́ sùn lálẹ́ báyìí, ẹ nǹkan yẹn kàn wá síyàn lọ́kàn ni, hey, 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 tó bá ṣe báyìí, ṣe mọ̀ kó ti affect anything nínú body yẹn?
Wàhálà ẹ̀.
Ó kàn pretend ni. Gbogbo àwọn tó ń support yẹn, yes, gbogbo system ẹ̀ ó ti change.
Function yẹn ò ní ṣe dáadáa mọ́.
Ìsọ̀rọ̀ ẹ̀, tẹ́ bá wo ohun ẹ̀, ó thick. Ṣe rí bí ọba wà nínú problem tí ìṣòro yẹn ò ṣeé fara dà mọ́ lọ títí, ó máa tẹ̀lé nínú ohun, ohun yẹn máa thick.
Ó ní bó ṣe máa tick tẹ́ máa mọ̀ wípé, ah, ẹni yìí ò settle down. Ẹ̀yin ẹ lọ
Akọ ló fi ń gbé gbogbo nǹkan tó ń ṣe yẹn, akọ ló fi ń gbé.
Akọ ló fi ń gbé.
Gbogbo nǹkan tó ń ṣe yẹn, akọ ni, akọ ló fi ń gbé.
Ó wá block anybody. Tẹ́ bá lọ sí under platform yẹn, tẹ́ bá ti sọ pé Wunmi, ọkọ ẹ wà nínú morgue, ó wà bí òun ṣe TikTok, tó bá ti rí message yẹn báyìí, ó ṣẹ́ ní mi mọ iye fake account mi tó ti block. Mi mọ iye fake account mi tọmọ burúkú yìí tó ti block. Meanwhile, mo dẹ̀ sọ síbẹ̀, your husband is still in the morgue and you are here making TikTok. Ó ṣá mi block lálákọ̀ọ́kọ́. Láàárín one hour, mo tún padà, mo tún ṣí, mo tún fún gbogbo wọn lóhùn. All of you here, all of you, you are birds of the same feather. Tell us what killed Ìlérí Olúwa. Wọ́n tún ṣá mi ní blocking. Mo tún padà lọ, mo tún padà lọ, mo tún lọ, mo tún fún another new account. Mo tún lọ ṣèmí. Mo ní, à, Wunmi, the husband of your youth is still in the morgue. Oya, all his phones, give us his phones, we need to do phone forensic. Ó ṣàmì blocking. Ṣe rí blocking tèmi yẹn, ó ti fẹ́ẹ̀ tó 20.
Fóònù Ìlérí Olúwa wà lọ́wọ́ ẹ̀, fóònù ọkọ rẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Ẹ ọwọ́ ẹ̀ ló wà.
A ti ní another police.
Ó ti èmi customer dáadáa lèmi.
Mummy, kán gbé case yẹn again, another police yẹn, ilé tó wà ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti yọ ẹgbẹ́ tó kún, ó ti kúrò ń bẹ̀. Another one ti wà bẹ́ẹ̀, ilé tó dẹ̀ wà ń bẹ̀ sìn án ló lóòótọ́ ni.
Ẹ olóòótọ́ ni máa yẹn. Àní àwà ní pàǹtí. Nǹkan ẹ̀wọ̀n tó yẹ kí ẹ̀gbọ́n lọ ṣe, ẹ̀wọ̀n tó yẹ kó lọ ṣe, bail tó yẹ kó san bíi 100 million lé lórí, máa yìí dẹ̀ sọ pé kí wọ́n fi ilẹ̀ kó máa lọ free. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ wọlé yìí, ó ní ₦1 wọn ò gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀, kí wọ́n ṣí sílẹ̀ kó máa lọ. Máa yẹ bó ṣe máa ń kọ́kọ́ ń bẹ̀rẹ̀ náà lélẹ́yìí o. Èmi
Nǹkan tí Very Dark Man sọ̀rọ̀ lánàá pé ó ti bẹ̀rẹ̀ dáadáa, kò ń ṣe pé gbowó fẹ́ kó wá ba gbogbo ẹ̀ jẹ́. Very Dark Man sọ̀rọ̀ lánàá pé
Nǹkan tẹ́mi náà ṣe fídíò fún nìyẹn, mo ṣe fídíò fún màá yẹn.
Nǹkan tí Very Dark Man sọ̀rọ̀ lánàá pé nǹkan tí Tinubu ṣe tó dùn mọ́ jù ní ẹni tó fi sí pé toró lóòótọ́ ni pé kọ̀tán bá ti fún lówó sí, tó bá ti ba bẹ̀ jẹ́, àwọn èèyàn máa gbé ṣépè.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù tó bá wọn ni pé tó bá ti lówó, àwọn náà tún máa ṣe. Ọlọ́run má jẹ́ kí owó ó gbogbo wa lọ.
Dá méjì padà fún ẹ lánàá. So mo sí lánàá ni.
Ọlọ́run ṣàánú wa. Jẹ́ káwọn ọmọ ológo wa kí wọ́n rògbò wọn lù. Ká má fòbò jóná lásán.
Àmín o.
Ọmọ mi ni, ọmọ mi ni, ọmọ mi.
Àmín Jésù.
Ó ṣiṣẹ́ débì kan ló ṣe ń wà proud pé ọmọ mi ni, ọmọ mi ni. Gbogbo ẹ̀kọ́ tó bá yẹ ká kọ́ wọn, ẹ jẹ́ ká kọ́ wọn. Àwọn eléyìí ò lẹ́kọ̀ọ́ rárá o.
Ìjẹta lẹ mú yẹn.
Àwọn eléyìí ò ní ẹ̀kọ́ rárá. Àwọn tó tara wọn jáde ò kì í ṣe èèyàn rárá àtọ̀. Ah, Ìlérí Olúwa, ọmọ yẹn, spirit ẹ̀ le gan ni. Gbogbo àwọn tó ti dákẹ́ tán láwọn ò ṣe justice for Mohbad mọ́, wọ́n kàn tó ń bára wọn nínú ẹ̀ ni. Kọ́lọ́ ṣàánú wa, kọ́ bá jà ṣiṣẹ́ ọmọ lásán ní ayé. Ah, ọmọ yìí, ọ̀rọ̀ ẹ̀ kàn dùn mí, ọ̀rọ̀ ẹ̀ kàn dùn mí. Àwọn náà bímọ obìnrin náà, àwọn náà bímọ obìnrin. Àgbàdua pé kí kọ́ tọwọ́ obìnrin kú àbí kọ́ tọwọ́ ọkùnrin kú. Gbogbo wa la bọ́kùnrin, la bóbìnrin. Ẹ tí ó dẹ̀ bọ́kùnrin tó jóbìnrin nìkan, ẹ tó dẹ̀ bóbìnrin tó jọ́kùnrin nìkan, ọmọ ọlọ́mọ ń jẹ́ kò jù kan lọ. Ah, ó sú mi o.
Jáde tí ń bíbá láàrin àbẹ́ àná náà ni.
Ẹ jọ, husband and wife, kí lè ń sọ? Husband and wife, ẹ bá wa mute, ẹ bá wa mute.
Kí mi tí lọ kú àbí? Ìgbà àpótá ní yàrá mi.
Ọlọ́run á ṣàánú wa o. Mo mọ̀ pé Ọlọ́run á gba ẹ ẹ ẹ ẹ á jà fún Mohbad lágbára.
Wo ti DNA, sister mi, ẹ wo ti DNA báyìí. Hospital tí wọ́n mú.
Tó lọ mú ọ́nùpọ̀ kì í ṣe.
Hospital bàbá wọ́n ń ṣe ń bẹ̀. Méjèèjì tí wà àti state government táwa ń wò pé ìjọba ò ní dà wá.
Ẹ méjèèjì tẹ́yìn méjèèjì wá mú wọn ṣe tó jọ, so tí àṣírí yóò bá tètè.
Ìjọba kọ́ ló ń dà yín látijọ́ ìní, mummy? Ṣé ìjọba kọ́ ló ń dà yín látijọ́ ìní, mummy? Ẹni ìjọba náà kọ́ ló ń ṣe wọ́n rìbòrìbò látọjọ́ yìí. Ọmọ nǹkan tó ń ṣe, ọmọ tó ń ṣe. Ah. Ọmọ nǹkan tó ń ṣe, tó bá máa gbé result yẹn jáde, fake ló máa gbé jáde, mummy. Ọlọ́run.
Fake náà máa gbé wá. Ṣe mọ̀ pé immunizer ó kàn lo, ó kàn béèrè ẹ kí lorúkọ hospital yẹn, bí wọ́n ṣe béèrè ẹ̀, àwọn wá lo email wọn, wọ́n wá send. Òyìnbó òdẹ̀ kí n pẹ́ dáhùn mail. Báwọn òyìnbó ṣe send result, wọ́n ṣe send padà nìyẹn pé àwọn ò kì í ṣe o. Bó dẹ̀ jẹ́ Nàìjíríà ni, bó jẹ́ Nàìjíríà ni, in tó rọra get kíákíá yẹn, á lè get rẹ̀.
Ah, láíláí.
Ń tó Wà láyé.
Láíláí.
Ìwọ tó mọ̀ pé nǹkan yẹn wà nílẹ̀ tí gbogbo èèyàn fi ń sọ̀rọ̀ lálẹ́ àná, ó tún wá bọ́ sórí live, ó tún wá bọ́ sórí live. Ó ṣe live yẹn wọ.
Kò mọ̀ pé Any hospital tó bá mú, àwọn èèyàn monitor rẹ̀ lọ́wọ́ yìí, àwọn èèyàn monitor rẹ̀.
Kò mọ̀. Kò mọ̀ tẹ́mú lọ yẹ ò mọ̀ ẹ bó sì tún dọ̀dì 7, àwa tún máa wà ń kóòtù yẹn náà. Kò sí ìtọ́ ṣe táwọn òkì ń débi àdúgbò wa ni. Èló la fẹ́ fi wọ mọ́tò? 500. Ọlọ́run ò ní fi wọ́n wa.
Àmín o.
500 la máa wọ̀ dé, 500 la wọ bike dé ẹ dé kínní, dé kóòtù, àtúnlọ. Ṣé ẹ̀dẹ̀mọ̀ pé 7 yẹn, kíní tissue yẹn, ó yẹ kó ti gbà á by now kí wọ́n wá mú wá sí kóòtù ni o. Ẹ wá wo tó tún ṣẹlẹ̀ báyìí. So kóòtù eléyìí tá a fẹ́ lọ yìí, ó máa yàtọ̀.
Anywhere tó bá mú kán bá a monitor rẹ̀, torí fake náà máa gbé wá, mummy. Ọlọ́run, fake náà máa tún gbé wá. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ Very Dark Man dá sí i mọ́ gan.
Nítorí Ìyábọ̀ ni wọ́n bẹ́ẹ̀ ni.
Ẹ ọ̀nà bẹ̀ pé kó má sọ̀rọ̀ ní ìjẹ́ kó sọ ẹ́.
Tí ọmọkùnrin yẹn bá la ẹnu, ó sọ lọ́jọ́ kan, ẹ rí fídíò ẹ̀ tó ṣe lọ́jọ́ kan, ó ní tóun bá lanu, tóun bá sọ nǹkan tó wà ní inú group yẹn, ó ní nǹkan mi àṣẹlẹ̀ pé òun máa dákẹ́. Láti ìgbà yẹn, ó dẹ̀ dákẹ́. Wọ́n bẹ́ẹ̀ ni, ẹ̀bẹ̀ gidi, ẹ̀bẹ̀ gidi. Ṣùgbọ́n bí bàbá lọ lógún ọdún kọ́.
But òun náà Òótọ́ ń bọ̀ wá lọ́jọ́ kan. Very Dark Man gangan yóò sì padà sọ̀rọ̀ lọ́jọ́ kan, ẹ̀ sì máa wòran.
Ooo.
Ó sì máa
Èyí tí bàbá ẹ̀dá tó jẹ́.
Ah, ó sì máa sọ̀rọ̀, wọ́n máa sì tẹ́ níbì kan tó yẹ kó máa dùn, ó máa sọ̀rọ̀.
Bọ́ọ̀ yẹn sì máa sọ̀rọ̀. Ẹ mọ̀ pé sìn, ó rí pé Davido kò ṣe nǹkan kan ní lórí pa ẹ̀tọ́ ló wà nù matter yẹn. Ìsáídà kó jẹ́ wípé owó tó jáde látara bọ́ yẹn, ọwọ́ Davido lówó ti jáde. Kí ni reason tówó fi jáde? Davido, ọ̀rẹ́ Chief Cubana ni, ọ̀rẹ́ ẹ̀ ni. Àwọn dẹ̀nà stage show yẹn, ₦4 million tó ní wọ́n send sí bàbá, tó ní irọ́ ni wọ́n send kinní kan, wọ́n send 4 million sí bàbá. Gbogbo kinní yẹn wọ́n ti find out.
Bàbá lòun ò gbà náà pé Dàrósà ló gbà á. Bàbá ní Dàrósà náà ní kó gbà á.
No, ọ̀tọ̀ ní 4 million, ọ̀tọ̀ ní 2 million. Ṣẹ́ríjọ́ tó kú gangan, kí bàbá ẹ̀ tó débẹ̀, tí bàbá ẹ̀ tó débẹ̀ ni wọ́n ti arrange owó yẹn. So ìgbà tí bàbá débẹ̀, tí wọ́n bá bàbá sọ̀rọ̀ lórí fóònù, ni bàbá sọ pé kí wọ́n má send owó yẹn sóhun, kí wọ́n send ẹ̀ sí PA ẹ̀. Ìyẹn Dàrósà tí wọ́n ń pè ní PA ló ṣe jẹ́ pé Dàrósà ló gba 2 million yẹn tó fi lọ ra pósí ọmọ òkókó, tó fi lọ ra pósí ọmọ òkókó. Ẹni tó dẹ̀ ta pósí ní kínní, ẹni yẹn tó ta pósí, Fọláṣadé sọ pé ẹni yẹn sọ pé pósí tó wà lẹ̀, ṣé èèyàn gíga ni? Kí ni length ẹ̀? Wọ́n ní kó ṣàtẹ̀yìí tó bá wà lẹ̀ fún wọn. Wọ́n wá lọ mú ọmọ ọlọ́mọ, wọ́n lọ ọgbẹ́jù nú ẹ̀, wọ́n wá yín ọrùn ẹ̀, wá fẹ̀yìn sínú ẹ̀, ó wá fẹ̀yìn báyìí sínú kínní.
Ẹ jọ, àbúrò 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 ẹ̀ mọ̀ wèrè tó ń kọrin àpálámbá àti ẹ̀búrò òwúrọ̀ ẹ̀ mọ̀.
Ọmọ ibi tó ti ń síyàn tó ń dé fìlà lé lórí. Ẹ ṣe mọ̀ yí pé kí ló ń porúkọ Caro White ló gbé mọ́ra.
Ìgbà tó ti di pé Mr. Yomi, wọ́n ti set trap, wọ́n ń wá báyìí, wọ́n fẹ́ gbé wọn. Ṣé mọ̀ pé Wùnmí, wọn ò bá gbé Wùnmí ni, but Mr. Yomi, wọ́n really help Wùnmí gan ni. Ìgbé tí wọn bá gbé Wùnmí in a disgraceful form ni wọn bá fi wá ká mọ́bi tó bá wà kí wọ́n gbé. Mr. Yomi ló sọ pé ó jẹ́ lọ ṣó ara ẹ̀ jẹ́jẹ́, kó o rọra fara ẹ̀ lẹ̀ ní jẹ́jẹ́. Òun ló ṣe lọ sí Àbújá yẹn. Tẹ bá watch ìgbà tó ti Àbújá yẹn dé, kò sọ̀rọ̀ for a long while.
Ẹ kò sọ̀rọ̀.
Torí ẹ̀sùn tí wọ́n kà sí lọ́rùn, ẹ̀sùn tí wọ́n kà sí lọ́rùn, wọ́n ti pile up gbogbo matter yẹn, bó ṣe máa send ẹ̀ tó ṣe máa lọ sí court. Ọ̀rọ̀ yẹn ti wá wà lórí pé ẹ send wọn sí court, but wọn ò lè gbé wọn lọ sí court láì jẹ́ pé wọ́n rí Àdúrà mú. Àdúrà, Dàróṣà, èèyàn mẹ́ta ṣá ni wọ́n wá káàkiri ń sìn. So àtìgbà tí wọ́n ti di pé wọ́n ń wá wọn káàkiri, tó bá wà ní location bíbá ẹ̀, tó bá ti rẹ́ni sọ fún wọn, wọn ò mẹ́ni tó tún lọ sọ fún wọn pé à wọ́n ti mọ̀ pé bẹ́ẹ̀ lẹ́wà o, ẹ kú òun bẹ̀ yẹn o, tó ń sá káàkiri. Wọ́n ń sá káàkiri ni ọlọ́pàá ò tí ì rí wọn mú. Iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ náà.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kan rí ọmọ ṣé bó lóun ya wèrè, ṣé bó ní kò sí nǹkan kan, ó bú Very Dark Man lọ́jọ́ yẹn, kò ṣe jáde ńsìn.
Ọlọ́run iṣẹ́ lọ. Ẹ ní ìsìn àwa wá ń pariwo sí pé nǹkan tó mú wọn tí wọ́n ṣe declare Prime Boy ní pé ó yá, wanted, ẹ bá wa gbé wanted sórí Àdúrà. Ẹ bá wa gbé wanted lé lórí kọ́ bọ́ta.
Nǹkan tó yẹ kó ṣe fún mi.
Nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Kí ni tí ń pẹ́ jù? Ẹ ti wáyàn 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 wáyàn, ẹ mọ bí tẹ́ tún máa wá sí mọ́. Ẹ gbé wanted lé lórí, ó máa bọ́ta. Ẹ bá ti gbé wanted lé lórí, kò síbi tó fẹ́ lọ.
Àbó ti kúrò kúrò Nàìjíríà kan, ó lè ti kúrò Nàìjíríà.
Kúrò Nàìjíríà, ń bọ́ lọ́ fẹ́ gbà? Ibo lọ́ fẹ́ gbà? Bó gba Kútọ́nù, wá mú wọn. Bó gba Kútọ́nù, wọ́n máa mú wọn. Ṣé rí tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, wọ́n máa ti send gbogbo look wọn, picture wọn, gbogbo ẹ̀, wọ́n ti tag orúkọ yẹn. Tó bá ti lè ń débẹ̀ tí wọ́n ṣí kíní wọn báyìí, wọ́n máa rí i pé ẹni tó ń wá lélẹ̀. Àwọn Interpol máa wà káàkiri. Ọ̀. Tó bá ti lè rí Àdúrà mú sí, case máa bẹ̀rẹ̀, but wọn ò tí ì rí mú. Àwọn wá ń pariwo sí pé bẹ́ẹ̀ tiẹ̀ tí ì rí Àdúrà mú. Ìwọ̀nba Wùnmí tó yọjú tí wọ́n sọ yí pé wọ́n ka ẹ̀sùn olè sí lọ́wọ́, wọ́n ka ẹ̀sùn apààyàn sí lọ́rùn. Bó bá jẹ́ òun àti Spending àti Dàmọ́lá, ẹ send wọn sí kóòtù, ẹ máa gbé wọn lọ kirikiri, kọ́ máa ti kirikiri wá sí kóòtù.
Kọ́ lọ bá kọ́ lọ bá pólísì yìí tó ṣẹ̀ṣẹ̀ yẹn, ilé máa wú gbogbo wọn jáde, ó máa wú gbogbo wọn jáde.
Òun náà ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí báyìí, iṣẹ́ ń lọ lọ́wọ́.
Tọ́. Ọlọ́run á ṣàánú.
Wọ́n ń wá wọn káàkiri, wọ́n ń wá wọn.
Torí ọmọ wa náà ní Àjà fún Mohbad nìkan, torí àwọn ọmọ kéèké, ọmọ ológo wa, òun là ń jà fún.
Wọ́n ń wá wọn, wọn dákẹ́. Ọlọ́run, sister mi, sister mi, ń tà máa ń sọ nìyẹn. Gbogbo wa la láwọn ọmọ tó ti fẹ́ máa ṣe rere lójú ayé wa. Ṣé kò wá yẹ kó wú wa lórí ni? Àwọn ọmọ ń dìde, wọ́n fẹ́ máa ṣe rere lójú ayé wa, ká wá sọ pé ìyá ọkọ òfò, ìyá ìyàwó àdánù kan ló máa dàgbé sí ayé wọn rú. Ẹ́ nǹkan tá à ń pariwo nìyẹn, ká má jẹ́ yóò fò ìyá àdánù, ìyá àtẹnù, àfi jíjẹ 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 jíjẹ. Àwa la wà ń díẹ̀ ká máa káṣọ sọ́rùn káàkiri àrọ́mọtọ́. Ẹ gbogbo nǹkan tá à ń sọ nìyẹn. Obìnrin náà dẹ̀ lóru gbogbo ẹrù yìí. Obìnrin ni àwa la rù ú. Àwa la rú gbogbo ẹrù yẹn. Jẹ́ ká tiẹ̀ gbé lẹ̀ díẹ̀. Ọrùn ti wọ̀ wá, ọrùn ti wọ̀ wá, ọrùn ti wọ̀ wá. Ẹ̀yin òbí, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa. Tani ò ní fọkànbalẹ̀ ń sìn? Wùmí ò ní fọkànbalẹ̀, ìyá ò ní fọkànbalẹ̀, ìyá Mohbad ò ní fọkànbalẹ̀. Ó kàn ń lo filter ni. Àrímọ́ ló ń sunkún kiri lórí social media yìí.
Ìyá Mohbad náà, mo rí tó wọ gáà tó ń jó. Mo rí tí ìyá Mohbad wọ gáà àkàrà tó ń jó.
Ẹni Ọlọ́run ò dùnnú ní gbogbo wọn tó lọ ṣúgà.
Mo ní ìyá yìí, ìyá yìí ò gbádùn o.
Ọlọ́run ò tù wọ́n nú. Ó tún máa bọ́ sórí social media. Ẹni tó yẹ kó ti kú dànù fún Mohbad. Èmi láyé mi, mo débẹ̀ báyìí, mo rí gbogbo ẹ̀ báyìí. Kí ló ń ṣẹlẹ̀? Èmi tó jẹ́ páláriwo ni mí tẹ́lẹ̀. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi? Sọ fún mi, má bá mi sọ nínú bedroom. Kí ló ṣọmọ mi?
Tó bá rí àwọn obìnrin tó ya wèrè, tó máa ya tó ti máa fa wèrè lásán sàn lẹ́yìn, gbogbo ara ti sọ nǹkan tó sọ.
Báwo ló ṣe máa wọnú ilé tí ìyàwó ọmọ ẹ máa sọ pé ẹ dákẹ́ ẹ, táwọn kan máa package ẹ, ìwọ náà dẹ̀ dákẹ́, tó máa sọ pé màmá, kí lẹ fẹ́? Ní tó wà nílẹ̀ ó tó pín, ó dẹ̀ gbà síbẹ̀, ó dẹ̀ dákẹ́. Ẹ́ ah, mi ò mọ orú tóbìnrin yìí o.
Ó ń ṣòun náà.
Orú tóbìnrin yìí o, mi ò mọ orú tóbìnrin yìí o.
Ojú lásán ni àbójú kòkòrò olè.
Ẹ bọ, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ pé wà mọ́ mi ṣe rí. Tó bá jẹ́ pé wọ́n jọ múlẹ̀ sẹ́, àní tó bá jẹ́ pé mi ni, ẹ jẹ́ kúkú kú, mo ti jẹun ọmọ díẹ̀, bí ìbádẹ́ ló ń jẹ ọmọ jẹ, èmi mo fà wálé ayé, mo lè kú fún un. Tó bá jẹ́ mi nìyá ẹ̀ ni, gbogbo eléyìí tó ń gbẹnu sí létí, tó ń sọ̀rọ̀ ní àwọn Ìyábọ̀ Òjó tí wọ́n gbé owó sínú envelope tó ń gbé lọ fún wọn lé, tó ń sọ̀rọ̀, tó ń fi eyín sọ̀rọ̀, tó lóun sọ̀rọ̀, èmi ẹ má gbé owó kankan wá fún mi, ẹjọ́, nítorí Ọlọ́run. Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùmí, kí ló pọ̀ mọ́ mi? Ṣẹ́rí láti bẹ̀yẹn lọ, wọn ò ní lè rí bí cover kinní yẹn mọ́.
Ìyá tí mo Ẹ tí ò gbowó.
Wọ́n wá lọ ra lẹ̀, wọ́n fún ẹ lówó ẹ, Caro White wá lọ ra ilẹ̀, wọ́n lọ ra lẹ̀ fún ẹ, wọ́n gbé mọ́tò sí ẹ̀ ń dì í. Ṣé o fẹ́ máa fi ògo ọmọ ẹ jayé ni?
Pósí náà gbé fún. Pósí náà gbé fún, kì í ṣe mọ́tò, mọ́mì.
Kò sí ìmọ̀ anything. Ẹbí wọ́n ti gbé fún ó park ẹ̀ kalẹ̀, ebo lórí gbé lọ. Ṣé wọ́n rìn free ni? Ebe mi àti ìlàjọ bí bá bọ́ tá a sì máa rìn ládùúgbò mi, máa lọ sí anywhere. Ẹni tó bá fẹ́ wá gbé mi, kó máa bọ̀ wá gbé mi, máa fún ládírẹ́sì ilé mi. Abẹ́ ń ṣí èrè. Ẹ wá gbé mi, èmi tí mo ti ẹ wá ní máa gbé mi tó jẹ́ òun ló tún máa bail mi padà. Ah! Ẹ dẹ̀ ń sorí burúkú, gbogbo ayé dẹ̀ ń wò yín báyìí. Ah! Lọ́wọ́ aṣáájú àwọn obìnrin náà dẹ̀ àwa lárú gbogbo ẹrù yìí o. Kọ́ má jẹ́ ara ẹrù ọ̀rọ̀ láyé wa, kó má jẹ́ ara ẹrù ọ̀nà láyé wọn. Lórí burúkú, ọmọ àlè, wọn ní kó wá sọ̀rọ̀, ó sọ pé Ọlọ́run má jẹ́ kéèyàn fọ, Ọlọ́run má jẹ́ kéèyàn sórí kó fọkọ ọkọ orí burúkú o. Gbogbo fídíò yẹn wọ́n ń padà síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣọkọ fẹ́ wò, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣọkọ fẹ́ wò lẹ́nu ẹ̀wùn mi.
Ṣé ẹ rò pé ó lè rọ́kọ báyìí bó ṣe wà yìí gan? Ta ló fẹ́ fẹ́? Ta ló fẹ́ gbà?
Ṣé wọ́n sọ fún yín pé láti 3 years wọn ọ̀dọ́ ni?
Ẹ bọ̀ tí wọn lè fẹ́ sílé, mọ́mì.
Ooo, fífẹ́ yẹn ló kéré jù. Ṣé bó ti lọ́mọ kan, á máa fi ọmọ kan yẹn dùn rẹ̀ nú pé kí ló tún fẹ́ bí tó ṣáà ti máa rókòdó. Ó ń lọ club náà. Ọmọ tá à ń sọ yìí ń lọ club, ó ń jáde, ó ń lọ sí club náà. Tó bá ti lọ, tó bá ti yó, àwọn tẹ́mì á pè é, wọ́n á ní kó máa wá sọ̀rọ̀, ó máa máa sọ̀rọ̀, á máa jábọ́. Wọ́n máa tọ́jú gbogbo fídíò ẹ̀. Ṣebí tẹ́mì náà ló jáde lọ́jọ́ kìíní àná tó sọ fún wa wípé ọmọ yẹn gan-an ọwọ́ ẹ̀ ò mọ́. Tẹ́mì ló sọ bẹ́ẹ̀ o. Fídíò ẹ̀
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́ fídíò rẹ̀.
Tẹ́mì.
Mo gbọ́ fídíò rẹ̀.
Ọwọ́ ọmọ ọ̀gá yẹn gan ò mọ́. Ṣe bó ti ní ó ti ní ó dẹ̀ forí lálẹ́. Ẹ wo ọwọ́ ọmọ yẹn gan, ọwọ́ ọmọ yẹn bó ṣe rọra ń sọ nìyẹn. Wọ́n ti sọ fún wa ibi tí kú ti dé. Gbogbo àwọn tó ń tẹ̀lé yẹn, Wùmí ò tí ì sọ tòótọ́ fẹ́ ní bọ́ọ̀dì. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Nínú àwọn tó ń tẹ̀lé yẹn, ẹ máa rẹ́ni tó ń tẹ̀lé ní tìtorí pé kí wọ́n lè ta ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ó dẹ̀ smart. Gbogbo wọn, kò sẹ́ni tó ti fi àṣírí yẹn gangan, kò tí ì gbé hàn fẹ́ ní bọ́ọ̀dì. Irọ́ ló ń pa fún wọn. Àwọn náà wá ṣe kí ni? Wọ́n wá fẹ́ fi irọ́ gba òótọ́ lọ́wọ́ ẹ̀. Àwọn méjèèjì, irọ́ wa ń parọ́ fúnrọ́. Ní tó ṣẹlẹ̀ láàrin Temi's platform nìyẹn. Tẹ́ bá lọ sí platform yẹn, tẹ́ bá gbọ́ bí wọ́n ṣe ń discuss, tẹ́ bá jẹ́ ẹni tí ó máa ń ní àròjinlẹ̀ dáadáa, ẹ̀yin ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo ibi tọ́rọ̀ wọn máa ń já sí. Ọlọ́run, at last wọ́n tún máa ń fẹ́ yẹ̀yẹ́ ẹ̀. Wọ́n máa sọ ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ wà ní FYP yẹn, ẹ máa wá wò ó pé ah, ọmọdé yìí kò tí ì sọ tó ṣẹlẹ̀ fẹ́ anybody. Wọ́n jọ ń tanra wọn ni. Sister mi, ọ̀rẹ́ mi, irọ́ lọ́jọ́ ń pa fúnra wọn.
Kàrímọ̀ ti sọ fún ẹ pé irọ́ náà jọ pa. Kàrímọ̀ ti sọ, Kàrímọ̀ gángan máa tó ṣẹlẹ̀, kò sọ̀rọ̀ ni.
Ó ń sọ̀rọ̀, ẹ rí pé ọgbọ́n ló fi ń sọ ni.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ lánàá? Ẹ lọ wo fídíò tó ṣe lórí panelist. Ó gbé lọ fún, ó lọ, wọ́n pè sí kí lorúkọ ṣe platform yẹn o. Wọ́n gbé lọ síbẹ̀, wọ́n ní kó gòkè, ó dẹ̀ gòkè. Kàrímọ́ ń sọ̀rọ̀ àkọ́bí ara sí lọ títí ni pé onírọ́ ni. Ṣe rí tí Kàrímọ́ bá ti rí i pé wọ́n ti gbé ọwọ́ kan, torí pé ó wà part of n tó ṣẹlẹ̀ yẹn, òun ló fà á tó fi jẹ́ pé ó máa ń sunkún síta. Tó bá ti rí i pé wọ́n ti ń gbé case yẹn, wọ́n ti tún gbé síbi tí ò yẹ kó wà, Kàrímọ́ máa bẹ́ síta. Nǹkan tó ṣẹlẹ̀ sí Kàrímọ́ sì nìyẹn. Wọ́n ti ń fa Kàrímọ́ pé passport ẹ, ìjọ tó dé sí Nàìjíríà, gbé jáde fọmọ Nàìjíríà. Ṣe rí pé látọjọ́ tí Mr. Yomi ti ń pariwo ẹ̀, kò dáhùn, kò ṣe bí ìpòhùn gbọ́. But ní ìsìn tí wọ́n ní pé new IG, wọ́n ti tún tẹnubọ case yẹn. Kí ni Kàrímọ́ ṣe lánàá? Ó bẹ́ síta.
Ó gbé jáde.
Ó bẹ́ síta, ó gbé jáde, ó dẹ̀ lọ sórí live ẹ̀, ó bú àbúrò ẹ̀ débi pé ìyẹn náà wá wà lórí live, ó wá sọ pé ẹ̀gbọ́n òṣì, ẹ̀gbọ́n olórí burúkú ní òun ò ní dá yín lóhùn, torí pé òun ò fún ẹ látẹ̀yìnṣàn Kàrímọ́. Ìtorí ẹ̀ ni ó ṣe ń dùn ẹ́, ó dẹ̀ máa dùn ẹ́ ni àtọ̀hún àtàwọn ìsínpinrin tọ́jọ́ wà lórí platform.
Ẹ mo gbọ́ tó ní ẹ̀wọ̀ ẹnu ẹ̀wọ̀ tiẹ̀, mo gbọ́ tó ń bú ẹ̀gbẹ́ ẹ̀wọ̀ tiẹ̀, ẹ̀wọ̀ yẹríǹgì ẹ̀, ẹ̀wọ̀ tiẹ̀, ẹ̀gbẹ́ ẹ̀, ọmọ ìyá ẹ̀, bàbá ẹ̀.
Ni wọ́n jọ ń sọ. Ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀lìyẹn dẹ̀ jókòó síbẹ̀, ó dẹ̀ sọ fún pé wọ́n ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ó lọ sí platform Wùnmí, wọ́n ń béèrè nǹkan. Kò ní mojú tí òfin ní wá platform yẹn mọ́, kò ní mojú tí òfin ní wá platform yẹn mọ́.
Ẹ̀gbọ́n máa bọ̀, ó máa
Because ìmọ̀ tó ń kì í láyà. Ah, ayé ọmọ yìí kí gan o, àwọn tó máa ń fẹ́, àwọn tó ń doni o láti 3 years, ẹ máa ní pé wọn tí tán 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 pé ọ̀gbẹ́ni, move on, kí ni problem ẹ? Jẹ́ ká ṣeré jáde, jẹ́ ká ṣeré jáde. Á dẹ̀ pọ̀ ọmọ ẹ̀ méjì ká, òun ló mọ ibi tó máa gbé kalẹ̀ sí. Ìgbà mélòó ló fi ń báyọ̀ sùn tó fi ń bọ̀ ta?
Kò mà ní gbọ́ máa ń ìròbó òun gan trust anybody lórí ọ̀rọ̀ ọmọ yẹn, ìròbó ń gbọ́mọlẹ̀ o.
Òun náà là ń sọ yìí. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan kò fi trust anybody. Ẹni tó ń dogun, ó lè jẹ́ ẹni tó fẹ́ gbọ́ òótọ́ lẹ́nu ẹ̀ kó fi help aráàlú, ó tún máa wà careful náà ni, kò ní sọ̀rọ̀. Ibi àwọn òbí yẹn ni wọ́n ló fa gbogbo wàhálà yìí. Mo dé, mo bọ́ ọmọ mi lábẹ́ staircase, wọ́n ti embalm ẹ̀. Ìgbà wo ló ti kú tẹ́ ti gbé yọ̀lé lórí, tẹ́ ti gbé gbogbo ẹ̀ lé lórí?
Tó yẹ kán ti yá kán ti dì í mú, Kán ti yá jálajàla, kán ti dì í mú gbogbo ọ̀rọ̀ yóò
Hospital, hospital ní ó ti kú ti pẹ́. Kí ìyá ti dì í mú pé ọmọ ìyá, ọ̀rọ̀ ìyá ti níyanjú. Ẹ mọ̀gbà tó òótọ́ ti dé ni, òótọ́ ti dé tipẹ́, sister mi, òótọ́ ti dé tipẹ́, wọ́n dọwọ́ bò ó ni. Òótọ́ n tó pa Mohbad ti dé tipẹ́.
Ṣé ẹ rí bàbá Mohbad kò mọ Bàbá Mohbad ò mọ exactly nǹkan kan tó ṣẹlẹ̀, ẹ understand?
Everybody dọwọ́ bò ni.
But some people, wọ́n kàn blame bàbá yẹn ni. Kò ń ṣe gbogbo ẹ̀ ni bàbá yẹn mọ̀. Nǹkan tó ń sọ fún létí ni bàbá yẹn mọ̀. Ó dẹ̀ ń try agbára ẹ̀, ó ń try agbára ẹ̀.
Ẹ, ṣé wá rí? Ṣé ẹ rí, èmi ń sọ fáwọn èèyàn pé tọ́rọ̀ bá ṣẹlẹ̀ báyìí, gẹ́gẹ́ bí bàbá ọmọ, kò mọ bí ọmọ yẹn ṣe tó nínú ayé.
Kò mọ.
Tó bá yẹ pé bàbá Mohbad mọ bí ọmọ yẹn ṣe tó nínú ayé, bó ṣe débẹ̀ tó rí i pé ó kú, ó wà lábẹ́ bíbẹ̀ yẹn.
Kò ní gbà.
Bàbá yẹn
Are here to report the matter with the wife, with the son, with your other son. Then we have to hear from the people that were there physically. Do you think we are fools? Do you think the temple and the law enforcement are sick and they are disgusting? Anikeye representing Nigeria nígbà tẹ́ pé olórí burúkú jọ ní gbogbo wa. We are not, our colleague wa yà wèrè, but we are, some of us, we care about our country. So ẹ wá sọ gbàdúrà yẹn fọlọ́pàá. I want to see the deep. Mo lè gé jẹ láàrin ojú. Èèyàn sọ fún ẹ pé condition tó ń bọ́ ọmọ wọn nìyẹn. Even if the president calls you pé kò má dá lóhùn, you know you are in dilemma. Kò sí kò ní president kò lè pẹ̀lú ẹ̀ time yẹn wá ní ẹ ṣì kọ́kọ́ ṣiṣẹ́ yín. If there's gonna be any cover up, you have to still listen to the complainant. Kò wá ní sọ pé ọmọ òun Ó kú sílẹ̀, ẹ kó èrò bẹ́ẹ̀ yẹn lọ. There is no way before you write, they will speak to Wunmi first. The police officer, no matter how ill informed he is, will say, "Okay, where is the nurse, Baba, that injected your son?" Tẹ́ bá sọ fún ọlọ́pàá pé èmi ò rí nọ́ọ̀sì o, the police will not say you should write statement. They will issue a like ẹsẹ̀kẹsẹ̀ officers. Ta ló introduce nọ́ọ̀sì yẹn? Mo ló ti ṣiṣẹ́ hospital wo ló ti ṣiṣẹ́? Don't think we are fools. Àwọn kan lè máa tẹ̀lé yín because they create platform and they are doing fracas. Orí èmi pé mi ò ń ṣe àpọ̀dà. I am fighting for justice in my country. Tí màá jà ń lu mi, ta ló fẹ́ bá mi jà? Ìlú tí mo jẹ́ citizen bẹ̀ ni máa sọ pé I want it to get better, and that's why I'm lending my voice and putting my life on the line to speak the truth. Òótọ́ easy láti sọ. Immediately you claimed and you say that ẹ bá ọmọ lọ́mọ ní nọ́ọ̀sì tó gún ẹni dà, where is the nurse? Where is the hospital? Nígbà tí Wùmí bá ń tẹ́wọ́ pẹ̀pẹ̀, òun ọmọ hospital ẹ o, òun ọmọdé tó ń gbé. Immediately the police will look and say, "And you are the wife. How will you feel kó jẹ́ pé wọ́n ló kú sílẹ̀, kọ́kọ́ ẹ wá sọ pé òun ò mọ ibi tí nọ́ọ̀sì yẹn ti wá, òun ò mọ ilé ẹ̀? Ṣé o tó máa sọ fáwọn òbí ẹ nìyẹn? Look at what you are telling the parents of this guy. Ṣẹ́kọ̀ọ́ ẹ̀rí nọ́ọ̀sì yẹn títì ni. That means you brought in an assassin. Òun ni wọ́n ìyàwó ṣe wá sọ pé òun mọ ilé ẹ̀, òun mọ inú ẹ̀, ẹ ọ̀rẹ́ ọkọ mi ló introduce ẹ̀. Ọ̀rọ̀ ọkọ ẹ̀ yẹn wàá ti bú so. Níbo lẹ ti rí alábẹ́rẹ́ kú?
Sasha.
Ẹ jẹ́ àwọn bọ́ kẹ́ wá gbé wọn pọ̀ tó bá fẹ́ padà kẹ́ mọ̀. She is not ready, she doesn't know she's up. Ẹ jẹ́ àwọn bọ́. And at the end of the day, bàbá yẹn dẹ̀ gbé lámbà lẹ̀. Òun wá débẹ̀, wọ́n kọ́ gbé statement fún òun, owó òun gbọ̀n, wọ́n wá ń bọ̀ òun kọ́, wọ́n ti kọ́ débì kan, wọ́n ṣe pè nìyẹn, wọ́n ṣe ní káwọn máa lọlé. They coached him to say this nonsense. That is where I said maybe he was threatened, but he wasn't coming honest to the public pé I was being threatened and I am seeing conflict of interest. Ìgbà yẹn mo wò pé ṣé mo fẹ́ máa gbọ́mọ mi lọ sí kóòtù ni? Ṣé ọmọ mi fẹ́ lọ pọlọ́pàá sí ni? Which is even a criminal offence. Kí ló kan law pẹ̀lú bóyá ṣe? If you realize that Àdúrà has a hand, bó ṣe ń wo body language Àdúrà, ẹ wo boy Àdúrà yẹn ní èpè. Look at him inside the bus pẹ̀lú ẹgbẹ́ ẹni mọ́tò. Ìyá yẹn rò pé òun protect ọmọ next one, kò mọ̀ pé ikú tó máa pa àwọn lòun protect yẹn, because that boy is already demonic. Ó ti rìn, ó ti rìn, ó wá agbára lọ síbi tí ó yẹ kó wá. They claim they are doing cultism, but ọ mọ̀ pé kú ara wọn, death traps lọ́wọ́, because they think cultism is to be killing, killing. They are not protecting their interest again. And at the end of the day, he gave us that feeble and that terrible lies. Wọ́n kọ́ gbé ọ̀ béèrè Wùnmí, ọ̀ béèrè nurse, ọ̀ tẹ̀ béèrè spending tó ń mú nurse sílẹ̀. Gbogbo wọn dẹ̀ jọ láwọn jọ dé police station. Who are these people fooling? And then the next thing, ẹ wá lẹ kọ́ wọn á ní kẹ́ máa lọ. Báwo lọ ṣe máa ní kẹ́ máa kọ statement tí ọlọ́pàá ò ní béèrè pé, "Okay, doctor's report dà? Ẹ̀yin kọ́ lẹ gbé Mohbad lọ sí hospital méjèèjì, bàbá, àbí ẹni ọ̀nà gbé lọ sí hospital méjèèjì? Ẹ̀yin wo lẹ gbé lọ?" Wùmí á wọlé, Darosha wọlé, Àdúrà wọlé. Where is the doctor's report? What did the doctor says happened to this guy that you brought to this station? If you claim you took the body to the station, oh, kò ní sáré arrest yín. What did the doctor says happened to this guy? And if you want to go and bury him so quickly with all these things, why are you in a hurry? Baba, ṣe fẹ́ justice for money abẹ́kọ̀fẹ́ lọ sí? Because if you want justice with this story, burying him is not the next thing. We can't issue a report to you. We have to investigate. But if you want to go and bury, that means you are not seeking justice. Point, black and white, simple. But none of his stories aligned. He never talked about where Wunmi was being questioned in the police station, where Adura is being questioned, where the attention of the nurse is being required. He only said, nítorí àwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ kú lọ́wọ́ àwọn ni ọwọ́ àwọn ń gbọ̀n. Ìjọ́ wo lẹ di ṣẹ̀ṣẹ̀ mà? Bàbá tó yẹ pé ń jọ ẹ̀gbọ́n ẹ dábàá ṣọ́ra gan, tó bá máa gbà tó délé gan, ó lè dẹkùn bólẹ̀. Because Wọ́n mọ what has happened, and you be so shocked that gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ti mọ̀ láti on the 11. Ó lè wá jẹ́ on the 11 tọmọ yẹn wá kú o, kó wá jẹ́ on the 11 tó bọ́ sí ìdájí àárọ̀ on the 12, kó bọ́ sí ìdájí àárọ̀, kó yẹ pé ó ti pàdé àgbákò yẹn láti àárọ̀ kùtù 11 after tó kúrò ní show, but kò tí ì kú tán, but wọn ò jẹ́ kó gbé lọ hospital, and the boy was kept in the house. They were thinking they can just ibẹ̀ làwọn tó lo gbogbo ritualist, and there is possibility that immediately they realize that this guy might not survive it, or they don't want him to survive it. Ibẹ̀ lọ ti plan gbogbo tó fẹ́ plan, tó dẹ̀ finish ẹ̀ mọ́jú, tó máa di àárọ̀ 11 yẹn sí àárọ̀ 12, wọ́n ti yanjú ẹ̀ dídájí. Òun ló dífá fún pé as at 11 láàárọ̀ kùtùkùtù, wọ́n ti ń ké ní abẹ́ CCTV neighbor Mohbad. This guy, wọ́n ti yanjú ẹ̀. So it was obvious from what Spending said, kò jọ no go area yìí, kò bọ́ yìí gbọ́dọ̀ òun lòun lọ wá treatment fún Wùmí, ó kàn ń gbé ṣépè bẹ́ẹ̀ ni. You can imagine the situation and the picture the boy went through. Ẹ̀yin ojú ẹ̀ nìkan ni the only last thing pé I can see you all. Kò sápá mọ́, kò lè gbẹ́sẹ̀ mọ́. Ẹ̀yin ojú yẹn nìkan ni last thing tó ṣiṣẹ́ gbẹ̀yìn pé, ah, ẹ gbẹ̀yìn tí mo fojú jọ. And when you look at the trajectory, ẹ rí pé rìn pa Spending, baba Mohbad, gbogbo wọn yẹn ṣáde, ìrìn pa ogun wọn pọ̀. Wọ́n jọ rìn lọ sọ́dọ̀ Very Dark Man náà ni. Ìrìn pa wọ́n pọ̀ pẹ̀lú Sam Larry, ìrìn pa wọ́n pọ̀. So if you people are willing to speak the truth and you can ready to confront the truth, we will make headway. So it becomes a serious melee that at the end of the day, they cannot. At that point, I want to believe you can get the answer from the question now, Maggie Sebe, from all this. Because people, you know, tó bá yànnà nú ẹ̀, tó bá ń down diplomatically, you keep keeping people in perpetual mental bondage. But I can tell you for free, there is too many dark cloud around Baba getting to the house, seeing Mohbad the way he saw it, and then his decision to pursue justice. You cannot pursue justice nígbà tẹ̀lé ọmọ yín ní condition tẹ́ bá yẹn kẹ̀dẹ̀ ní burying òun ló less. Ẹni tó ya wèrè gan ò ní ṣerú ẹ̀. Wèrè máa gbé ọmọ yẹn, máa gbé káàkiri ní ẹwọ́ ọmọ òun o, ó ti yọ foam lẹ́nu o, ẹwọ́ ọmọ òun tó yọ ẹ̀jẹ̀ tó ń ṣe báyìí, ó máa rù ká àtàyè máa fi sọ pé, "Ah, kí ló ṣe, kí ló ṣe?" Bàbá yẹn ò tẹ ọmọ yẹn sáàárín àwọn family pé kí ló ṣe ọmọ yìí, kí ló dé kò tiẹ̀ tẹ́ sí, ó yà lọ bò nǹkan ẹ̀ mọ́lẹ̀. That means he wasn't seeking justice. If he was seeking justice, immediately he reports to the police pé wọ́n pa òun, fura pé wọ́n pa ọmọ yìí ni. Mohbad's body becomes the property of the state. Ọlọ́pàá ló máa lọ deposit ẹ̀. Kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú ẹ wá kọ statement kalẹ̀ fún yín ní police report. No, it is a standard procedure in homicide investigation, murder investigation. Immediately you report that somebody dies, kò bá jẹ́ ọmọ tó bí, kò bá jẹ́ former president, ọlọ́pàá ló máa take over body yẹn. Àwọn ló máa lọ deposit ẹ̀. Tẹ́ bá wá ní private mortuary tẹ́ fẹ́ kọ́ gbé lọ, ọlọ́pàá náà máa sọ wípé, "Okay, you guys want to pay, but we are going to be in control for now. Ẹ lè sanwó síbẹ̀, but àwa la ní body yẹn." They will go there. Ọlọ́pàá ló máa hand over fún mortuary attendant, á dẹ̀ fún wọn ní mandate: nobody must tamper with this body, if not, you are going to jail. And then police will be going there. When they pick the body up, they can take it to the coroner, to the pathologist to do their own autopsy and whatever it is, postmortem. But not that you claim that you went to report a murder case and you want to obtain a police report at the same time. It's another life from the pit of hell. Gbogbo wọn tó ń tẹ gbọ́ngbà yẹn, you are not ready to confront like baba. Ṣé fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe èrè tàbí ti ṣe èrè tẹ́lẹ̀? Because you can't ask for the two can't work together. You cannot report a murder case and it is admitted pé, okay, you have a case. Kó jẹ́ oṣù máa bèrè lọ́wọ́ ọlọ́pàá kan fún ẹ ní police report fẹ́ lọ sí òkú. Immediately the body temporarily becomes property of the police.
Tó bá yẹ pé wọ́n fẹ́ investigate ni, they will go and deposit. Tó bá yẹ pé wọ́n fẹ́ investigate, wọ́n ti wo body yẹn, wọ́n ti débẹ̀ tán, wọ́n ti rí pé okay, àti rí nǹkan tá a fẹ́ rí, àti get gbogbo information wa, we have our own report. Ìwọ́n wọ́n pè ní police report. When their reports are available, they've captured whatever they want to capture, they can release the body to the family for burial. But not when you just got there and under few minutes wọ́n ti gbé fọ́ọ̀mù fún yín, wọ́n ti bèrè ìrànlọ́wọ́ ẹ̀yin nìkan ló bèrè ìrànlọ́wọ́ ẹ̀. So make sense ni? Wùmí tẹ̀lé yín lọ, Dàrúṣà tẹ̀lé yín lọ, Àdúrà tẹ̀lé yín lọ, ẹ parọ́ pé nọ́ọ̀sì tẹ̀lé yín lọ. So ọwọ́ adébẹ̀, bàbá ẹ̀ nìkan lọ́lọ́pàá wá bá sọ̀rọ̀. Ẹ rórí ni? So possible ni? Bàbá ṣe wà nílé gbà tó mọ́ kú ni? Can you tell us what happened to Mohbad? You can't. You have reported the matter and you came with people that were with him. Then we will have to speak to those people that were there. Báwo lẹni ṣe kú? Kí ló ṣẹlẹ̀? That is when it will now become a case like, okay, madam, wife, enter. Where is the nurse? Wọ́n á ní nọ́ọ̀sì ti gbọ́fẹ́, ó ti lọ. Ta ló ní kó lọlé? Ṣé Dàrúṣà ló ní kó lọlé? Write it there that you ask the nurse to leave. Why ti ṣe máa ní kí nọ́ọ̀sì lọlé? Ẹ sọ dé owó bẹ̀yẹn, ẹ̀kọ́ lẹ́yìn wọ́ọ̀tẹ̀ yìí nìkan kàn gbọ̀n. Then the next thing, wọ́n fẹ́ fún yín ní police report. You deceive the public because you played a part in this whole mess. And that is why we are already in court to say that this man needs to be charged, he needs to be arrested, and he needs to pay. So ọmọ mi already a suspect. Ìyẹn ò kò lè yé. She has a hand in the killing and the demise of Mohbad. Kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ mi sọ ibi tí mo bá case dé, I know clearly. And that is what will inform you why Iya Mohbad is fighting hard against people like us. Because she realized that it's kò easy fún ìkúnlẹ̀ abiyamọ. Ẹ bá ti kúnlẹ̀ dáadáa. That's why it is important. Bí èèyàn bá ṣe mójútó ọmọ tó ló ṣe máa jèrè ẹ̀. Most women would rather prefer to run with their children than to leave it in the hand of any man. Because ọkùnrin àwọn sọ pé ọ̀gbẹ́ni wá, the boy, he never knew when the boy became what he is. Most times, àwọn adáwọ̀ obìnrin ni òmòmọ́tọ́, àbáwọn obìnrin single mother. Sometimes single father can be messy. If you have a terrible stepmother, most single father or ẹni tó fẹ́, ó máa sacrifice ni, ó máa wo ìyàwó tó fẹ́ fẹ́. If you come, I will like, no, má bàa yẹ ọmọ jẹ́ fún mi. Some women will prefer to chase their man away and stick to their children because wọ́n believe pé ọjọ́ ọ̀la wọn nìyẹn. So there is high level of compromise from the Baba. Those are the reasons why I think I can go on and on and on, but ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. The right thing, the best way to resolve all of this is police to do the discreet investigation. We are only a non-governmental organization, but the job lies with the government organization, which is the police, to look into this area of concerns and establish the truth. And we might be surprised. Kọ́lọ́n dáríjì mi, pé bàbá yẹn gangan ni major person tá à ń wá tá a mọ̀ fún gangan ni. Because the moment the real truth is out, ẹ realize pé so there kò sí ẹ̀sán alágbára kan tààrà kan bí kankan. Bàbá ọkọ̀ lọ́wọ́ bá àwọn èèyàn, wọ́n lọ́ ń bẹ́ àwọn èèyàn lọ́wọ́ ẹ̀, wọ́n jẹun bọ́dí, wọ́n dẹ̀ parọ́ mọ́ àwọn tó lè parọ́ mọ́, kó lè dà ipá àwọn èèyàn lọ́wọ́ àǹdí case yẹn, káwọn èèyàn lè sàsẹ́yìn. It's not because I'm not seeing that kind of trajectory. Mo kàn fọgbọ́n ṣe ni. Mo ń wo level gbogbo àwọn orúkọ tó ń dá yẹn, mo ń wo level tó ń dá sí because I understand game. I understand this game I'm into. Mo ti ṣe pẹ̀lú àwọn olóṣèlú. I understand politics. I've worked with the Directorate of Protocol. I've worked liaised with the DSS. Mo súnmọ́ àwọn èèyàn. I know most of these things. Ẹ mọ̀ nǹkan téèyàn ti fi màjèsí tó ti fi kọ́ ni. I was barely 21, 20, 21 year old when I got my first political appointment. Ẹ wo age tí wọ́n á gbà yẹn. So ọpọlọ yẹn wà gan fresh. I was still almost near a virgin. Òbòmí ló mo ti dùn gbà yẹn. Ó gbà yẹn mo ṣe mo early stage of the movie industry. Mo ṣe film, mo ṣiṣẹ́ ìjọ, mo ṣe political appointment, mo jọ mi ìráyè obìnrin gbà yẹn at some point. For 2 years plus mi ìráyè obìnrin. I was shuttling Baba Suicide, Lagos State House of Assembly. Because money, I'm not ready to leave one on tí máa parí time I will go and face my movie fully. Òun ló fà á gan tó jẹ́ pé gbogbo àwọn tó yẹ kó rí mi as big actor early stage.
Wọn mọ̀ because I can't even commit myself to movie roles there until after 2007, when I saw that, ah, I'm fully free. She face movie, I can't continue with this politics. Let me just face music, movie industry tí mo ti bẹ̀rẹ̀ ayé mi. Those are the little setbacks I have. Àwọn tó wà politics gan sọ pé o ti build bí o bá ti build lọ, o bá ti di nǹkan ńlá ní political stuff, but me, I'm not good at lying. Tẹ̀ ń ṣe kò sínú owó. That's why I established an NGO that I still want to give back. Kò ṣe dandan kí n wà ní politics before I give back. I can support the public. Òun lè ṣe báyìí pé mi, my own judgement, mi kì í wá bias ìgbà láti satisfy anybody. I just want to speak my truth and fly and get out. Only the truth that sets me free. Because àwọn èèyàn ti wá di pé owó ni mo wá wá, ó sì ń yà mí lẹ́nu because èmi ò lè rí ọ̀tún ṣe wà wúrọ̀ alátẹ̀mí ṣe kí wà ń ta kí wọ́n máa pé owó yẹn ẹni yẹn ló wá wá, irọ́ ló pa. I will look at pé ṣé mi ní mental problem adúrú nǹkan tẹ́ni ṣe. Ẹ mọ iye nǹkan tí gbogbo ẹ mọ àti bàbá wa àti ìyá wa àti òun mi ò ẹ mọ iye kọ́ ṣàpá every time kì í ṣàkú ni wọ́n kàn sa nǹkan burúkú sí ni, oògùn burúkú lọ́kàn ṣe kura. Èmi ò ṣoògùn, only praying, àdúrà ni mo ṣe. Bí pásítọ̀ ṣe ń ṣàdúrà, àwọn afáà ń ṣàdúrà, àwọn ifọ̀ ń ṣàdúrà, àwọn afáà ń ṣàdúrà, ó mọ iye ẹgbẹ́ mi légbodò. Wọ́n kàn máa ṣàdúrà yẹn ní àsìkò tó yẹ kó ṣe é sí ni, torí kò ṣe gbogbo àdúrà náà ni pásítọ̀ lè ṣe nínú case báyìí tó máa jẹ lọ. Kò ṣe gbogbo àdúrà náà ni àfáà lè ṣe nínú case tó máa jẹ. Kò ṣe gbogbo àdúrà ni babaláwo lè ṣe tó máa jẹ lọ. You pray according to the dictate of ohun tó wà nílẹ̀. Ọlọ́run dẹ̀ ń kó mi, ọlọ́run dẹ̀ ń gbà fún mi. Bísímìlà dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń ṣe nǹkan mi lọ fẹ́rẹ́fẹ́ because I just want to stand by the truth. So wájú ìṣẹ̀bẹ̀, I want to believe I've answered you.
Yeah, you've answered me. And my last question, because Mama,
Ah, mo kú o. Yeah.
Sorry, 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 sorry.
Keep firing with question. The whole panel, fire him with question.
Sorry, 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 Sorry. You know I don't disturb you. You know I don't disturb you like this. I'm at work now.
Ṣé ṣe wèrè o.
My last question is why I won't say love because not to sort of crop me anything. Why I like you most is because, which I'm sure that's why some people do like, I won't use the word hate, which they don't like you and which they will never like you. But we that knows that you're always on point when you talk, whatever topic you talk about, whatever issue you talk about on this Justice for Mohbad, some hosts will come out and want to destroy it for you, and you will stand still and say, "Rárá rárá, wèrè la fi ń wo wèrè." Báwọn kan ṣe máa ń sọ wèrè la fi ń wo wèrè, yeah? And you will stand fit and said, "I'm not me ní gbàsẹ̀, me ní gbàsẹ̀." And at the end of the day, those same hosts will come back to what you have said. Bí kéèyàn padà sí vomit tó ti vomit. Yeah, that's why me, I stand firm by you that come rain, come shine, Yomi, mo gbé fún ẹ. Thank you so much. Yes, it's a compliment, sorry. Yeah. Thank you too.
But.
That doesn't mean they don't have conscience. That doesn't mean they don't love to help. That doesn't mean they don't love to see that the right thing is being done. But sometimes there is something they call inconvenient truth. And that is where I think they always tilt towards in most cases because that's the only way I can put it. I don't want to defend them too much and I don't want to attack them too much. So they lie when they think it is necessary to achieve positive results in most times. I get what I'm saying? But with politicians, some of their lies are meant to just deceive the public, extort the public. But a larger percentage or some percentage of the politicians, the only time you find them lying is because there is a convenient truth that they have to just adjust. They call it diplomacy, let me put it that way. So lying to politicians is diplomacy. And lying to lawyers is winning cases. That's where I'll put it. Thank you so much.
Okay, welcome. That's good. Thank you.
Something. They lie because most of the time, in fact, 98% of the time, they put interest over whatever else.
Dákẹ́, Mohbad kọjá ni.
Let me go back to the narration you did before the analysis. Let's go back to this beginning of this case. The beginning of this case is what brought us to this difficult to get this case cracked, because the beginning, I found out like after like a lot of what has been going over 2 years now, I found out just one mistake someone did that landed us in this mess. And the mistake is Joseph Aloba. As a father who said he loves his son, he came to a place where his son is, he saw his son's dead body lying, and all he could do was just to tell them, "Carry this boy, let's go and bury him." I think he has like something in his mind, like as a father, your first son, firstborn. You see your firstborn, the boy that is going to inherit, like when you're gone, this is the boy I'm looking up to, being humiliated and left on the floor. And you came, no action, nothing. I just carry the boy, accept what they tell you, and carry the boy straight to where you say you want to go to police. I don't understand. That means you already have hatred towards him. There's been something that is bothering you that you never liked about him that is killing you inside. Because no true father on that I know that will come and see his firstborn. Because when you had that boy, I remember the joy you have. Ah, I'm having a son now, the joy. And you see him like that? God damn it. You pick. In short, when I headbutt you, the wife, blood will come for your head first. I hate anybody I see around, all of you there, all of you there, I will gather you all like bees. Before police come, before police will come, I already wounded about two of you people. So all of us will be going to the police. That's what you should do. Take them all, pick them all. Police, these people, I don't want to hear any goddamn shit. I don't want to hear any story. I don't care about any fucking nurse. Everybody here, the wife, my son, the brother, the co-workers, everybody to be rounded up. That's what you should do.
But you accepting, you already destroyed the case. That's why the case is where it is now. That's why Mr. Aloba destroyed it.
The Punisher, he didn't even fight and sue the police that if truly they denied him investigating the case when he went to write statement and his hand was shaking. When he had the opportunity of a legal luminary, SAN, if truly that incident happened with the police, those are the people he's supposed to sue first and charge them to court that you did not even attend to my complaint. I came personally to complain and you twisted my hands. It's a you understand?
He went to Berekete and told the world that police denied him. Can you imagine?
Wọ́n lò bẹ́ẹ̀ nítorí pé Lagos State Police Command ti compromise nígbà yẹn, so ẹni kò bá dárúkọ police jù bẹ́ẹ̀ lọ, wọn ní investigate any police, and he will only treat it with kiss glove. So people were not allowing us to explain to them that, Baba, if the police did this to you, the police are the first institution you should be suing to court, or you sitting by them. It's telling the CP, your DPO or your police station under your command, chase me away with the body.
Away, exactly.
Then they will look at it and say, that is where we have a case. Why should my police chase you away when you came to report that your son, you suspect that your son was murdered? But that is not the truth. He deceived the public.
And even end up suing police for 50 billion naira.
He won't even dare. Even this SAN yẹn mọ̀ better. Tó bá jẹ́ pọ̀ ní good day bí tó yẹ pé èèyàn ti ń sọ̀rọ̀ bọ̀ kéèyàn má kàn máa insult SAN, because nǹkan tí client bá fẹ́ kó ṣe ló máa ṣe. You would have told him that, are you sure you are a senior advocate? Did he tell you all these stories?
I have shit.
But tó bá ti lọ, tó bá náà sùn ọlọ́pàá, ọlọ́pàá ẹgbẹ́ dẹ́ bàbá ó dẹ́ ẹgbẹ́ bẹ́ because we are giving you privilege. You know what you did o. Don't come and lie and put it on police, because the only reason why he wanted to give excuse like kọ́ sọ pé kí lẹ wá ṣe sí ó wá bú story pé I went to report the police, police denied me, and police will not take action. They say, oh, she better bẹ́ẹ̀ say it that way. We are the ones you want to accuse. This is not the first time they are accusing us. We will not do anything. So you can put it that way, because they will ask within themselves when they are writing the script, won't the public say, what step did I take? Because look at the way you placed it, the Punisher. You came in, you saw these things, and then the next thing you just, okay, let me go and bury it. How does that make any sense? Won't you even look for where the blood came from? Won't you even ask Adura, what happened to your brother? Even if the wife is acting like a moron. If Darosha is already a betrayer, you ask Adura that is a replica that share the same DNA with him. Hello, what happened to your brother? It is from Adura's body language you will know that, ah, mo ti ọlọ́wọ́ yẹ kí èèyàn ṣe ọmọ tán, ọmọ Awùsá, ọmọ ìyá Awùsá lélẹ̀. But how can they just tell you all the story, all these things that you claim you saw, and then you pack? These are the things he truly saw. It was when there was fight between them, he's now start using it against Wunmi and the rest, so that attention and focus will be on those people. We had an agreement. You forced me to go and bury my son. Now, you now want to sit on everything that we agreed on when I'm supposed to be the one in charge. That's the only thing the man is fighting for. That's why when he realized that pursuing criminal angle is not working, he jumped on the DNA story as another angle. I just have to fight and make sure I don't suffer. Because it was greed that made me comply and bury the boy. Now you have used me in burying the boy. You now want to discard me. They will have to discard you because you betrayed your son from the onset. Even if you don't want to, if you are scared. Just say, just guys, excuse me. Ẹ jẹ́ n lọ wá àwọn family mi kan tó máa bá mi gbé body yẹn. Ọ̀kì lọ pa àwọn ẹ̀gbọ́n mi kan wà bus stop, ó ní kí wọ́n á mú òun. Or let me just come. I don't know. I'm thinking. Then you quickly rush, go to police station and run away. Incident the case and go and look for your family members. I don't know what happened to that boy. It's like they killed him. Oh. Hey! Only police can investigate such. If you know you are not safe amongst them that time, they can't kill you immediately. There are crowds there. Ẹ jọ̀ọ́, start calling members of your family. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Then you get away from there. But the moment they were beginning to involve, òun ló yẹ kó wọ́n ní bàbá yẹn ń béèrè ilẹ̀ tí Mohbad ní bíbá ìdá.
Property by he was looking into the pé eléyìí ti lọ ọpẹ́ o.
Exactly.
Ọ̀nà àti làlélẹ̀, and that is why he must be punished. No father should do that to their own child. Tí ojú ọ̀la bá ń pọ́nyàn, kò mí pé kéèyàn lose common sense, kò mí pé kéèyàn lose conscience, kò mí pé kéèyàn lose integrity. Ó máa sílẹ̀, kò ṣe pé sentiment tí wèrè gùrẹ́sì yẹn wá sọ káàkiri, bàbá yẹn lọ́mọ yẹn kú pẹ̀lú àwọn some certain non-entities and they are just messing up with our eardrum. Bàbá yẹn lọ́mọ yẹn kú kiri kọ. You can't be telling us that you are an adult, I'm an adult. Keep your opinion and stop projecting that nonsense to us.
I mean, See, can I just please say something? Let me tell you something that is very painful, eh? And I believe most people here will share the same opinion with me. Something that is very painful in Justice for Mohbad is that we started this movement 2013, 2023, right? And for 2+ years, thousands of people, home and abroad, have given so much energy, money, sacrifice, time, everything. In fact, when this Justice for Mohbad first start, people dey always dey online 4 a.m., 5 a.m., no matter the country where you dey. So
Some people even lost their job, bro.
So what is so annoying and really painful, it's hurting that is that this government, Lagos government rather, and then in fact I don't want to include the family now because the family is a small fry actually for this matter. This government and the police and the courts, they just managed to put the public in a certain direction where that they just swivel us, swivel us anywhere they want make we go, they will just push us there. They took us to Corona. Corona concluded nothing criminal out of it.
That goes me be so. She no go fit do refund of the full money. If your sister dey lose, she go lose. This is the reason why I wanted her. I come tell her say, "Mona wait."
Criminal straight without our permission, take us straight from criminal to civil. And now, yes, and now if you go on TikTok, almost Justice of Mohbad platform is talking about is hospital, hospital. What the fuck, man? Like, see, for the government to treat public like this, we need to wake up, oh, because look at Justice for Mohbad. They carry us from criminal to civil without our permission. If there's no Break the Silence Foundation, and Break the Silence Foundation is facing obstacle, but if there's no Break the Silence Foundation in this picture, for example, that means everything relating to Justice for Mohbad now is about DNA between the family that is civil. It's crazy, man.
Ẹ máa fi Ọlọ́run bẹ ànábì.
I don't finish with other panelists, please. Sorry.
Ẹ fi Ọlọ́run bẹ ànábì kẹtó ní DNA yẹn yanjú.
Is what he wanted. He
Well, I thank you, Mr. Yomi, for always standing strong for justice for Mohbad. Good morning, everyone. Good afternoon, the panel.
Just spoil. Boss
That he's doing hard work. I don't feel like you should have any. Èmi ò sọ that, mi ò sọ pé go and beg Wunmi now. I'm talking about àárín ìyàwó. I don't think if anybody is against Yomi Fabiyi, Yomi Fabiyi ní life ẹ̀ láti live. You have your own life to live. I'm not advising you as an adult. I'm just saying this so that ẹni wà máa gbọ́ kó gbọ́. If I'm against Yomi, if anybody is against Yomi, some people are against me too. Àwọn èèyàn náà wà against ẹ̀ tèmi náà prefer. So we should learn how to respect ourselves, cohabit and say the truth regardless. Tí bá sọ tòótọ́, ìyàn mi pé anybody hate me now. Tòótọ́ mi mo sọ now, and it's my opinion. So let us learn how to live together in peace and unity so that things will go better. A kò máa ń complain ni the same thing ló ń ṣẹlẹ̀ Naija. Somebody will support Tinubu blindly, somebody will support local government tí kò ṣọ̀nà tó yẹ pé ó ń ba mọ́tò ẹ̀jẹ̀ náà blindly. Let us just leave all this hate, live a better life. Tó bá da, tí gbogbo wa ló máa jẹ́. Tí ò bá da náà, tí gbogbo wa ló máa jẹ́. Thank you.
Engineer, thank you. Engineer, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Mo dẹ̀ tuntun sọ báyìí. Mr. Yomi is not 100% right. To me, my opinion,
Koko, when you say it's not 100% right, kí ni àwọn nǹkan tí wọ́n fi right?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀ mà, ẹ jẹ́ sọ̀rọ̀ mà.
Nǹkan tẹ́ ẹ sọ yìí, ẹ mọ̀ kó le.
Engineer, engineer.
Hold on, hold on, hold on, hold on.
Ẹ jẹ́ sọ̀rọ̀ náà, tẹ́ bá wọn pẹ́ lè jẹ́ sọ̀rọ̀, ẹ mọ̀ fi mi sọ̀rọ̀ sí má bà mọ́ gbà ẹ̀.
Gbogbo fẹ́ sọ ní tàtẹ̀wọ́ bá wù yín pa
Sọ mi kẹ́ bí báyìí náà.
Okay, oya, oya, oya.
Engineer, my opinion, Yomi is not 100% right to me. Yomi, mo gbé iṣẹ́ Yomi kalẹ̀ ní ǹjẹ́ for m. Mo rí bíi 75-25, 20, 75 good, 25 bad. 75 bó ṣe wá pọ̀ tó yẹn, 75 yẹn ilé mi wá tẹ̀lé. Mi ò mo support Yomi from yesterday till today. Tó bá dọ̀la tí n bá rí i pé tó ń ṣe ò dáa, ṣe ọ̀dà sámà ìyẹn wá support Yomi o, ìyẹn ò support Yomi o, mi ò ní anything against anybody, either you support Yomi àbí not. But tó bá fight mi torí pé mo support Yomi, you are on your own. I will never fight you, but nobody tó lé ní pé kí n against Yomi as from today. Ṣe understand by this is me. Ó lè dọ̀la kí n rẹ́lòmíì tó do better than Yomi, kí ní, ah, okay, ẹni yìí is better than Yomi, but today in J for M, nobody tó ti better than Yomi àti bàbá Justice ní àti.
Wá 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 Wá, owó ní kókó, jọ má bínú. Ẹ̀yin people yìí ti máa ń sọ kínní yẹn jù pé nobody have done better than what Yomi have done. Jọ fún mi ní àwọn example nǹkan tó ṣe pé ó ó sùn sí Abuja, ó sùn sí
I said Ìjẹ̀bú, ẹni sùúrù, mo ní to me, my opinion, my opinion.
Kò yé mi nǹkan tẹ̀yìn sọ pé nǹkan.
Ẹ kí ni Oh, Ìjẹ̀bú, question tí mo fẹ́ béèrè náà nìyẹn.
Kí ni nǹkan tó ti ṣe, kí ni nǹkan tó ti gbé ṣe tó jẹ́ pé ó lead wá sí justice, like
To me, no. You have your own.
Ó lè fún wa bí mẹ́ta àbí mẹ́rin.
Kí ni, no, ẹ jẹ́
Olópinion ẹ̀ náà tó bá
Ó ti máa ń sọ kínní yẹn jù, ọ̀rọ̀ fans Yomi ti máa ń sọ kínní yẹn jù, you understand?
Owó ni kókó.
Mi ò bẹ́ẹ̀ jiyàn sí
Ẹ̀yin èèyàn ẹ̀ béèrè the right question, please.
Owó ni kókó. Okay,
Mr. Owó ní kókó. Mo láì fẹ́ ṣe quantify.
Ẹ jẹ́ kó fún wa bí mẹ́rin àbí mẹ́ta. Ah.
No, mo tiẹ̀ láì bọ́ ṣe quantify nǹkan tí Yomi ń ṣe: 75% good, 25% wrong. What are those? Can you just name three things out of that 75% and three things out of that 25%?
Even though one thing, either for the bad or for the good, one thing I will never mention, because títẹ̀mí to my I said my opinion. Ẹlòmíì lè rí i pé 1% ní tí Yomi ṣe tó dáa, ẹlòmíì dẹ̀ lè má rí nǹkan kan tó dáa rárá. To me,
So if you cannot mention, you're a blind. If you cannot mention, sorry to say, you're a blind follower. Because I asked you a straightforward question.
I'm not a blind Yes, if I'm a blind follower to you, no problem, ma.
Three things.
No problem, ma.
But any people here, you didn't answer a question, and you want me to be following you, following your leader as what?
She understand? But to me,
Pẹ̀lú àdúrú ìwé tí mo kà. Mo question consultant ní gọ́sẹ̀.
Charity.
Yes, I don't force you to follow what I follow now.
Ah ah, ó ní jẹ́.
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ tó ń support
Ẹ̀yin lẹ́ ń bá mi jà torí pé mo ní mo support Wùmí, mi ò bá yín Yomi, mi ò bá yín jà.
Owó ní kókó, owó ní kókó.
Ah, sábọ́ra mi.
Nǹkan kan bóyá fi ṣe àpèjúwe àpẹẹrẹ fún yẹn, ó dẹ̀ máa yé dáadáa ní sùn táwọn ìtàn tara sọ fún yẹn. You are now want to be like APC dada. Instead of them to use the what they do for 4 years to campaign, wọ́n pín oúnjẹ káàkiri, pín kíní káàkiri kán lè dìbò fún wọn second time.
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run á jò dá fún yín.
Bọ́dà Kúnlẹ̀, wá dúró bí tẹ sọ yẹn. Ẹ dúró ná, ẹ dúró ná, brother mi, ẹ dúró ná, ẹ dúró ná. Ọ̀tọ̀ ní kíyàn béèrè nǹkan pẹ̀lú pé àjọ ń béèrè, ọ̀tọ̀ ní kíyàn fi ìfẹ́nú béèrè nǹkan, ọ̀tọ̀ ní kíyàn fi ìríra kó béèrè nǹkan. Ẹ gbàgbé my opinion nìyẹn. Mo dé anybody ló, mi ò dé anybody ló. Ẹni tó bá fẹ́ fight mi tó, I don't fight anybody, you support Yomi or not, but for me, I support him.
Owó ní kókó. Mr. Kunle, ní sùúrù, ẹ má bínú. Ok, kò bóyá kí n rephrase question Verity padà. Owó ní kókó, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti fẹ́ béèrè, kí ni 25% nǹkan tí ò dá tí Yomi ti ṣe? Thank you.
Inú 25 nǹkan tí ò dá tí Yomi béèrè tó ṣe ẹni pé Mr. Yomi, wọn kì í tètè admit mistake wọn ṣe, understand báyìí? Number one. Secondly, tí mo to me tí mo rí pé Yomi tó ń ṣe tí ò dá ni pé Mr. Yomi, wọ́n ṣe wà yẹn, tí wọ́n bá bínú, tí wọ́n bá tó bá wà lórí ìbínú, wọn ò mọ̀ pé jẹ́ kí n sọ kíní, mo ti sọ kíní lẹ́ẹ̀kan kí n dẹ̀ mẹ́nu kúrò ńbẹ̀. So ẹ mọ̀, èèyàn dẹni kò lè pé tán gẹ́gẹ́ bí mi náà ṣe pé tán.
Owó ní kókó.
Yes.
Jẹ́ bẹ́ẹ̀ kú lákòótán kò lè yí àwọn yẹn dáadáa sórí ẹyọ kan yẹn tó tún fẹ́ sọ yìí, ó kọ́ fa gbogbo nǹkan tí wàá fẹ́ mọ ṣàlàyé ààrẹ láti mọ defend ẹ. Yomi, àìsàn tó ní ni wípé kò ì gbàgbà wí, ó tán, ó ti kó tán.
Mr. Kúnlé, òun ò lè sọ bẹ́ẹ̀.
Jẹ́ ká sọ̀rọ̀ náà. Ṣé ọ̀rọ̀ ọpọlọ lásán bíbá bíbá mi ò like engineer, I will drop o.
Gbogbo pé ó sọ ní ìsìnkú.
Torí mo yẹ ti kí n máa serious lórí nǹkan kẹ́ni nǹkan kan máa dúró pé bóyá àbí o mọ̀ ọ̀rọ̀ sọ àbí kankan.
Ojú kan lájọ wà mú kan bẹ́ẹ̀.
Ọlọ́pàá làwọn tó wà bíbá yìí náà.
Mo ti fi ọ̀rọ̀ kan kó gbogbo ẹ̀ pátápátá. Gbogbo pé Ọ̀yọ́ bí ò kì í gba correction, ó tètè máa bínú, ó ṣe kinní kan, ó máa ń ṣe kinní kan yẹn. So ó fẹ́ máa fún ẹ ní prologue matter láti máa defend ara ẹ pé ẹ kíni kan tó bínú sí, kíni kan tó ṣe kinní kan sí, kíni kan correction tí ìgbà wà sí ìfẹ́ wọn explain kò tó àkànkó lákòótán pé Yomi o kì í gbọ́ bá wí, àtàkùn ó kì í gbọ́ correction náà. Táwọn yẹn bá correct pé nǹkan tó ṣe wrong, kì í fẹ́ gbọ́ bá wí, ní tó ń ṣe ló ráì tójú ara ẹ. Ó ti kó tán pé Yomi o kì í gbọ́ bá wí, ó ti kó gbogbo everything, ó ti yọ rẹ nínú pé kò ṣẹ̀ṣẹ̀ máa campaign A to Z káàkiri, ó ti yọ rẹ tán pátá. So àwọn tó wá ọlọ́gbọ́n náà máa yé pé aspect wo ni kì í ti gbọ́ bá wí, ó kọ́ máa digest láàrin àwọn pé ipa báyìí ni kì í gbọ́ bá wí, ipa báyìí. Àwọn náà máa fún àwọn láǹfà yìí pọ̀, àwọn fún láǹfà náà wọ́n ti fún ó ti kó gbẹ sínú bracket ẹyọ kan náà, kó kakú lọmọ kọ́sọ́ di aṣọ àlárí, kó kakú lọmọ iyọ̀ tiẹ̀ níbẹ̀.
Ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, Mr. Kunle, ẹ mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ a máa da owó ní kókó láàmú. Owó ní kókó kọ́ ni Mr. Yomi Fabiyi, ẹjọ́ torí Ọlọ́run. It's just a supporter and he has
Ẹ máa gbọ́ mi ìdí sí tó kókó tẹ̀ drag yìí sí tó nǹkan báyìí tí Yomi ṣe tó rẹ̀ tó wá fẹ́ correct, Yomi ò ní gbọ́ sí lẹ́nu.
Èèyàn mi
Yomi ò ní gbọ́ sí lẹ́nu. Orí wọn tó bá sọ tiẹ̀ ni kò ní gbọ́ sí lẹ́nu.
Because now
Ẹ má drag ẹ fi owó ní kókó lẹ̀. Ẹ wọ́n lọ́wọ́ àyè ṣe sobi lálẹ́ yìí o.
Because now Because
Dragging our water.
Nǹkan tó dẹ̀ wá, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni pé WhatsApp group ń sìn wọn kọ́ máa ti máa tákù wo ní kókó, so ẹjọ́ torí ọdún.
Àbí ò wá ní WhatsApp group ẹnìkan kan nínú J4M, I swear to God, my tí máa parọ́ kọ́nà bí àjẹmí.
Mo welcome.
Mi ò sí ní WhatsApp group anybody. Ẹni tí mo bá ní WhatsApp.
Mo welcome sister wa ọmọ bíi.
Mr. Kúnlé, ẹ ṣẹ́gun ẹ̀gbọ́n mi, ẹ wọ́n pé àwọn ọ̀rọ̀ kan máa ń wà.
Hold on now, a ti fọwọ́.
Ẹ̀gbọ́n mi, ẹni sùúrù, ẹjẹ́ ń sọ tèmi.
Ibà mo like ẹni gbogbo bó ṣe ṣe yìí lọ, I swear to God. Ó jẹ́ nìkan tí mo like wàláì. Inú fùfú mi ò gbádùn tó bá yẹn, Ọlọ́run, ó jẹ́ nìkan tí mo like ni Ọlọ́run.
Bíbá.
Inú fùfú mi ò gbádùn tó yẹ.
Hold on. Oh, sister ọmọ bíi.
Owó ní kókó, máa take it serious, máa take it serious jọ.
Ẹ mọ̀ pé
Your beer parlor gist though is interesting. You guys are doing a wonderful job. Keep it up. Ẹ ṣé gan.
Okay, ṣe ní question fún owó ní kókó ni?
Wàhálà, máa petition yìí, máa petition yìí.
Ẹ má jẹ́ béèrè question. Ẹ tó máa lé mi kiri.
Mo mọ̀ pé mo mọ̀ pé mo mọ̀
Ká fọpọlọ ṣe
Owó ní kókó, ẹnjìníà gan ló fẹ́ jẹ́ kí àwọn Yomi lu ẹ́.
Nísùúrù bíbá, mo mọ̀ pé
Engineer, ó dàbọ̀, àwọn ẹni ń gbọ́, ó dàbọ̀.
Oh my word.
Ẹ ok, mi ò sọ̀rọ̀ mọ́ because mo mọ̀ pé Mo mọ̀ pé ẹ̀yin pẹ̀lú owó ní kókó ẹjọ́
Ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Kí ló ṣe pẹ̀lú ní kókó?
Ẹjọ́ wà lọ́dọ̀ olórí ẹbí ńgbà kan ni kí Kàrímọ́ tó mú.
Àmọ́ ní èsì tó lórí ẹbí o.
Ẹ Ẹ mo mọ̀ pé ẹjọ́ wà bẹ́ẹ̀.
Till today. Tó lórí ẹbí.
Mo mọ̀ ìgbà tí Kàrímọ́ wá.
Ìyẹn bí ní engineer, ìyẹn bí ní, ìyẹn bí ní.
Ìgbà tí Kàrímọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, sister. Mo mọ̀ pé ẹjọ́ wà ń gbà yẹn because mo mọ̀ pé wà á tì lórí ẹbí gbà yẹn tí owó ní kókó fi tẹ̀lé Kàrímọ́ lọ. Ṣé mo bá yẹn?
Ẹ̀yin àti Kàrímọ̀ yìí sàlẹ̀, kí lẹ fẹ́ mú yọ ní ti Kàrímọ̀ yìí torí ọlọ́? Gbogbo títẹ̀lé Kàrímọ̀ mi ò tó kò tó 2 weeks now.
Bọ̀ ní sùúrù, ṣó defend Kàrímọ́ àbó defend Kàrímọ́?
Níbo? Lórí platform ta ni?
Did you swear for people because of Karimo or not?
Ah, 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 ah. Màá ṣe ṣépè fún èèyàn torí Kàrímọ́? Kí ló ṣẹlẹ̀? Ah, ah,
Inú àwẹ̀ la wà o, inú àwẹ̀ la wà.
Ẹ nà ó, ẹ nà ó, ẹ nà ó, láíláí àlà à à à.
Ìgbà ẹ máa Ìgbà ẹ máa
Engineer.
Ẹnjìníà, ó ti pẹ́, ó ti pẹ́, ó lè má rántí.
já
Owó ni kókó.
Sọ̀kan yóò bọ̀dákúnlẹ̀, ẹ̀jẹ̀ má bínú. Sọ̀kan sórí platform kan tí mo ti ṣépè fún yàn.
Màá sọ àlàyé fún ẹ, farabalẹ̀. Wọ́n lè fi gbàgbé ni Yorùbá máa ní ẹ tó sùn ló gbàgbé, ẹ tó kò gbàgbé. Jẹ́ sọ kí ní kan fún ẹ. Ìgbà tí everybody ní kí ni ẹ bá mi, ìgbà tí Kàrímọ́ wà lọ́dọ̀ láti sinẹ́, gbogbo wa support ẹgbẹ́ ẹ̀ táwọn èèyàn sọ pé láti gbà láàyè torí pé wọ́n dàgbà pé ó sẹ́jọ́ de tààrà sí láti sinẹ́. Gbogbo àyẹ gbogbo wa wà lẹ́yìn Kàrímọ́ pé àfipò máa fún wa ní kíní. Gbogbo àyẹ gbogbo ara ẹ̀gbọ́n tó bá wà fún Kàrímọ́ gbà yẹ, gbogbo wọn la máa ń drag, la máa ń bu everything, la máa ń bu gbogbo ọgbà yẹn. So time yẹn náà sọ fún ẹ máa sọ.
Ẹ̀gbọ́n tán sọ ni wọ́n ní pé mo ṣépè fún èèyàn torí Kàrímọ́.
Ẹ ó lè ìpè oríṣiríṣi, ó lè mọ̀ jẹ́ pé kò ní dáa fún ẹ, ó lè jẹ́ pé bó bá yẹn sọ̀rọ̀ irú ní àjọ kò jọ má dùn àkójọ mi pé ó ní wọn lẹ́nu àbúmọ̀ ni.
Rákúnlé yìí ga ọ̀rọ̀ yín.
Bàbá máa ń yọ jáde ni, bàbá máa ń yọ jáde
Owó ọ̀rọ̀ kó ní Inú ọ̀rọ̀ kó ní wá sí gẹ̀rẹ́ wà tó máa bu ìpòlù àwọn èèyàn bẹ́ẹ̀ wò mọ́ ni.
Ọ̀rọ̀ yín ṣe.
So Mr. Kunle, lọ́wọ́ kan, kò sẹ́ni tí owó ní kókó tẹ̀lé ní J4M yìí, àbí?
Àwọn wo náà tẹ̀lé owó ni ó kó tẹ̀lé? Mo lẹ́yìn mọ̀ sọ pé mo tẹ̀lé òun mọ́. Ẹ ṣé ẹ bá wa bẹ̀rẹ̀ J4M ni.
Tẹ̀lé ń tẹ̀lé ni bàbá.
Ọmọ má da ẹnjìníà lọ jàre ẹnjìníà.
Yóò ní èèyàn kan tí mo respect jù ní J4M yìí. Kí lórúkọ gẹ́ẹ̀ yìí? Gẹ́ẹ̀ tó rí ọmọ gbàṣẹ lọ́wọ́ ẹ̀ yìí. Rán mi létí.
Keybox.
Ẹ́.
Ṣé keyboard tàbí
Kickbox kẹ. Wọ́n á Plant àwọn kickbox yẹn sílẹ̀ yẹn ni.
Deborah? Àbí Deborah?
Deborah, wàá ṣeré. Deborah, thank you. Ah,
No, ọmọ ò gbaṣẹ́ lọ́wọ́ Deborah because ọmọ ò kì í ka Bible. Deborah ló máa ń ka Bible. Ọmọ mi mọ̀ bóyá ọmọ verse Bible, but Deborah ló mọ verse.
Ah, Debbie, respect.
Ọwọ́ àwọn ọ̀fẹ́ ni ọmọ ti gbaṣẹ́.
Wà ó ti tó, ó ti tó.
Ọlọ ọlọ wàhálà bíbá bó o lè rọrùn wọ̀.
Ah, ó ṣe jẹ́ pé bàbá nìkan lórí sọ̀rọ̀ sí. Ah, ìwọ ni gbogbo ṣe ti níra tẹ́lẹ̀ tó ti lórí bíbá tẹ́lẹ̀.
Ẹ tí ẹ bá lè nà.
Ó tí bí bàbá kò ní sọ wà á kàn lè
Bíbá wa àti ẹnjìníà náà mo lè sọ̀rọ̀ sí bíbá yìí, bíbá ẹnjìníà náà mo lè sọ̀rọ̀ sí bíbá.
Lè máa ń sọ̀rọ̀ sí.
Ẹ bá lẹ̀ lẹ̀dí mọ́ ẹ̀ tó ṣẹlẹ̀.
Bíbá wa àti ẹnjìníà náà mo lè sọ̀rọ̀ sí bíbá yìí, àwọn méjì tọ́rọ̀ méjì náà lọ dáràn ọ̀daràn àgbà.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ṣó owó ní kókó ti tán àti abẹ́ padà sí bí ẹ bá lọ gidi. Olúwìs. Olúwìs.
Bàbá ló fẹ́ bá ọkọ̀ àfà 27.
Alpha.
Ó wà, kí ló ṣẹlẹ̀? Ah.
Please, brother, catch you small small.
Ah, wetin dey happen now?
Ah, ọmọ, mo jẹ́ tù wọ́n pa. Ó ti fẹ́ wá, ó ti di seminar, ó ti kúrò níbi ẹ̀bí ẹ̀ palọ̀ o.
Ah, Ọlọ́run, ó ti di conference.
Ó ti
Nǹkan tẹ́jú náà dẹ̀ máa ń like nìyẹn. Ẹ̀jìnà máa ń like tó bá ti lè sọ̀rọ̀ pa ọ̀rọ̀ ìlú báyìí, ẹ̀jìnà máa ń like ẹ̀ bàjẹ́.
Sakunle ni.
Nàìjíríà máa ń serious.
Ah, ó ti di seminar.
Ẹ Nílé nìyí, ó dọ̀nù ló àti lè dé bí ẹ bá lọ. Irú Sakunle ta nílé nìyí. Ó lọ́wọ́ nǹkan tí mo fẹ́ béèrè. I don't know if.
Ẹ̀jìnà ọ̀dẹ̀ lọ́wọ́ mi létí, ọ̀dẹ̀ lọ́wọ́ mi létí ìgbà tí wọ́n lé lọ́lé kí Ràpílẹ̀ wá dájọ́ ọ̀wọ́ tó lọ talé tó fẹ́ talé. Ìgbàkúlé ìyàwó pásítọ̀ jẹ́ lè pẹ́ra yìí.
Ìyàwó bá
Ìyá yín ṣe báyìí, ṣé mo pé mo bá mi wí?
Ọlọ́run.
Ìjẹ̀bú.
Mo rẹ́rìn lójó ẹ̀ lágbé.
Ìjẹ̀bú. Bàbá yìí Tábà nírú Mr. Kunle ẹ 20% ní Nàìjíríà.
Ọlá máa gba justice, ó ṣọ́ bàjẹ́.
Àwọn ọmọ orí pé wọ́n máa ń oríkà
Mo gbọ́ pé èmi ò ẹ mọ̀ pé mi ò kí ń bẹ́, ẹ mọ̀ pé mi ò kí ń bẹ̀rù anybody, mo kì í bẹ̀rù anybody, but àmọ́
Àkókò ṣe máa bọ̀ wá sókè kí n bọ́lẹ̀ fún yín.
Àmọ́ ìtẹ̀ ṣe ẹ tẹ̀rù pé ẹ rò pé àwọn pásítọ̀ ní.
No, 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 no. Owó ní kókó dọ̀ kákó pọ́ṣọ̀ sí wà sálẹ̀ ọmọ àdàbí bàrún sí i. African TV, welcome.
Mi ṣọ́ bí abúlé Kúnlé gan lè lọ platform ẹ̀ gan mọ́, mi ò ṣọ́ wọ́n máa ti blog rà pé.
Ibi tọ́wọ̀ ẹ̀ kọ́ bọ̀dà Kúnlé.
Ìjẹ̀bú, Ìjẹ̀bú.
Torí ọmọ pé tẹ́lẹ̀ tó bá ti lọ síbẹ̀, wọ́n á máa rí bùrà Kúnlé bẹ́ẹ̀, wọ́n máa ń give submission. Àti ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ báyìí.
Àlí ọ̀rọ̀ yìí ó ti kúlé lára ọ̀tún níbi sọ̀rọ̀ platform, ọ̀tún lọ pè lórí WhatsApp call.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ìjẹ̀bú ẹ̀ gbogbo àwọn ìdá kọ́wọ̀n yẹn orí òótọ́ ń jọ ẹ̀ kọ́ máa lè sọ òótọ́. Ó sọ pé ọ̀rọ̀ owó ẹ̀, ó wá ta property ẹ̀, ó wá yọ 30% nínú property yẹn. And people, I don't know. Nǹkan tí ìlú wo ṣe dá nìyẹn, because now àwọn èèyàn máa búyàn kan pé anti justice àbí nǹkan kan, but anytime pé èèyàn anti justice, nǹkan ṣẹlẹ̀ within yourself, you can't tell that person that nǹkan tẹ́ ṣe ò dáa.
Problem tó wà bẹ́ẹ̀ yẹn.
Tí a bá lè sọ tòótọ́ ọ̀rọ̀ ẹ nínú ẹ tẹ́ pé ayé ní real justice sticker, that means alábòsí everybody now. You don't get it.
Wo engineer, everybody need owó. Ah. Sápá ti di òjòlá lọ́wọ́, ó ní ìdówó báyìí. Ah.
Màmá ní bọ́ ṣe rà ni mo ṣe ń sanwó, bó ṣe rà mo ṣe sanwó.
Ẹ máa tẹ́lẹ̀, ẹ jẹ́ sọ tó mistake máa yẹn sí. Ìgbà tó join, ó bẹ̀rẹ̀ dáadáa. Náà ní ìsìn woman ti kó lórí ìlànà tó fi bẹ̀rẹ̀. Mo dẹ̀ like wọn gidi gan. Mo like ẹ̀.
Gbàkúnlé, Gbàkúnlé, ẹ jẹ́ sọ kí n kàn fún yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Jẹ́ mọ́ ibi tí mo ti tèmi ti sá, tí mo ti wò pé ẹmọ nǹkan tèmi sì ti fi give up ní Christianity gan sef ni pé ó níjọ́ kan tí woman yẹn jáde lọ́dọ̀ tó wá sọ́dọ̀ Paparano tó ní ẹ torí wọ́n sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ lọ ṣe protest l'Abuja, tó ní ẹ Ọlọ́run fi rọ̀ wọ́n pé ẹ tó bá ti pé èèyàn tó bá jẹ́ olókìkí èèyàn tó tún jọ tó bá ti pé kí wọ́n ṣe protest yẹn pé wàhálà, pé kọ́ máa ṣe o, wàhálà ní o, kìíní kan.
Bàbá ẹjọ́ gbéṣẹ́
Sọlọ́run ló sọ kìíní yẹn, sọlọ́run ló sọ kìíní yẹn lóòótọ́.
Ó náà
Ẹ sọlọ́run ló sọ kìíní yẹn lóòótọ́.
Format ni.
Kódà
Ṣebí ó ní pásítọ̀ kan tó máa ń gbé wá sí show ẹ̀. Ṣé ẹ jọ ṣe ní pẹ́sì?
Wọ́n máa dá ewèrè yẹn lóhùn yẹn wá tí wọ́n á ṣépè.
Ẹ jẹ́
Mo rí tó wọ sígẹ́ẹ̀tì rẹ́ẹ̀dì wèrè kan.
Ẹ gbọ́ mi. Sẹ́rí owó burú gan. Owó.
Ẹ who petition ẹ Fọlá kan?
Ẹ tó bá ní àbójú kò lórí owó, ó máa kó sí many things. Ibi tí múra ẹ tó ti mistake tẹ kọ́kọ́ wá, tó ti mo ti study ẹ pé ó ti jẹ́ kí
Ọ̀rẹ́ àgbẹ̀ ọwọ́ ní sùn ní ọ̀rẹ́ gbogbo tó.
Báwo?
No, owó ni kọ́kọ́.
Ẹnìkan sùn náà, ẹnìkan sùn náà.
Ọmọ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ló.
Oh, okay.
Ah, tọmọ bá sùn náà, bàbá náà máa sùn náà nìyẹn.
Ó ti ṣeré pa.
Snoring no be sin, abeg.
Ah, ọmọ
Ó mi pẹ́ èèyàn enjoy orin yẹn nìyẹn.
Ó ti ṣeré pa ṣeré pa wá, ó wá wó kalẹ̀ sẹ́gbẹ̀ẹ́ mi.
Ẹ gbọ́, ẹ bá ẹ avoid láti ṣàlàyé, ẹ continue báwo ni.
So n tó ṣẹlẹ̀ ni pé ẹ gbogbo yẹn notice kankan sẹ́rí ìjọ tó ti tí ò retí, ìjọ tó ti rí lórí Just for Mohbad tó ti wọlé, ti gbà ẹ ló ti ní mo ti gbé mistake ti wà. Tẹ bá rántí ìgbà tó lọ ṣe orin nígbà kan tí láti sẹ́ni kó lọ sí studio ẹ̀ tó lọ ṣe bóyá track kan bí tó lọ kọrin yẹn tí láti ẹ wá gbé wá sí.
Orí wo nìyẹn ṣẹ́ lè rán wa létí àwa kan?
Àwọn ṣe orin làwọn.
Ṣé kò ṣe ẹ bá mi bẹ̀ wọ́n?
Irọ́ o.
No, àwọn náà kọrin bí orin Christian báyìí.
Ó kọ ibi kí sẹ́wà tó kọ láti sẹ́wà gbé wá sórí platform ẹ̀ pé kó launch, ó fi kó kọrin yẹn kán launch ẹ̀ fún wọ́n dá over ₦1 million fún jọ yẹn.
Wow, ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún Láti Snare.
Owó ní kókó máa rántí pẹ̀lú mo sọ.
Ó gbà over ₦1 million.
Owó ní kókó lè rántí o. Èèyàn
Ó máa rántí ṣé àti gbáyé èyí tí ò retí tí ò tó kàn owó tó gbà báyìí gbà ní nífẹ̀ẹ́ ló jẹ́ kífẹ́ owó wà nínú àgbáyé.
Ok, Ó ti yé mi, ó ti yé mi.
Àgbáyé ni.
Ó ti yé mi.
Òun ló fà á sẹ́yìn kankan wà tó ṣe jẹ́ pé professor yìí tó yẹ pé lẹ́yìn ìgbà tó fẹ́ ẹ mú sọ̀rọ̀ kan jọ yẹn mọ̀ mí nǹkan fẹ́ tó pé mo like woman yẹn gan lóye kí n sọ fún pé kó má argue anything, pé ó mọ nǹkan tó gbé dání. You kọ́ in tó gbé wá sí mi pé ìyàwó pastor ni ẹ, kò dẹ̀ mọ́ tó gbé dání. Platform yẹn o máa fi ń preach gbà wọ́n fi ń pray gbà tó ti sọ báwọn ẹgbẹ́.
Ọjọ́ kan lọ ṣe mistake, ó lọ ta sí African TV.
So ìgbà mo ti rò pé.
Mr. Kunle, Mr. Kunle, ẹ wà observant, ẹ wà observant. Ṣé àwa kan àwa ń bìbà tó yẹ pé a máa observe nǹkan. Ẹ gbàgbé nǹkan tẹ̀ ń sọ yẹn. See, sincerity in life yìí tó yẹ ó dáa gan, and àwọn èèyàn mọ̀ pé stage ní life ẹ. Ọ̀rọ̀ owó yìí, owó máa tán èèyàn ló máa kù, you get? Bá ṣe pàdé ara wa ní J4M yìí, one way or the other, àwọn èèyàn kan observe ara wọn, wọ́n size ara wọn up, wọ́n ń gba àṣẹ ni mo lè bá ṣe ṣẹ́ ni mo lè gba. Ẹ má rò pé bá ṣe wà as community yìí ń pé ọmọ èèyàn ò tí ì gbàyàn tí kò ṣe one, tí kò ṣe 10 million, tí kò ṣe 20 million, bá ṣe ń wo ra wa yìí, you understand? Ẹ má dẹ̀rù pé àwọn èèyàn ò tí ì ṣe nǹkan collaboration. Sí ìgbà tí èmi ò mọ̀ ọ́ tẹ̀yìn sọ yìí o, ìgbà tó ti ń rán woman yẹn tí èèyàn kan máa rán èèyàn márùn-ún kówó fún kó máa lọ sí kí ló ti ń pè ó, inquest. Ìgbà yẹn ló ti feel pé owó yẹn ń pé people are stupid, you get? Because issue ṣẹlẹ̀ láàrin òun pẹ̀lú host kan gbà kan. I don't want to mention that host. What she did was very wrong. And the other side, because that one had a bigger platform, wọ́n bully host yẹn gbà yẹn. Èèyàn kówó fún ẹ níbi kò lọ ṣe inquest, o platform yẹn ló wà, you understand? Níbi kò wá jábọ̀ fóun, ó dẹ̀ lọ other platform, platform ó wá lọ síbẹ̀ yẹn, ó dá lóhùn òṣè ẹni. So there are so many things that some people usually watch. Ẹ get what tí mò ń sọ? So life yìí, ẹ jẹ́ a máa ṣe dáadáa. Kò tí ì gbogbo nǹkan tá à ń ṣe yìí, ẹ a sì lè túbá. Èmi ò kò sẹ́yìn tó kàn pẹ̀lú J4M pé mo ń tọ́ra mi pé mo fẹ́ lọ jà fún yàn kan or anything mọ́, because some of us have tried our best. Àwa kan ẹ orí J4M láti high blood pressure, bá a ṣe ń dé láti ibi iṣẹ́ làwọn àwọn pé bàbá fẹ́ sọ̀rọ̀ ní 4 o'clock, àní sùn, àní ṣe kinní, you get? But gbogbo gbà yẹn, gbogbo yẹn, Ọlọ́run ti yọ kúrò life tẹ̀mí, you understand? Kò dẹ̀ sẹ́ni tó lè question authority mi àbí anything in my life. Tó bá ti ń ṣọ̀gá mi, tó ti ń ṣọlọ́run mi, tó ti ń ṣe ẹni tó senior mi directly, maybe family mi gan, ó máa le kó tó question mi, you get? Ọmọ, ẹ jẹ́ ká kàn ṣe ń pé mutual understanding nígbà mi, you get? People are watching you and owó yẹn lè máa wá ń sìn fún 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 fún. At the end of the day, kí ló fẹ́ ṣe? Àwọn òyìnbó náà ló sọ pé kò sí nǹkan tí ó máa, kò sí nǹkan tí àwọn èèyàn máa fi remember you in this life aside from the good things that you've done. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan dáadáa. Gbogbo ń pé a fi ń pé because àwọn èèyàn sympathize because of this case, ń pé a lè lo opportunity yẹn láti maximize opportunity ààrẹ láti máa tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn àwọn gbowó lọ́wọ́ àwọn èèyàn in a cunning manner, kò lè lọ́ọ̀bì kankan. Ẹlòmíì gan tí ẹgbẹ́ ẹ̀ ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, ó lè jẹ́ multi-millionaire tí ẹgbẹ́ ìwọ 1,000 tó fẹ́ tọrọ, o ti fi bá ọ̀rọ̀ 100 million jẹ́ in the future. So people should learn that sometimes ẹ tí ẹ sì tọ́jú, ẹ tí ẹ sì febi para yín náà, sell yourself. Kò yẹ kó kọ́ máa wọ́n inbox, wọ́n fẹ́ gbé yàn kan wá ṣe jẹ́ pọ̀ wọn tó tiẹ̀ wá lówó lọ ń ṣe charity.
Ṣebí charity organization wọn lówó ló ẹ̀kọ́ pé àwọn jọ ń pé owó iṣẹ́ tí mo ti ṣe life yìí o, mo mọ̀ pé I need to give back to the society o. But it is this J4M mo ti ní pé àwọn tó lówó lọ́fẹ́ máa ṣe charity, àwọn tó lówó wọ́n dáwó fún yàn kó fi arrest yàn. Ẹni tó lówó wọ́n dáwó fún kó fi ṣe petition kó fi gbé yàn. Ẹni tó so kí ló ń ṣẹlẹ̀? Irú kíní ìwò gan ni èèyàn tiẹ̀ wá kó rẹ̀ sí yìí tó yẹ pé ìwọ tó lówó tó máa fi jẹun, ò fẹ́ arrest yàn kan lọ tì mọ́lé, o máa wá sí public.
Ẹ ṣì máa ẹ máa gàrà ayé last bẹ́ẹ̀ wá ẹ̀ wo tí wọ́n á sún fóònù gan ẹ̀ nílùú mọ́. Ẹ máa dáwó pa bó ṣe wà ẹ̀ bó ṣe wà ẹ̀.
I don't know, and ẹ̀yin tẹ̀ ń dáwó
Ẹ ṣì máa dáwó pa.
Ẹ̀yin tẹ̀ ń dáwó náà, ẹ̀yin tẹ̀ ń dáwó náà, bóyá kẹ́ wo tí gbogbo family yín bá wà òkè, bóyá kẹ́ wo extended family yín, tẹ́ bá ti ṣe tán, ẹ wo immediate
Tàdí wá ìgbà ọlọ́bẹ̀rẹ̀ sí ni máa pa àwọn ajá yẹn.
Owó ní kókó.
No, after àwẹ̀ ni, after àwẹ̀ la fi sí.
Ẹ jẹ́ àmà wo.
Àwọn àfáà 27 yẹn kọ́nà ti kọ̀ pálẹ̀.
No, ẹ a ti rí ẹyọ kan bẹ̀ tó ó kàn máa dùn mí tí wọ́n bá fi owó lóko sí wàhálà ẹ̀ wà.
Àfáà 27.
Ọlọ́run máa dùn mí o, wàhálà ẹ̀.
Ìjẹ̀bú tó kà I swear to God, ibi báyìí mo ti ń gbọ́ ọlọ́ ọlọ́.
Ó jáde. Wọ́n ní
Ṣo serious ni? O serious?
Mo fọlọ́ ń búra, ibi báyìí mo ti ń gbọ́ ẹnu bíbá nǹkan mo ti kọ́kọ́ gbọ́ bíbá.
Àtọ́ àìpé mi ní tó àìpé mi ní ẹni tó àìpé mi ní ẹni ní lọ platform ọmọ.
Àwọn wo nìyẹn?
Mo ní lọ platform ọmọ tó àìpé mi ní ẹ o.
Àwọn wo?
Ọmọ jọlá ni mo ní débẹ̀ mọ́ ni.
Ìyá ìjọba gangan ló sọ.
Òun ló Yomi gangan ló sọ náà kí Yomi ló kọ́ ṣe láì tó sọ.
Ìjẹ̀bú ẹ̀dẹ́ náà ṣé lórí platform yẹn, àmọ́ ti débẹ̀ tipẹ́ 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 tipẹ́.
Orí platform ìyá ìjọba bóyá last week náà ni.
Ọbẹ̀ gba
Kò tí lè ju bí.
Mo ti débẹ̀ tipẹ́.
Bíbà, hold on, nǹkan tó ṣẹlẹ̀, WhatsApp group wọn pọ̀, wọ́n WhatsApp group elépè wà, WhatsApp group ibi tó wá tí disseminate information wà, WhatsApp group pé àwọn tó yẹ pé wọ́n ń gba owó nìkan ló wà. So owó ní kókó sì tó bá fẹ́ lọ búyàn, àwọn owó ní kókó WhatsApp group yẹn owó ní kókó.
Ìjẹ̀bú, à ń pọ̀rọ̀ yìí lọ́wọ́ olówó ẹ̀wọ̀n ńlá lónìí.
No, màá ṣeré.
Màá ṣe é fún ìjìnlẹ̀ o.
Ṣé o rí?
Ẹ̀jẹ̀ lẹ́yìn wà nú àwẹ̀ ọlọ́ọ̀bà mi gbọ́ mi ò sí ní group, ọlọ́ọ̀ mi ò báyà sí ní group.
Ló ṣẹlẹ̀? Ẹ sọ bóyá ṣẹlẹ̀.
Tó bá rí yàn lórí TikTok yìí, tó bá rọ̀ tó change orúkọ wọn sí ajá 27, ajá 7, ó ti mọ̀ pé ah.
Ẹ kí ló kó wá sọ̀rọ̀ àjà wa?
Ó ní pé ó ní nǹkan tó ṣẹlẹ̀ nílé jẹ́ ṣàlàyé fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ nílé.
Ẹ máa gbọ́.
Mr. Kunle, nǹkan tó ṣẹlẹ̀ nílé.
Ìjìnlẹ̀ èmi àlá Seriously, mi ò báyọ̀ ṣe group.
Ẹ Yomi ṣe láì.
Owó ni kókó dákẹ́dá.
Owó ní owó jóná.
Kókó dúró lọ́nà,
Yomi ṣe láìpẹ́ ṣó ti yẹ yín. So ó dà pé ó wá ń sọ pé ibi tọ́rọ̀ bóyá sọ̀rọ̀ ìdè, ó wá ní ibi tọ́rọ̀ case yìí lọ gan sef. A máa wo ibi tó bá lè dé, a máa nídìí pásítọ̀ 27, àfáà 27, babaláwo 27. A máa tún pa, a máa gbé oògùn gidi ni, kò ń ṣoògùn TikTok, ó ní kò ń ṣoògùn TikTok o, oògùn gidi. A máa gbé ajá yẹn síbẹ̀ tẹ́gbẹ́ gbogbo àwọn tó mọ̀ ń pa ọ̀rọ̀ Mohbad tó pa àtọ̀rọ̀ tó ń bo justice ẹ̀, oògùn yẹn lọ pa oògùn ọ̀dà.
Ìjẹ̀bú.
So nǹkan tó nídìí ẹ̀.
Explain tí bí ajá yẹn ṣe jẹ́ 27 àtàwọn pásítọ̀ 27 yẹn, explain.
No, oògùn tẹ̀mí mọ́ ajá yẹn kan lògùn máa ń gbà gbà tó dẹ̀ dó ní 27 yìí, oògùn máa ṣókì wọ́n fẹ́ ṣókì.
Ẹ torí ẹ tó kú yẹn pé 27 years old ló pé gbà tó kú.
Ẹ o.
Ẹ ó ní pé ọmọ 27 years ní ìgbà tó kú, yes, tó máa fi pásítọ̀ 27.
Torí ẹ̀ lẹ ṣe máa wá pásítọ̀ twenty seven babaláwo 27, àfà 27.
Àwa ṣe 27.
Another format àfẹ́ lù wọlé nìyẹn.
Nǹkan tó mọ wá sọ fún ẹ. Yomi gangan announce o, ó ní ìyá ìjọba ẹ̀ announce.
Irọ́, irọ́, Yomi announce orí ni Yomi fúnra announce.
Òun fúnra ẹ sọ, wọ́n explain yẹn.
Òun fún ẹ sọ, ó ṣe láìpẹ́ tó sọnà.
Àtẹnà ńlá làwọn bíbámu yìí náà ọlọ́sàn.
Ṣẹ́rí ìyá Jọlá yẹn. Ìyá Jọlá.
Ẹ má bínú, ẹjọ́. Olúwìs bíbà Olúwìs, kí ló ti ń pè Ìjẹ̀bú? Ṣé you still dey there?
Ẹ àti ìdè àti ìdè.
Adé, adé, adé.
Mo kàn máa mute, mo ẹ lè má máa gbọ́ kí n pàtẹ́wọ́ mọ́, mo fẹ́ sùn jàre. So ẹ máa pa tap náà.
Kò sí wàhálà.
Mi ò já yín bọ́n sí i o, inú yóò dùn báyìí.
Ọ̀gá gbọ́ sówó ẹ.
Ó dà pé ó serious wálé ni o wá ṣeré.
Ọ̀fẹ́ fi wá ṣe so bí àbí.
So Rakunle, kí lẹ rí sí gbogbo, ṣé ẹ wá wò pé kíní ẹ̀ ò ní jẹ́ ká gba justice láì?
Tẹ́lí ndé ìyá ọjọ́ láti kó sá sọ̀rọ̀ àǹtẹ̀.
Àbí wọ́n lọ ti competition fún Mọ́njọ́lá láti Alágbọ̀n o.
Ẹ wà
Òun ti kọ bóyá máa ṣe. Ó ní sùúrù yẹn.
Ẹbí ló ẹ tó bá mọ.
Wọ́n ní kó report lọ́la.
Ẹ tó bá mi sí jẹ yóò máa pín inú ojú ẹ̀ yóò náà.
Mr. Kunle, ẹ̀gbọ́n nǹkan tó sọ lánàá, ó ní Supreme yẹn á kọ̀ ṣe $300, ó máa fi wọ́n mi lẹ́wọ̀n bóyá ajá pa.
Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ.
Ta ló petition?
Àti ẹgbẹ́ tó petition yà ń jọ, ó ní àwọn pípìlì yẹn ya wèrè o. Wọ́n lè ṣe $400 lọ́ máa fi gba yín, $400 lọ́ máa fi gba yín, èjì ọlọ́pàá fẹ́ẹ́ lù ẹ̀ pa.
Òótọ́ ni náà.
Ó ní jáde.
Òótọ́ ni náà.
Ó lè má tó $400 gọ́sẹ̀. Àìlú ọlọ́pàá lè yá fẹ́ gbà.
Mo pa àwé kan fún jọ yẹn bọ̀tọ́ apẹ́ tó gbọ́n torí ẹ̀ láròjinlẹ̀ ni ó yẹ kò yẹ kó mọ báwọn dá sọ̀rọ̀ kí ni mo yẹ kó kàn bó àdúrà pàrọ̀tà pé kó tẹ̀ gbé nǹkan lórí mọ́ bọ́ tó fẹ́ jẹ bóyá torí star àbí flower tán fún káàkiri ni ò jẹ́ kó gbọ́n. Mo ní báwo ló ṣe máa fi oní pásítọ̀ lọ́kọ ẹ ní church, àṣìyàwó pásítọ̀ ògórí ọ̀tà, ó fẹ́ bá crowd, ó fẹ́ bá àwọn church member sọ̀rọ̀, àwọn wà bẹ́ẹ̀, wọ́n wá rí ẹ pé àwọn yẹn wọ́n àwọn yẹn tó fẹ́ bá sọ̀rọ̀ yẹn tó fẹ́ mọ preach ọ̀rọ̀ Ọlọ́run fún abiyàn kan, wọ́n á rí i pé ṣé wọ́n tó parí bó ṣe ń ṣe balabala lórí títọ́ káàkiri, ojú rẹ̀ kàn fi trust nǹkan tó bá sọ fún wọn, ojú rẹ̀ kàn fi wọ́n pé sáwọn àrí àṣẹ pé ètò gbéra ní òótọ́ ni àbí.
Mr. Kunle, ẹ wò, ìyẹn sì dá, ìyẹn sì wà ókè.
Àṣìyàwó pásítọ̀ tó pé àwọn sọ̀rọ̀ kọ́kọ́ pọ̀ kan, ìwọ gan kọ́ ló sọ pé pẹ̀lú mi ló sọ lórí platform kan pé ajá 27 máa bọ́ sóògùn kéde kankan náà tó wá fẹ́ sọ tó bá gbọ́ pé church member yìí tó ń preach lèmi sọ nísìnyí, òmí sọ pé sẹ́yìn pé kẹ́sì kan báyẹ̀ o, kò mọ̀ pé o ò ní preach lórí church, lórí ọ̀tá ọkọ ẹ pé kò support kan báyẹn as a church Christianity tó gbé dání. Kí ló fẹ́ ojú òun fẹ́ káwọn church member tó jẹ́ àwọn ọmọ ìjọ àbáwọn òbí wọn àbáwọn ọmọ wọn tó bá wá church ọkọ ẹ? You are bringing your husband down.
Mr. Kunle, màmá yóò ní ṣọ́ọ̀ṣì, èyí kọ́ lẹ́wọ̀n kọ́ ní ṣọ́ọ̀ṣì.
Mr. Kunle, ìyẹn sì wà òkè. Kí lẹ wá rí sí? Kí lẹ rí sí pásítọ̀ tó gbé wá pa máa ṣépè
Ìyàwó pásítọ̀ ló tó wá fi pa ọ́ lórí platform tó kàn wá fi pa ọ́ bí.
But ìyẹn wà òkè ṣe. Kí lẹ wá rí sí èyí tó pe rẹ̀ pásítọ̀ tí ẹ wá ń ṣépè, tó wá ń fi value ṣépè fún yàn tó pé ṣùgbọ́n náà ló gbé pásítọ̀ ní ẹ ló gbé máa yẹn wá tí ẹ náà pásítọ̀ tó wá bẹ̀rẹ̀ sí ṣépè fún
Ẹ gbọ́ mi, kí ni kan
E get like two sheik, one pastor.
Nǹkan kan ẹ máa gbọ́ mistake gbogbo a máa sọ.
Ìkan náà.
Ẹsẹ̀ wọn láfi dá wọn lẹ́jọ́. Ìwà rẹ̀ ní ìsìn ẹ tó ń pè rẹ̀ pásítọ̀, ẹ náà ti pé kì í ṣe pásítọ̀, ó kàn pè rẹ̀ pásítọ̀ ni. Ẹni mo lè pè é nìkan tó wù kó lè ẹni mo lè ní kí n sọ pé mi náà kì í ní pásítọ̀ ni mi, bọ̀ ìwà mi, ìsọ̀rọ̀ mi lè má fi wé sí pásítọ̀ lẹ́ni tó tọ́ àbí kíní ni. Sọ ẹni mo lè pè é nìkan tó wù báyìí bàbá Mohbad náà tó kọ́ máa wá ebi àwa popular pè ní pásítọ̀, ọ̀gá akọrin ní church ni kò pè é pásítọ̀, àwa la fún ní pé pásítọ̀ ni. Ó náà dẹ̀ gbà, ó dẹ̀ ń jẹ bẹ́ẹ̀ bọ̀ só wù wá pásítọ̀ fún wa àfi kó mọ̀ sí pé so ìkàkú lè pè é nǹkan tó bá wù. Ó mo sọ fún pé ìyá àjọ náà tó pé ìyàwó pásítọ̀ ló lè jẹ́ pé tó wá sọ fún wa, ó lè mọ̀ jẹ́ ìyàwó pásítọ̀ tó tọ́ bọ̀ tó pé nǹkan tó pè fún wa gangan ló yẹ ká gbà bẹ́ẹ̀ pé ìyàwó pásítọ̀ ni. Òun náà làdẹ̀ fi ń tọ́ọ̀kì sí àfífojú yẹ̀ wò. Ẹ wà báyà gbégbé nísìn torí pópó rẹ̀ pásítọ̀, ó sọ pé pásítọ̀ ló la fi ń drag ẹ̀ nǹkan tó ṣe ò dáa. Normal gbogbo nǹkan tó ṣe ẹ human being gbogbo àlá lè ṣe tá pé kìkì pásítọ̀, gbogbo àlá lè ṣe nǹkan tó ṣe ẹ. Mo lè gbá yẹn kí gbó lọ́wọ́ ẹ, mo lè gbóbìnrin lóbìnrin ṣòwò sí kí n lọ gbogbo nǹkan tó ṣe ẹ normal human being lè ṣe bọ́ tó pópó ẹ ní pásítọ̀, orúkọ pásítọ̀ ó ti fi ba ó kọ́ dẹ̀ nǹkan tó ṣe tápẹ́ ṣe pásítọ̀ pé normal person ni nǹkan tó ṣe kò tó máa gbé ẹkú dún ọmọ 23 years òfún yẹn lóyún, ẹlòmíì wà lé ọkọ tó ọkọ ẹ fún yẹn lóyún, ọkọ ẹ lọ fẹ́ ọkọ ẹ fẹ́ lómi lóyún, ẹlòmíì ó fún yẹn ó fọmọdọ̀ ìyàwó ẹ lóyún kìíní kan. Many things ẹ ló máa ń bi tó bá kì í ṣe pásítọ̀ bọ́ tó kó ti gbórúkọ ẹ dáríta sí pásítọ̀ lùkójú ẹ lọ fi pé àwọn tó àwọn ìyá arúgbó tó ń kúnlẹ̀ tán kí ẹ wọn kúnlẹ̀ fún èjì wọn kúnlẹ̀ àti pásítọ̀ náà kúnlẹ̀ fún pásítọ̀ tó gbé dání ẹ̀ tán wù àti pásítọ̀ náà kúnlẹ̀ fún náà pé daddy wa, daddy wa. Òtọ́ ẹlòmíì ọmọ àbígbẹ̀yìn ọmọ ẹlòmíì ju gbowó jù lọ, 32 years go to 33 years, ẹlòmíì ọmọ ọmọ ẹ̀ jù lọ, bọ̀ wọ́n kúnlẹ̀ fún pásítọ̀ tó gbé dání ẹ̀ pé orúkọ yẹn náà kúnlẹ̀ fún as pásítọ̀, wọn wo èjì yẹn náà wò mẹ́ lára.
So ló jẹ́ pé gbogbo nǹkan tó ṣe táwọn èèyàn dàgbé pé wọ́n ń kọ́ nǹkan tó ṣe bìkọ́ ojú tán fi wé ni tápẹ́ normal person ní ẹ̀rù ṣe pastor kò bá fàdíyà kò sí tó kàn wá. Normal person nìkan tó gbogbo èèyàn ṣe ni ó tó sọ̀bìn ó gbà fún ẹni èèyàn wọ́n dáwọ́ fẹ́ náwó jẹ, gbogbo èèyàn ṣe everything ó wà lóríṣiríṣi, but ó ti orúkọ yẹ ó ti condemn, ó sọ pé you can name your friend any name, but repercussion orúkọ tó pera ẹ̀yẹ tó bá dé, o gbọ́dọ̀ láti fara gbà, o gbọ́dọ̀ gbà kó gbà mọ́ bẹ́ẹ̀ because you name yourself as pastor. Tó bá nǹkan tó ń ṣe tí ò jọ mọ́ nǹkan pastor, tó bá bú ẹ ìdí ní mọ̀ pé pastor ló pe ẹ, kò yẹ kó bínú, wàá fara gbà ni. Ó ní gbogbo sọ pé ìyàjọ́ àgbẹ̀ mo lè gbìyànjú pé àsìyàwó pastor kò lè bínú sí because nǹkan tó ń ṣe kò jọ mọ́ nǹkan tí ìyàwó pastor yẹ kó ṣe. Tábó normal person ẹ kò sí nǹkan tó ṣe lẹ lẹ́ẹ̀kan tó pé àmọ́ sí mẹ́rin nǹkan tó ṣe ó dání. Tó gbogbo
Bọ̀dá Kúnlé, wọ́n máa block yín o. Wọ́n máa ṣá yín blocking o.
Ẹ máa gbọ́ tèmi, gbogbo àwọn tó gbá sọ báwọn tó ní àwọn pásítọ̀ tó kìíní kan yẹn àti jẹ àti mu ni. Ẹ tó bá gáàdì tó bá jáde skul tí ó rí sẹ́sì yóò lọ yóò ọ̀nà ló di pásítọ̀ nínú àwọn tó jẹ́ bàbá bàbá àwọn tó jẹ́ pásítọ̀.
Wọ́n ṣe sọ pé ẹ sọ pé wọ́n máa yẹn lọ́kọ ṣá ṣe sọ.
Nǹkan tẹ́mi náà fẹ́ bí
Ìgbà tí ìyá ẹ̀ ṣe birthday, àárín pásítọ̀ Ìgbà tí ìyá yẹn kú tó ṣe bẹ́ẹ̀rì àárọ̀ pọ̀ ẹ̀.
Àwọn tó jẹ́, ẹ máa gbọ́ mi. Àwọn tó jẹ́ ọ̀gá wọn tó jẹ́ jíò.
Ìjẹ̀bú, you notice?
Àwọn tó jẹ́ jíò church gangan, àwọn gan múlẹ̀ fún wa náà táwọn kò jẹ náà. Ebi yẹn
Bóyá bàbá, bóyá ọkọ wọn lọ sí ibẹ̀.
When the mama do birthday, we don't see the husband.
No, nothing. Even the way the woman dey carry this guy for SF, ọmọ bó ṣe ń tẹ̀ gbé ọ̀bọ ìgan, ó ti ju pé ó ní ọkọ ńlẹ̀ lọ wà láì mi ò ní pa.
When the mama we don't see the husband. Because ó gba donation nígbà tí ìyá ẹ̀ ṣe birthday. Ó tún gba donation nígbà tí ìyá ẹ̀ ṣe burial. So a dẹ̀ rí nígbà tó.
Ẹgbọ́n.
Olù, nǹkan tẹ́mi kọ́ rí i pé ó dà pọ̀ kọ́ wọn lọ sí ìpàtí òkú.
No, ọlọ́run, ó funny wàhálà, ó funny because.
Yes, na because báwo ni ìyàwó ẹ̀ máa ń ṣòkú ìyá ẹ̀ ò ní wà mẹ́ tó possible.
Ló wá jẹ́ pé Deeper Life lọ́pọ̀ ẹ̀. Àwọn Deeper Life àbáwọn ajẹ́rìí àbí kí ló wọ́n pè wọ́n yẹ àwọn I love you tí wọ́n náà. Wọ́n lọ àìsókù so ló bá yẹ kó lọ́kọ̀ ẹ̀. Àwọn yóò sókù ẹ̀ pé àwọn ayẹ gbà bó ṣe gbẹ̀sẹ̀.
Ọkọ màmá yẹn ò lè jẹ́ Deeper Life jàre torí ìyá gan.
Tí mo mi ni pé tó bá já àwọn church tó yẹ pé wọn kì í sókù yẹ sí Deeper Life náà dàbí àwọn ajẹ́rìí àwọn kan àti wọn èso.
Màmá ò ṣe yẹn Ọlọ́run jàre.
Ó dà fún
Ẹjí náà ló ti sùn yìí.
Àdúrà mi ti gbà.
Ẹjí náà
Ṣé yẹn Ọlọ́run wọn forúkọ náà bójú níjọ.
Ẹ ọ náà ni mo sọ fún yín náà pé nǹkan tó pè rẹ̀ fún wa ní tó pè rẹ̀ fún wa ní.
Ọlọ́run
Ah, owó ní kókó tiwa tíá.
Ó lè má jẹyàn, ó lè má jẹyàn bọ́ nǹkan tó pè rẹ̀ fún wa ìyàwó
Mr. Kúnlé, ẹjẹ́ ẹjẹ́ bọ́ọ̀sì gbé mi.
Ó wá fi ìpè wa lórí bíi.
Àdúrà gbé mi.
Mọ́ ìpè ìpè.
Ẹjẹ́ bọ́ọ̀sì gbé mi. Ibi tó ti ń sọ àjẹ́.
Ẹ má bọ́ọ̀sì brain mi, brain mi ṣì wà useful. Ẹ bọ́ọ̀sì brain màmá yẹn.
Ìjọ tó ti ń sọ kíní ajá yẹn làwọn àfáà kan ti ń jà sí pé ẹfẹ́ mi náà bíi méjì, èmi náà máa ṣàdúrà o. Lórí platform yẹn ń jẹ́.
Bíbà sọ tó tọ́ má tó bú má fi kún un.
Wà láìtàláì, ṣéèkì yẹn tó máa ń wà yẹn, ó ní ẹfẹ́ mi náà, èmi náà máa ṣàdúrà yẹn mọ́ṣáláṣí mi o, ẹfẹ́ mi náà bíi méjì mo ní.
Àbí o báwo lè máa wá tó ní dá sí.
Sẹ́sẹ̀ lajá ni ìgbà tó rẹ̀ ṣe à sẹ́sẹ̀ ni pé ajá wọn kékeré kan ni.
Ẹ wá lè kí ẹ ẹ ẹ ẹ wò.
Ẹsẹ̀ ẹ̀yẹ kan ẹ̀yẹ ṣe rí àwọn bàtẹ́ pé Muslim yẹn kan máa ń gbé sí anything tí ò mí kò mí anything because Saudi tẹ̀ lọ, wọ́n fajá sọ Saudi tẹ̀ lọ, àwọn security ọlọ́pàá tó sọ.
Ìgbà tí ìṣẹ̀ṣẹ̀ síbẹ̀ ilẹ̀ ń sọ nísìnyí pé ìyàwó pásítọ̀ sọ yìí pé ìyàwó pásítọ̀ ní sọ yìí kò fẹ́ pàjábọ̀.
Èrò mò ń sọ pé ajá kò ní gbọ́ tí wọ́n gbé lórí sọ ti gbé lọ ọ̀nà religion pé ajá Muslim gbọ́dọ̀ máa fọ ajá níbi sọ fi bọ̀ ògúnlẹ̀ mi sọ pé kò dáa pé ajá Muslim ajá náà, Muslim sí ajá náà.
Bọ́dá Kúnlẹ̀, ẹ̀gbọ́n tí mo sọ pé bí Muslim ṣe ajá bí Muslim ṣe ajá kọ́ mo sọ.
Ok.
Ìgbà tó ń sọ̀rọ̀ ajá fi gbọ̀ngàn táwọn èèyàn náà tó ẹ máa fún mi méjì, fún mi mẹ́ta yẹn ló yà mí lẹ́nu mọ́.
Ẹ wà wá gbègbè fún mi fún kíni? Ṣé kò fi sàdúrà àtẹ̀lẹ́ kó náà fi gbòògbò wà fún òun tó yẹ gbà fún náà?
Mr.
Ó lè má jẹ́ kó yẹ fi gbòògbò mọ̀ ló fẹ́ jẹ́ ni.
Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ torí Ọlọ́run, mi ò like kéèyàn máa tara bò life yìí. Nǹkan kan tí mi ò like nìyẹn. Ohun bíbá is either you take that statement that you just said now, is either you take it back. Ṣé tòótọ́ làáfà? Èmi ò like
Kí ni ẹ? No, wọ́n ṣe kó ní kó fóun lájà o.
Ṣé àfà yẹn
Nínú àáfà yẹn sọ pé nínú àáfà àwọn àáfà 27 kọ́ fún àwọn méjì ń bẹ̀ ipá àwọn máa ṣàdúrà àwọn máa ṣí kinní.
Ó lè sọ nà because
Nǹkan tí mo sọ nìyẹn.
Èyí tí mo ń béèrè lọ́wọ́ bíbam nìyẹn.
Hold on, owó ni kókó.
Ó so ti yé mi nísìnyí.
Because
Ó ní kó fún mi slot mi.
Ìgbà tí bíbà mú sọ̀rọ̀ Instead of
Àwọn náà ní slot àwọn àfáà yẹn.
Ajá ni almost everybody gbọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run ẹ.
No, nínú slot àwọn àfáà yẹn làfáà yẹn ní kọ́ fáwọn náà.
Ẹ ṣe jàre fún clear.
Ó náà fẹ́ ṣàdúrà ló.
Ó dà bó ṣe clear, ó dà bó ṣe clear, ó dà.
Ó ti yé wa nísìnyí báyìí.
Mi ò like.
Wọ́n ní pé àfáà, wọ́n ní pé àfáà tó ń bọ ajá.
Àwọn máa lọ sọ pé mo ní àfáà ní kó fẹ́ gbajà ẹjọ́ o.
Àdúrà ló sọ, kì í ṣe pé yóò fẹ́ gbàjà.
No, bó ṣe ọkọ̀ dárúkọ slot mọ́ ọ̀rọ̀ ajá yẹn sọ.
Ẹ bó ṣe sọ ó
People will feel that ajá làbá yẹn fẹ́ gbà. Owó ní kókó náà are you sure? He said
Ẹ tó
Ó dà bó ṣe clear bẹ́ẹ̀, ó dà bó ṣe clear bẹ́ẹ̀.
Owó náà mí nìyẹn, mo fi sọ pé kì í ṣe pé jíjẹ, bóyá ó fẹ́ mọ̀ sí tiẹ̀ ni.
Because mo mọ̀ pé kò sí nǹkan táfà fẹ́ fa ajá ṣe àfi tó bá jẹ́ àfa àwọn sẹ̀lẹ̀bọ̀dà yẹn o.
Ó lè fẹ́ máa sìn náà.
But Mr. Kunle, Mr. Kunle, there is something you've been saying. Eh? Èmi ò mi ò sometimes tí bá wo history wa as a nation or as a tribe, ẹ jẹ́ àsọ Yorùbá for example. Kí ló fún ẹ̀ l'assurance pé ẹ Ògún tẹ̀ ń bọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ Portuguese ló gbé wá sí Nàìjíríà? Tẹ́ ẹ̀ sọ pé ohun ẹ̀sìn àbáláyé.
Portuguese wo ló gbóògùn wá sí kínní kíbọ̀ ṣé nǹkan tó yẹ wá ti ń ṣe kéèyàn àwọn Portuguese tó wá sí ìlú yín ò lè ẹ̀ lè sọ pé òun gbé àdúgbò tí ń ṣe kó.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé
Ẹbí kọ́ ẹbí ní sùúrù, farabalẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ ẹ jẹ́ explain dáadáa. Ẹ mọ̀ pé ìjọ kan gbà tó ń sọ̀rọ̀ history lọ́dọ̀ olórí ẹbí, ẹ mọ̀ pé irú ọ̀wọ́n owó ní kókó yìí, nǹkan tó owó ní kókó believe ní story Lámúrúdù ló owó ní kókó believe.
Ẹbí kọ́ nǹkan tán kọ sínú nǹkan tán kà ní tán kọ́ wọn ní sùn tán kà níwèé ni ó ká kú
So èmi wá fẹ́ kó yé yín pé àwọn set òyìnbó méjì ló wá sí Nàìjíríà. Ẹ bá dẹ̀ wo most of our civilization.
Ẹ mọ́ kó tùfà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ mo gbé tẹ̀ lóye mi.
Mo fẹ́ explain kankan, mo fẹ́ explain kankan tó dáa bá lè yé yín.
Mo fẹ́ fásà kẹ́tà gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ ni ó máa yé yín. Ká mọ̀ go too far. River Niger táwọn sọ pé ó dìkọ̀ fáì fún wa.
Mungo Park.
Ṣé Mungo Park ìgbàgbé débẹ̀, ṣé kò gbódò yẹn bẹ̀?
Nǹkan tẹ̀ Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Lórí odò sórí odò
Mungo Park tẹ́ ẹ̀ ń sọ yìí, tí Mungo Park tó dé, àwọn Mungo Park kan tó dé Nàìjíríà, wọn kan ti wà before then now.
Àní tí mo sọ ni pé wọ́n lò
Wọ́n fẹ́ ẹni sùúrù, ẹjọ́, torí ọlọ́ mo fẹ́ ẹjọ́ ẹ ti ẹ̀ gbà láti gbọ́ mi. Ṣé mo ń pé àwọn Benin artifact tó sọ pé èrè yìí pé civilization wà ẹgbọ́n ṣe yẹn. Ẹ má gbàgbé pé ìgbà táwọn Portuguese wá sí Naija, nǹkan tó ń sọ fún wa ni pé wọ́n kó bronze wá fún wọn Benin. Ẹ from Benin yẹn, bronze yẹn lọ fi kọ́ ẹrú fún wọn. Àwọn kan tí kọ́kọ́ ṣiṣẹ́ ẹrú kọ́ wọn British tó dé. And do not forget that even that Benin Kingdom, ẹ àwọn Benin ló wá tẹ Èkó dó. Ṣé mọ̀ ṣá, àwọn Lagos Island and co, àwọn Àwórì náà dẹ̀ wà. So if you look at some of these things, how are you so sure pé ẹlẹ́dẹ̀ tẹ fi ń bọ̀gùn? Because wọ́n domesticate ẹlẹ́dẹ̀ ni. Ṣó yé yín? Àwọn gbogbo nǹkan yẹn, èrò àgbàdo, gbogbo nǹkan tí ẹ̀kọ́ tẹ̀ ń ṣe, ẹ má gbàgbé pé àwọn òyìnbó ló kó àgbàdo wá sí Naija, cassava gan. So how are you so sure pé ẹ̀sìn kan tẹ̀yìn ń sọ yìí kò ń ṣe pé àwọn people yẹn náà lọ introduce ẹ̀ nígbà yẹn, tó yẹ pé àwọn British wá dé, wọ́n wá change ẹ̀sìn Christian?
Ọ̀rọ̀ tó ẹ̀ sọ olórí kò sí nǹkan tó kò ní ìtumọ̀ rárá, kò ní ìtumọ̀. Before káwọn Portuguese kó tó discover ilẹ̀ Yorùbá, sí ilẹ̀ Yorùbá tí kò ti wà kán tó wá pé wọ́n wá sí ìlú wa ni.
Mi ò sọ pé ilẹ̀ Yorùbá.
Ẹ wọ́n ti láti ń bọ̀ nǹkan wọn àtọ̀lẹ́ kan tó di pé wá.
Báwo lẹ́yìn ṣe mọ̀ pé
Ẹgbọ́ mi, mo wá, ẹgbọ́ mi, mo wá, ẹgbọ́ mi, ẹgbọ́ mi, ẹjẹ fún lálàyé kan. Mo wá kí n lè yín, mo wá gbé, mo ń bọ̀ lọ́nà, mo gbé àmàlà, mo ra àmàlà lọ́nà àbí ọ̀kan, mo wá kí n lè yín, mo wá jàmàlà, àjọ wá jàmàlà yẹn, kí wọ́n sọ pé àmàlà tẹ́ pé iná máa rò lè yẹn máa jẹ, kí wọ́n pé èmi mo jẹ́ kẹ́ máa jàmàlà, èmi mo jẹ́ kẹ́ máa pamọ́ làwà tán jẹ, tó pé mo jẹ́ pẹ̀lú ẹ̀, ó wá tí mi pé wọ́n ló kọ́ mi pé máa jàmàlà tí mo ti ń jẹ tẹ́lẹ̀ tí mo ṣe ìtúndílé mi tó wá kí mi. Common sense náà òkú ọtí ìyọmọ òkè pọ́tù tẹ́yìn wá gbé yẹn sẹ́yìn kan bọ̀gùn àbí tó bá yẹ kó pọ́tù ló gbé ògùn wá, èdè ṣé èdè tá à ń lò tá a fi ń bọ ògùn náà fi ń bọ ògùn.
Ògùn báwo? Ṣé ti gbàgbé pé ìgbà tí civilization dé, ẹ irú àwọn Greek yẹn, àwọn Egyptian, ẹ àwọn mummy and co tó ṣe yẹn, ẹ àwọn tó ń bòrìṣà wà, and Africa ní civilization ní
Gbogbo òyìnbó, gbogbo nǹkan tán bá lọ́dọ̀ wa, àwọn ẹrú tán kó lọ, ẹ màá fi náà ok nísìnyí, màá fi lára yìí kan ní tó máa yé yín dáadáa nísìnyí. This business history ṣe bẹ̀rẹ̀ nìyí, religion tó dé àtọ̀ rárá.
Ẹ má bínú, mo fẹ́ kí ẹ̀gbọ́n mi kan. Ẹ má sọ̀rọ̀ lọ.
Kí religion tó dé, àti Christian àti Muslim kó tó dé àtìlẹ̀ Áfíríkà, pàápàá sílẹ̀ Yorùbá, kó tó dé rárá, láti ní nǹkan tá à ń ṣe, láti ní bá a ṣe ń ṣe Ọlọ́run. Àwọn kan náà kọ́ apá máa pe Olódùmarè, àwọn kan náà kọ́ èdè wa ní Olódùmarè, Ọlọ́run ẹni tó ń gbé ọ̀run. Àwa ti ń pe èdè yẹn òye gbogbo ẹ bá gbogbo òkè ní ọmọ ẹgbẹ́ dọ̀là nísìn, ó sì wà nù traditional wa, sì wà nínú nǹkan tó fi sọmọ lóko nílẹ̀ Yorùbá dọ̀là, àti Kristian àti Muslim. Kẹ́ máa sọmọ lọ́jọ́ kẹjọ, kò sínú ẹ̀sìn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì.
Irọ́ nìyẹn.
Ẹ gbọ́ mi, òyìnbó tó wá bí wọ́n náà sọmọ lóko sọmọ náà, ẹ farabalẹ̀ náà.
Ẹ ní sùúrù, ẹ̀yin Nígbà tó sọ yẹn is misleading.
Ó yá. Ó yá.
Nínú Yorùbá, ẹ kò sí nǹkan tó ń jẹ́ naming ceremony. Ṣóyè yín? Kò sí nǹkan tó ń.
Ẹ gbọ́ mi náà.
Islam ló ti wá.
Ọgbọ́dọ̀ kó mọ jáde, ibo ló ti wáyé? Ilẹ̀ Yorùbá lónìí yẹn. Ẹ farabalẹ̀ náà.
Ilẹ̀ Yorùbá kọ́, Islam ló ní, kò ń ṣe gbogbo Yorùbá ló ń
Islam kọ́ ló ní. Sáwọn Sáúdí sọmọ lọ́kọ níjọ́ kẹjọ ni. Ó yá, fọmọ Muslim Sáúdí tó bímọ tó sọmọ jọ kẹjọ.
Súnà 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 ọmọ.
Jọ́kì ló náà sọmọ lóko náà, ẹ̀ ń tẹ́ máa bẹ̀rẹ̀ lọ́wọ́ ni pé jọ́kì ló náà sọmọ lóko.
Ẹ yọ yá wà gbọ́ wá bí no bí Mùsùlùmí, torí mo láwọn Mùsùlùmí tó jẹ́ ìsìn àdáda nílùú yìí, tó jẹ́ àwọn gbogbo tó sọ wọ́n sọmọ ló mọ jọ́ kẹjọ.
Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ̀ ń sọ.
Ẹ farabalẹ̀, ẹ yá wá bí Google.
Kò sí nǹkan tó ń jẹ́, ẹ wò, naming ceremony tí Yorùbá ń ṣe, ara Islam
ló sọ ní sọ ẹja ìkómọjáde ní Yorùbá pè. Kò sí ọ̀dọ́ jẹ́ sẹ́mi ìkómọjáde, ìkó ọmọ jáde là ń pè.
Muslim kìíní ni, kò ń ṣe Yorùbá.
Muslim kọ́ sẹ́, Muslim kọ́ ló ń ṣe. Àwa ní ok, ibo ni Muslim, ibo ni àwọn oyún àwọn rí ìrèké àdùn gbogbo ẹ̀ tó fi ṣe kínní sáwọn gbé wá sílẹ̀ Yorùbá nígbà tó sọ wọn lóko ní Saudi?
Ṣé Yorùbá ló ní orí ìrèké ni? Ẹ lọ wo history.
Ṣé Saudi fi ìrèké sọmọ lóko àtàdùn oyin àdùn gbogbo ẹ̀? Ṣé Saudi fi sọmọ lóko ni?
Kí ló fi ń ṣàdùn?
Àní mo bẹ̀, ó yẹ gbé síbẹ̀, ẹ wo kíláàsì náà fẹ́ sọmọ lóko ní Saudi náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ló fi ń ṣàdùn?
Èmi gbọ́fíìsì àdó kò sí ọdún kan pẹ̀lú gbòye. Àní traditional bí Saudi ṣe sọmọ lóko, ẹ tẹ̀ sórí fóònù yẹn bí báwo ni sọmọ lóko.
Mr. Kunle, Mr. Kunle.
Ẹ ti gbé kinní wọnú religion ni mo sọ fún yín. Ibi tí wàhálà ti gbogbo ẹ ti wọ́ wà nìyẹn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ fọkàn balẹ̀, ẹ jọ̀ọ́.
Oh God, man.
Ẹ jẹ́ n ṣàlàyé ọ̀rọ̀ fún yín. Jẹ́rí àwọn nǹkan tí oúnjẹ tá à ń jalè, oúnjẹ tá à ń jẹ lénìí ẹ, most of oúnjẹ tá à ń jẹ.
Ẹ̀mi ò sọ̀rọ̀ oúnjẹ mọ́ nìṣẹ́, àsọ̀rọ̀ oúnjẹ àsọ̀rọ̀.
Ẹ ní sùúrù, mo ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, ẹ ní sùúrù kẹ́gbọ́n mi, ẹ má bínú. Most of oúnjẹ tẹ́ ń jẹ, tẹ́ ń pè ní traditional ẹ̀kọ́ tẹ́ ń jẹ, gbogbo nǹkan tẹ́ ń jẹ yẹn, there was a time tó yẹ pé àwọn kinní yẹn kò sí níbà. Ìgbà táwọn Portuguese yẹn dé, nǹkan tó kó wá tó wá gbìn ní àdúgbò, cassava tẹ́rí yẹn, pákí tí Yorùbá máa sọ pé gàrí Ìjẹ̀bú, gbogbo ìbìrìpò àbí gbogbo oúnjẹ yẹn, ẹ kò ń ṣóúnjẹ wa. Àwọn èèyàn kan wà Yorùbá, àwọn bébí Yorùbá, ó lè jẹ́ tribe tó yẹ pé àwa nugbó sóyè yín, òun ajẹ́ ń tà ajẹ́ kínní. Ìgbà tó wá yá tó yẹ pé àwọn kò ń ṣòyìnbó nìkan, civilization míì wá láti Egypt to Africa, àwọn Northern Africa yẹn, ẹ máa gbọ́ wọn empire, empire, empire. Gbogbo Ọ̀yọ́ empire yẹn, tẹ bá bẹ̀rẹ̀ sí í wò, àwọn òyìnbó gan ló lo divide and rule. Irú àwọn Aláàfin tá à ń wò yìí, ẹ gbogbo àwọn Aláàfin àwọn.
Wọ́n tá à ń jiyàn lórí ìtọ́jú ìtumọ̀, ó yẹ ibi kan kìíní báyìí, báwo ni àwọn Saudi ṣe ń sọmọ lórúkọ?
Súná ló ń ṣe náà, wọ́n lọ ní súná yẹn náà.
We don't need to go too far. Ṣe kìíní kan, báwo ni wọ́n ṣe ń sọmọ lórúkọ? Rẹ̀gbọ́n ẹlòmíì ẹgbẹ́ abroad làwọn gbé àmọ́ kẹta ń sọ. Hospital náà máa fẹ́ lómi ọmọ ìjọ tó bí wọ́n máa fọmọ lórúkọ náà, máa sọmọ lórúkọ lójú ẹsẹ̀.
Ẹ wò mí ò bá
Àwọn sọmọ náà mú wọ kí tán mú wọ kí ní tẹ́ ti gbé wọnú religion tó ti da ọgbẹ̀ pọ̀ mọ́ àwọn àṣọ nǹkan tó yí díjì kan tó ń ṣẹlẹ̀ gangan. Ọ̀gá mi pé òkè òyìnbó ló mú gbéyàwó wá sílẹ̀ Yorùbá níyà mi.
Ọmọ sọmọ wa.
Àwọn tí bá ṣe sun ẹkún ìyàwó, bá ṣe sẹkún ìyàwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni tó gbé wá ní ẹ̀dìdì.
Mr. Kunle, ọmọ sọmọ wa bẹ.
Ẹ change topic.
Ẹnjìníà, kí ló ń jẹ àwa Yorùbá ń gbà yẹn?
Ah, oh,
Iyẹ̀pẹ̀ ni, iyẹ̀pẹ̀ la máa ń jẹ.
Bóyá epo àti ṣuṣà.
Yẹpẹ, yẹpẹ, yẹpẹ ni yẹpẹ tí Yorùbá ń jẹ, yẹpẹ ní Yorùbá ń jẹ, yẹpẹ là ń jẹ.
Owó ni kókó ti sá lọ ṣá.
Nǹkan tó fi kọ́ rí kíní yẹn pé Mr. Kunle, kí Islam àti Christianity tó dé ní Yorùbá ti mọ̀ pé Lédùmarè wà, wípé nǹkan tó ń jẹ́ Lédùmarè ti wà. Wọ́n ṣe àwọn ọlọ́ṣẹ̀ sọ fún wa pé
Ṣọ́ wá bọ ṣọ́ ń bọ
Èmi ẹrí ẹ wò mí nísìn, ẹrí tààtú tí gbogbo yẹn ń gba gbogbo yẹn tó ń ya tàtú kàkiri sìn. Àtọ́dún wo ni Yorùbá ti ń kọ́ ọmọ lólà tàti làwọn onílà tí wà tó ń kọlà tó ń fà sí ẹ̀yìn, fà sẹ́sẹ̀, fà sí gbogbo ẹ̀ káàkiri.
Ìlà yẹn.
Wọ́n tó gbé tàtú dé.
Ìlà yẹn gan, kí ló tó fi ń kọlà?
Ẹ̀yẹ lọ bí ẹ lọ́ máa lọ, ẹ máa bí gọ́gùn.
Báwo lẹ
Torí ọmọ bàbá sọnù ni náà, ẹlòmíì máa fi mọ ọmọ ẹ̀, àbídọ́mọ ẹ̀ mọ̀.
Àsìkò owó ẹrú náà kọ́ ọmọ nílàgbà tán jí wọn kú tán kó wọn tẹ gbé kàkiri wọn kún sọ náà fọmọ nílàgbà ẹ̀ wọ́n kú fún.
Àsìkò kí ni?
Ọ̀yọ́ tó ti bẹ̀rẹ̀ jáde.
Ṣé Yorùbá ló ṣé àwa àsìkò ẹrú? That means ẹ̀gbọ́n nǹkan tẹ̀yìn náà sọ, that means
Mò ń sọ tó Ọ̀yọ́ tí Ọ̀yọ́ ni mò ń sọ o.
Ẹni sùúrù, ẹni sùúrù, that means
Mò ń sọ ti ẹ farabalẹ̀. Ó kà kún sí àbí sọmọ ẹ̀bí kan báyìí tán jí àwọn èèyàn kó pé kí ló ka sàmì wá fẹ́ ìlà ìdílé wa lílé wá fún wọn pé ọmọ àdúgbò báyìí ló ti wá o. Òyìnbó kọ́ ló kọ́ ọmọ kan sọ òyìnbó kọlà fọmọ ni.
Ẹ wá ní sùúrù, ẹ ní sùúrù. That means ìgbà táwọn òyìnbó dé lọ́bẹ̀rẹ̀ sí.
No, àti ń kọlà kó òyìnbó tó dé, mò ń sọ Ọ̀yọ́ tó.
Mi ò sọ pé òyìnbó ló kọ́ wa bó ṣe ń kọlà, don't get me wrong o. Mo ń béèrè lọ́wọ́ yín pé ìgbà tí àwọn òyìnbó, ìgbà tó dé lọ́bẹ̀rẹ̀ sí ń kọlà bí.
Ẹ sọ òyìnbó ń kọlà.
Àti ń kọlà kó òyìnbó tó dé, mò ń sọ tó fà á tó yẹ kó tọ̀yọ́ fi ń kọ tiẹ̀ gbàtẹ́.
Mr. Lásùkọ̀mí, ẹ̀ka sàn.
Ṣẹ̀ka sọ kúlé ògùngùn lé.
Ọkàn ọ̀làsùn òtúridé tó tún wá da ogun bíbí báyìí.
Kọ́ lè dá bíbá yìí.
Lọ́lá sùkọ́.
Wàá dùn submission rẹ̀.
Lọ́lá sùkọ́ mi. Ọgbà gidi lọ́lá sùkọ́ mi.
Ẹ wọ́n pé politics la máa jọ ń wà.
Mr. Kunle, Nǹkan tí mo fẹ́ tà láti
Àjọ máa wà ní politics ni.
Ọgbà gidi lọ́lá sùkọ́ mi. Mo mọ̀ ju mo mọ̀ bí ẹ mo wó ni.
Mr. Kunle, nǹkan tí mo fẹ́ try láti sọ fún yín ni pé èyí tẹ̀yìn náà báyìí pé Ṣàngó, Ọya, wọ́n bọ gbogbo ẹ̀ yẹn, àwọn èèyàn ni wọ́n ṣe mọ̀ ṣá. So there is possibility pé
Èèyàn kọ́ ni Jésù.
Ìkọ̀kọ̀ náà lájọ ń sọ náà.
Ẹ̀ kí wàá ní ìyàtọ̀?
Ẹ wo, ẹjẹ́ àgbàgbé ọ̀rọ̀ yìí.
Ṣé èèyàn kọ́ Jésù, èèyàn kọ́ lánàá bí?
Mo mọ̀ pé nígbà ẹ̀ nígbà.
Mi ò lé gbọ́ ẹ̀gbọ́n ẹnì kò lè wá gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ wá gbé lórí.
Ẹjẹ́ àgbọ́ látẹnu.
Ṣé Jésù ṣèyàn?
Ẹjẹ́ àgbọ́ láti ẹ̀.
Àbí tó gbọ́ sọ fún pé oyún ẹ̀mí mímọ́ ni ẹ mọ́ tẹ́ra yín bẹ̀. Oyún ẹ̀mí mímọ́ kọ oyún ẹ̀yìn tó fún dọ́gì tó fún yẹ dọ́gì tán bí náà ní oyún ẹ̀mí mímọ́.
Ẹ má sọ bẹ́ẹ̀ o.
Níbo ni?
Wọ́n ní Mr. Kunle, mo gbọ́ mi kan gan lánàá, wọ́n ní Jésù gan ń do Mandari, Mary Mandari.
No, Jésù bímọ náà.
Ẹjọ́, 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 mi ò láìkí
Ó wà ní ọ̀dà Bible náà pé Jésù bímọ náà.
Mr. Kunle, Mr. Kunle, ẹjẹ́
Èyí Màríà gan bímọ lé, ó bímọ lé Jésù láwọn àbúrò náà. Wọn kọ́ ọkàn yọ ọgbẹ́ kóònù kínní náà. Ẹ bá lọ ka àwọn rí Ethiopia Bible àì máa gbogbo ẹ̀ bẹ́ẹ̀.
Ibo lẹ́yìn tí rí Ethiopia Bible?
Ethiopia ẹ tẹ̀ sórí kínní gbogbo káwọn rí gbogbo ẹ̀ Ethiopia Bible bẹ nínú.
Ethiopia Bible sì wà live.
Ẹ download ẹ, wà ẹ download ẹ, Ethiopia Bible, Play Apple Store, download ẹ, Ethiopia Bible. Ẹ máa ràn àwọn verse wọn tẹ̀lé bíi verse 8 náà yọ kó tí ò sí ní Bible táwọn à ń kà yìí.
Book of Enoch nǹkan kan.
Ó ju 8 gan lọ, ó ju 8 lọ, àwọn people yẹn ń kà ń jẹta.
Ìtọ́kàn kọ́ fún àtàwọn àǹkà táwọn kan tọ́kàn fi ń tu àjẹ táwọn àtakọ̀ ẹ̀kan tó kínní kan. Ethiopia, the Bible tó sì ṣe ju Ethiopia Bible ní àwọn yẹn torí ẹ̀ yí àwọn yàtọ̀ sí yẹ̀ tí gbogbo àwọn táwọn follow. Àwọn sì wà ní bóyá 2016 kan náà sì wà ní ọdún táwọn ń kà bí 2017, táwọn wà 2026.
Ẹ mọ̀ pé time náà àwọn èèyàn kan ló kàn jókòó pé nǹkan tá a máa fi máa ṣe.
Exactly, tó ti da ogun ẹ̀gbọ́n wa
Even measurement. So nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ní pé some of these things, even bẹ́ẹ̀ ṣe wà ìtẹ́jẹ́ Yorùbá, gbogbo àwọn Jamaica tẹ́ ẹ̀ rí yẹn, ẹ mọ̀ bóyá wọ́n lọ yọ yín láàrin Saudi Arabia tó ń tọ́ ni, bóyá Lámúrúdù pẹ̀lú àwọn kan tẹ́ ẹ̀ jókòó tẹ́ ẹ̀ ń sọ.
Ṣé Saudi tí wo yín pé gbogbo yẹn lọ nísìnyí, kí ló fà á Saudi ò fẹ́ jẹ́ kí ọmọ wọn fẹ́ dúdú? Ṣé wọ́n fẹ́ kí sì tún repeat rẹ̀ padà mọ́ ni? Àwọn wo ló ń gbé Saudi tẹ́lẹ̀? Ibi dúdú ló ń gbé Saudi tẹ́lẹ̀, ìbọn pa wọ́n tán ni Saudi tẹ́lẹ̀ sọ.
Nǹkan tí ẹ máa ní sùúrù, ẹ ṣe ń bọ́ sí point mi.
Àjọ sòtọ́ ilẹ̀ Saudi dúdú làwọn tó ń gbé Saudi tẹ́lẹ̀, wọ́n pa wọ́n tán náà fi gbàgbẹ́ mọ́ wọn. Morocco, Turkey, àwọn ló ń gbé bẹ́ẹ̀, ibi dúdú gbogbo àwọn tó ń gbé bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ ṣe ń bọ́ sí péjì tí péjì.
Ebi pa ogun wọn ni. That's why Saudi dọ̀la wọ́n ti di sọ fáwọn ọmọ wọn ni wọn gbọ́dọ̀ dé, wọn gbọ́dọ̀ fẹ́ dúdú rárá.
Bí wọ́n fẹ́ jẹ́ kíkiní yẹn repeat rẹ̀ padà pé jíìn yẹn padà sínú Saudi mọ́dé pé wọ́n pé.
Ẹ wá béèrè question lọ́wọ́ yìí. Kí ló wá dé wá jẹ́ pé ṣé ẹ mọ̀ bóyá àwọn bàbá bàbá yín Lámúrúdù ni wọ́n tó ń tọ́, bóyá Morocco?
Kì í ṣe bàbá bàbá tiẹ̀. Ọmọ àkẹ́. Èmi ta ló wọ̀ bóyá bàbá bàbá tiẹ̀ ló ta bàbá bàbá tèmi gan sóko ẹrú.
Ṣé mọ̀ bóyá Lámúrúdù ni tòótọ́?
Bóyá bàbá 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 tiẹ̀ gan ló ta bàbá mi sóko ẹrú, bàbá bàbá mi sóko ẹrú.
Bóyá Lámúrúdù láti Syria àti
Ìrọ̀ àwa Ifẹ̀ ló tẹ Ifẹ̀ láyé ìlú Ọlọ́run kọ́kọ́ dá.
Ìbáwọ̀ ní Ifẹ̀.
Gbogbo wọn jáde látọ̀dọ̀ wa ni àwọn kún àwa wà láti bẹ̀ wọ́n wá látọ̀dọ̀ wa náà lọ káàkiri.
Lódùdú abájọba ń fẹ́ ọmọ tó gbódùdú àkọ́ ta ló bódùdú?
Ní Odùduwà story náà kò sí kan Odùduwà story gbogbo ya Odùduwà ẹ̀rọ àwọn tó bá sọ pé Odùduwà láti Mẹ́ka ọmọ ta mọ̀ agboolé wo ló ti wá àwọn tí wọ́n kàn parọ́ sọ̀rọ̀ káàkiri.
Agboolé mẹ̀mú náà ni.
Ẹ bọ́ da wọn lóhùn ló fà á di pé ìyá láti bẹ so oúnjẹ tí wọ́n wá jẹ wọn ọmọ jẹ́ lù wọn.
Agboolé Lábúrú.
Ẹ mọ̀ dá wọn lóhùn, irọ́ náà pa gbogbo yẹn jáde. Wọ́n ti wá ogun wọn ti fẹ́ ti story yẹn tán fún wa fi gbalẹ̀. Wọ́n ti gba gbogbo Saudi tán, gba Tunisia, gba gbogbo ẹ̀ tán sọ di Arab country. Wọ́n ti wá wọn ti fẹ́ ti bọ ilẹ̀ Yorùbá náà tán máa gbà mọ́ wa lọ́wọ́ sọ di kínní.
Ah, no, ẹ gbàgbé, Mr. Kunle, ẹ wo gbogbo àwọn East Africa, ẹ wo gbogbo àwọn Namibia, oh, South Africa, dúdú tó
Ó ti ń ṣẹlẹ̀ UK náà ní sinmi o. Àwọn ibìkan àbí Birmingham ibìkan tẹ́ pé Christian ò lè gbé mú bẹ́ẹ̀ lé wọn bá sọ wọn máa attack yìí. Ìbá tẹ̀ ń sin kan sọ ní pé wọ́n sọ fún àwọn Muslim yẹn, wọ́n sọ pé wọ́n fẹ́ kí UK yọ cross tó wà lára flag wa kan yọ kó pé kò represent, kí kan gbé kan mí sí kan gbé cross kò.
Èyí máa ti ẹ tí wàá ti gbàgbé Nàìjíríà, ẹ ṣe jẹ́ ká jọ.
So tọ́wọ́ bá ti débi kan tó yẹ pé àwọn ti ń pọ̀ bẹ́ẹ̀,